Nǹkan tá à ń sọ nìyẹn. So mo pe Abistoshma mọ́mì, ó yá.
Ẹ ra sà, ẹ ra mà, ẹ kọ̀ọ̀kan, ẹ káalẹ́ mà. Ìsìnkú ẹ̀. Ní tí mo fẹ́ sọ, ó máa ṣe díẹ̀. Ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí, tọ́nà kò bá dé ìgbé Jòsí, ọ̀rọ̀ yóò ní dákẹ́ lórí media.
I had video to upload since morning.
Mo sọ́ọ̀rì láti sọ. Tí Jòsí bá wà bí kò máa gbọ́. Táwọn ọlọ́pàá náà bá dẹ̀ wà bí kò máa gbọ́.
Hello, Kinda.
Jòsí ni source of everything tó ń ṣẹlẹ̀ lórí media yẹn.
Come.
Òun ló rán wọn jáde tó dẹ̀ ń sáré wọlé.
Who wants to order something?
Èmi ò sọ bóyá àwọn kan ló ní kó máa ṣiṣẹ́ tó ń ṣe o, because òun náà òòṣà ti sọ tán.
What are you ordering?
Mi díẹ̀ mo fẹ́ sọ pé òòṣà ti sọ gbogbo nǹkan tó yẹ kí mo sọ.
You bother me to order yourself.
Tó bá pè ẹ́ pé kó wá jalè, tó bá mọ̀ pé ò kì í ṣe olè, ó máa sọ pé ò ṣe ni o, wàá sá síwájú.
How much is
So gbogbo nǹkan tó ń ṣe yẹn, táwọn Yorùbá lè yọjú òun lọ́rùn.
it?
Mo sì ń gbọ́ léde nínú interview kan tó ní pé òru ni mo tẹ̀ ti fẹ́ sín pàápàá. Mi ò kàn sí lóru yẹn ni mo kàn fẹ́ kí lè mọ̀. Kí ló dé tó fẹ́ fi sí lóru? Kí lọmọ yẹn ṣe fún ẹ tó fẹ́ fi sí lóru? Tó bá ṣe pé nǹkan kan wà nídìí ẹ̀. So Jòsí lèmi bílí pé káwọn ọlọ́pàá mú.
When you don't go to and buy it.
Kọ́ ní interrogate ẹ̀ dáadáa.
So I go
Bóyá kọ́ tì í mọ́lé fún 6 months tí case bá ṣe ń lọ.
You go out. Hey.
Ẹ rí pé gbogbo tó wà lórí media máa dákẹ́.
Okay.
Ó máa dákẹ́ because òun ni àti wọ́n jọ ń ṣe meeting under G. Ó mọ Jòsí mọ nǹkan tó ń ṣe dáadáa. Kì í ṣe bóyá àwọn kan ń tì wọ́n ò tí o, wọ́n ò tí Jòsí o.
Hey!
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ṣípìn sí ọ̀rọ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní TikTok tí à advocate, tí à ń sọ̀rọ̀, Ọlọ́run ló ń lo everybody.
162.
Bí ò bá dẹ̀ ní ìdílé gan, kí n jẹ́ kúmólú, kò sẹ́ni tó ní agbára láti fa nǹkan gùn. Bọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara làwa ṣe fi ń sọ̀rọ̀. Bọ̀ tá a bá tún fi ẹ̀mí bá lọ, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fàyọ.
Bẹ́ẹ̀ni.
You understand? Tá a bá ti ara bọ ẹ̀mí, tá a bá fi ẹ̀mí bá lọ, nǹkan tá a fà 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 títí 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 tí nínú ẹ̀ governor ti kú, nínú ẹ̀ Access Bank nìkan ti kú, nínú ẹ̀ John Pope àbí kí ló ń porúkọ ọ̀bọ̀n yẹn, àwọn èèyàn ti kú. Still náà, òkú yẹn ṣe kí ni?
Abeg talk to this boy.
Ó ń bo ìràwọ̀ àwọn tó ń kú yẹn ni.
I no know who write that thing for carton.
Kò jẹ́ kíkú wọn popular. Tó bá ti sọ láàrin 3 days, ó ti tán nìyẹn.
Wetin dey worry them? Na same they no come that country.
Ọ̀rọ̀ Mohbad náà ni wọ́n sì ń sọ lọ.
Eh? If they wan write something, they dey abroad wey pay 200 plus thousand.
Ṣe rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀ẹ̀kan nírú wọn máa ń wá gẹ́gẹ́ bí màláìkà àbẹ́ni tí wọ́n bá tún fẹ́ sọ di àkàndá èèyàn táwọn èèyàn máa máa forúkọ ẹ̀, tán máa máa sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀ẹ̀kan ló máa ń wá.
You dey write am for carton. Na common sense this people no get. Some paper no dey.
Tó dẹ̀ yẹ wá yẹn, a máa sọ
Paper no dey
Eh,
sọ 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 àwọn nǹkan tó lè mú wa máa sọ lọ,
write for.
exactly what I even told him.
òun làwọn nǹkan tó surround gbogbo nǹkan tá à ń drag.
According to him, he said himself even complain. Say, ah, what is this? See, they say, now when you don't pay the money, you can't give am receipt.
Tó bá yẹ pé pásítọ̀ ni bàbá lóòótọ́, ẹni tó deep tó ń ṣiṣẹ́ yẹn lóòótọ́ ni, kò tiẹ̀ ní bá kankan nínú àwọn family ẹ̀ jà mọ́ rárá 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 rárá, ti tọwọ́ wọn bá aṣọ pé kí ló ṣẹlẹ̀, kí ló ń ṣe mí.
Like, just leave him. That country, eh, not be am at all.
Tó bá rí nǹkan tó wà wájú, kò ní já wọn ní anything, wọn ò ní sọ nǹkan kan bọ̀.
Ṣe ti rí bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ mọ̀ bí ọwọ́ èèyàn ò bá ti mọ́ nínú nǹkan, mo lè sọ bẹ́ẹ̀, mo dẹ̀ lè fi gbogbo ẹnu sọ, kò sí ẹni tí a lè sọ pé ọwọ́ ẹ̀ mọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn until tí Ọlọ́run bá fẹ́ fa nǹkan tó fẹ́ fàyọ. Èmi mọ̀ pé a lè máa fa nǹkan lọ báyìí. Ọlọ́run ò kí ń wá ènìyàn o, èèyàn ló máa ń wá ènìyàn. Ọlọ́run ò wá ẹni wa. Gbogbo nǹkan tá à ń fà, ó ní nǹkan tó fẹ́ fàyọ ń bẹ̀. Nínú fífa ẹ̀yẹn náà, àwa ara wa a ti bára wa jà, a ti
Bẹ́ẹ̀ni.
Na to do payment, no?
bully ara wa, a ti ṣoríṣiríṣi nínú gbogbo fífà tá à ń fà kí kíní yẹn kó lè long. Ẹ máa wò ó pé tó bá tún yá, wọn á tún gbé nǹkan míì jáde. Ìyẹn la tún máa fà again bóyá fún bíi 3 weeks. Tó bá tún ti ń dá ẹ̀dá, àwọn nǹkan míì tún máa wá títí tọ́lọ́run fi máa sọ pé ó yá. DSP àbí deputy, okay, DIG, sorry, wọ́n sọ nǹkan kan. Ó kọ́ ẹ pé gbogbo nǹkan tó sọ ní ibẹ̀ yẹn, wọ́n ti wọ́n ọ̀pọ̀lọpọ̀ pé kán má lọ sọ́ńtà. Ọmọ yín ń béèrè lẹ́ẹ̀kan pé ṣé bàbá tún jáde wá ṣe interview àbí wọ́n wá sọ̀rọ̀ against family wọn, torí warning tí wọ́n wọ̀nú wọn, preaching tí wọ́n preach fún wọn, Ó tó kí wọ́n jáde, kí wọ́n pe gbogbo àwọn èèyàn wọn pé ẹ wá o, lóòótọ́ àti ń wá justice, ẹ jẹ́ ká fa kínní ìléjọba lọ́wọ́, a máa rí justice lọ́wọ́. Ìtọ́ bá ní àwọn máa ti bàbá mọ́lé àbí kinní kan, wọn ò lè ti bàbá mọ́lé o. Ẹ má jẹun parọ́ tán yìí. Tẹ bá déwájú wọn pẹ̀lú ọlọ́pàá abẹ́ anything, wọ́n kàn blame wọ́n, blame wọn, sọ̀rọ̀ sí wọn pé irú nǹkan báyìí, Tinubu ò ní bá yín settle family yín, Sanwó-Olú ò ní bá yín settle, ẹ̀yin náà lẹ máa pe family yẹn mọ̀ láti máa pẹ̀tù sí wọn nú, because àwọn yẹn sì ń rí gẹ́gẹ́ bíi pé àwọn tó sọmọ nù, but àwọn ọlọ́pàá gbọ́n, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn lọ.
Agbola, good evening. How are you? I am really happy to see your face, but I know to get data. Hope you are good, man. Yeah, I'm good.
Lára iṣẹ́ wọn tó ń ṣe òun ni máa bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ yẹn ràn wọ́n lọ́wọ́ sí tó tún jọ ń ṣe tí yẹn náà ti ń gádà àwọn nǹkan kan tí wọ́n mọ̀.
How you doing? Ah, you never see my face before, Omo. Now you must be new to my channel. Eh?
Wọ́n léèyàn tó bá fẹ́ mọ̀ bọ́ àṣẹ bí ọ̀bọ̀, do you understand?
Okay, for some times now, I just the live stream.
But wọ́n lè máa já kí Jesse máa já wọn pé ẹ wá o, ẹ má lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́ o.
You don't get data. Why now? You not get. But I've never seen your comments. So Agbola,
Ó ti ní nǹkan kan tí wọ́n rí tó fẹ́ stop ẹ̀.
I have never seen you comment nor share.
Wọ́n believe pé bóyá ẹ lè manipulate àbó lè kàn yí gbogbo nǹkan pọ̀.
Oh. I'm just seeing this name.
No, never. Ẹ rí pé tó bá máa yá sí, ìyẹn tún máa gbé àwọn ọwọ́ kan tó yẹ pé wọ́n máa ti oríṣiríṣi àwọn nǹkan jáde táwọn èèyàn máa pariwo pé ha ha ha.
What is going on with you? Why you not get data?
Ṣe get now? Nígbà tó petition Àdúrà àti Darusha pé wọ́n gbé iyọ̀ sí wọn nínú, tọ́lẹ̀ jọ ń argue níbẹ̀ yẹn, tí Darusha ń sọ pé òun ò gbéyọ̀ sí wọn nú, pé even ọjọ́ tó ń sọ̀rọ̀ iyọ̀ gan, bàbá wà ń bẹ̀, wọ́n wà ní spot yẹn, bàbá dẹ̀ náà ò sí bẹ̀.
Now they hear so.
Ìyá dẹ̀ sọ pé bàbá àjọ wà ń bẹ̀ ni, àjọ wà ń bẹ̀ ni, ẹ má parọ́. Bàbá ní mi ò sí ń bẹ̀ sẹ́. Darusha náà wà ń bẹ̀ yín gan lẹ fún wa ní instruction pé kán ṣe báyìí, kán ṣe báyìí, kán ṣe báyìí, tí gbogbo wa dẹ̀ gbọ́ nínú interview wọn náà.
Are people hearing?
Wọ́n wá ní wọ́n máa ṣe nǹkan kan tó máa pè ní bóyá pre kíní kan tó máa tún investigation ṣe láti lè get pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Now, nígbà tó petition lórí ọ̀rọ̀ wọ́n gbéyọ̀ sí èèyàn láyà, ó ti kú gbà yẹn, iyọ̀ láti fi preserve ẹ̀ ni. Wọ́n wá wò pé wẹ́ African style, nǹkan tẹ́ ẹ fẹ́ a máa ṣe fún yín, ṣèbí autopsy private tẹ́ ẹ fẹ́ a ti ṣe fún yín. Ìjọba náà mọ bóyá ń ṣiṣẹ́ ọ̀rọ̀ iyọ̀ náà, ká tún gbé wọn, but a lè ta ọmọ ìmọ́lé.
Today is Saturday. I can be here today.
Nǹkan tá a kàn máa ṣe ni pé tí iyọ̀ yẹn bá ti wà nínú nǹkan tó pa Mohbad, á jẹ́ pé wọ́n ní case láti answer pé iyọ̀ yẹn ni ó pa.
Today Saturday. It's not true.
But ọmọ ti kú nígbà tó gbé, tó ti confirm ẹ̀ pé ó kú ní hospital lọ́ tó ṣẹ̀ gbé wálé, wá fi iyọ̀ preserve ẹ̀ níbi tí wọ́n gbé sí. So kí ni iyọ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú ọmọ? Wọ́n ní kò sí wàhálà, ìyẹn wà ńlẹ̀. So àwọn ọmọ tí wọ́n dẹ̀ wá ń kọ́ ṣẹ́rí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní side ibí báyìí o. Ẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run, bọ́lọ́ndẹ̀ yìí ní kẹ́ máa ṣe lẹ̀ ń ṣe. Ẹ̀ dẹ̀ fẹ́ kí èèyàn ní problem. Kò sẹ́ni tó wà nínú ìṣòro tí ẹ̀ try láti sọ pé kó jáde kúrò nínú ẹ̀. Mo really appreciate yín, mo dẹ̀ kí yín, mo tún sọ fún yín. Ṣẹ́rí èèyàn tó bá ti wà láyé tí ò bá ti fẹ́ ti ọmọlàkejì ẹ̀ sínú kòtò pé kó kú kó kú, kò sí ìṣòro tó lè máa fẹ́ borí ẹ̀. Ọlọ́run àtàwọn màláìkà tí wọ́n rìn náà afẹ́fẹ́ táàrí, wọ́n máa máa kó ẹni yẹn yọ ni. Wàláì tàláì small be lie. But tẹ́ ẹ bá ti rẹ́ni tó dúró tó wò ó pé ìwọ́sẹ̀ tó bá wọ bí àálẹ́ ẹ, tó bá wọ bí àálẹ́ ẹ,
Yeah, this is it.
tó ọjọ́ tó bá ń plan láti ṣe fún táwọn yẹn bá mẹ́mí ẹ ló ń kọ́, tó bá níyàn kan sùn kò jí mọ́, èèyàn kan ló kú, ìmọ̀ forúkọ bò láṣìírí, ó kú nínú àwọn tó wà National Assembly, bóyá èèyàn kan ló fẹ́ ṣèkà fún torí ẹni yẹn le tó ti stage bọ́ ẹ máa pẹ́ nìyẹn tó lọ́ndẹ̀ wò pé òkè ká kó ṣe báyìí fún, ó yá, ìwọ máa bọ̀. Tẹ́mi ṣe máa ń ronú nìyẹn. A gbàdúrà káwọn ní problem, a gbàdúrà pé ká kó wọn sí kinní ká máa fẹ́ ṣe ni. A ní agbára, a ní power, a ní gbogbo nǹkan láti fi support ìyá Mohbad.
It is not all about Wunmi.
Connection, gbogbo everything ló wà. Tókè màmá ṣé lọ́ọ̀yà la àwọn SAN la lè gádà ni, kì í ṣe báwọn dáwọ́ SAN àgbà SAN voluntarily, àṣírí ibi mẹ́ta mẹ́rin tá máa rojọ́ fún tọ́dẹ̀ máa gbà wá, tó jẹ́ pé human rights ni wọ́n. But a fẹ́ kí bàbá ní problem, a fẹ́ kí wọ́n tì wọ́n mọ́lé.
A fẹ́ kí wọ́n mú wọn.
Ẹ fẹ́ kọ́ sí bàbá mọ́lé, ẹ má bínú sà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi nǹkan tí mò ń sọ.
Ẹ fẹ́ kọ́ sí bàbá mọ́lé sà.
No.
Wùmí dẹ̀kẹ̀rẹ̀ every day, every day tó ń gbomi jú lójú wa.
Àní kẹ́ máa gbọ́.
Tí kò bá ṣe bàbá ló rán wọn jáde, àwọn mọ́mì mi méjì lókè yẹn ti sọ̀rọ̀ tán.
Agboola, I don't hear from you again now.
Kí làwọn
You say
Àní
people tún jáde fún tó tún sì ń
you don't have data.
ọ̀ màmá
báṣọ ọmọdé yìí? As at this small age.
What happened now?
màmá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí ẹni tó bá fẹ́ gbèjà rẹ̀ àtẹ̀ntọ́lọ̀ ń gbèjà lọ́wọ́, wọ́n yàtọ̀tọ̀ síra wọn o. Èèyàn tọ́lọ́ bá ti ń gbèjà, ṣe understand?
Agboola, talk to me now.
Ẹ lọ ka ìtàn Ànábì Muhammad, kẹ́dẹ̀ ka tán Jésù.
You are not talking again.
Sallallahu alaihi wasallam.
Ẹ máa get nǹkan tí mò ń sọ dáadáa.
I just where I went to just I just do it overfeeding.
Ẹni téèyàn ń gbèjà àtẹ̀ntọ́lọ́ ń gbèjà, èèyàn kan ló máa ń padà win o.
Now my tummy is so tight.
Ọjọ́ tó dẹ̀ ìgbẹ̀yìn dẹ̀ ní kókó. Ṣe understand? Ìgbẹ̀yìn òun gangan ní kókó. Tẹ bá ti rẹ́ téèyàn ń gbèjà, á wá bó ṣe máa lẹ́ni yẹn, á pa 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 bọ̀ tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀.
Agboola, are you still there or you have gone?
Ok, ẹ jẹ́ kí n fún yín láwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn kájọ rántí.
Ẹni sùúrù sà, Monday yìí sì ni bàbá sì jáde tó lọ́mọ tó fi zero kọ orúkọ ẹ̀ sẹ́yìn orúkọ ara ẹ̀. Kí ni bàbá yẹn míì tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde? Wọ́n dẹ̀ ní kó má jáde mọ́.
Bàbá ẹ mọ̀, ìyá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí tí bàbá bá jáde Monday, tó bá tún jáde ní Tuesday, ìgbà tó jáde lọ́jọ́ kìíní àná tó sọ pé ìyá Mohbad ò lè fìdí ìgò kọ́wó, pé sọ́n rí 500,000 rí. Ẹ mọ nǹkan tí Mercy Fund mi bẹ̀rẹ̀ ni, ó bẹ̀rẹ̀ operation 5 million. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní contribute owó yẹn, wọ́n dẹ̀ sọ ya di millionaire.
I gave also.
Tí ò bá sọ̀rọ̀ statement yẹn, báwo ni Ọlọ́run ṣe fẹ́ yí ní positive side fún ìyá yẹn pé ó yá, ó fi lè bú ẹ jẹ́ ń gbálà ló dìde kí wọ́n gbọ́rọ̀ yẹn yẹ̀ wò, wọ́n dẹ̀ sọ ẹnu lówó.
That was for Mama Mohbad. I'm happy to support financially to Mama Mohbad anytime, any day.
Ó ṣe kó ṣe, wọ́n sì contribute ọkàn fún ìyá yẹn torí ọ̀rọ̀ yẹn.
Mohbad will be one that.
Ìyá yẹn dẹ̀ lè máa wà wí ẹ̀bọ ìkọ́ra pé bàbá ìbú pé ṣé orí iye báyìí rí láyé ẹ̀. Wọ́n dẹ̀ dìde fún ọ̀rọ̀ tí ò bá attack Wùnmí, tí ò ṣe nǹkan tó ń ṣe yẹn fún Wùnmí, ṣé ẹ̀yin máa dìde pé fẹ́ support Wùnmí ni? Ó ṣeé ṣe ká má support ẹ̀, ó ṣeé ṣe ká sì máa bàjà bọ̀ torí pé wọ́n dìde gẹ́gẹ́ bí ogun force. Àná dẹ̀ wò pé kí ìyá má jẹ nìyí gbé làwa náà ṣe wò pé láyé attack tó ń bọ̀ yìí, Ọlọ́run ló wá láti stop ẹ̀. Òun lọ́pọ̀lọpọ̀ fi stop ẹ̀. Tí ò bá gbé dìde, ogun ló máa ń sọ èèyàn di hero. Ẹni tí ìjọba tì mọ́lé tó bá jáde, àwọn èèyàn máa celebrate ẹ̀. Ó lè fi pé wọ́n gbé yẹn kó fi jẹun dọjọ́ ogbó, kọ́ máa fi fún ní nǹkan pé ah, human rights ni, ó máa ń jà fún yàn, ó máa ń ṣe gbá, ó ń ṣe gbá.
My tummy is so tight. I see vegetable and correct, you know. I was just eating, eating, eating away.
Angle yẹn lèmi fẹ́ kẹ́ wò. Ṣé rí nǹkan tí ò yé wa òun lélẹ̀.
No, my tummy is so tight.
Èmi ò fẹ́ sọ̀yàn di hero. Tí n bá ń báyọ̀ jà ń sìn, wàláì mi ò ní fọlọ́pàá gbé. The only thing tí mo kàn máa ṣe ni pé tó bá ń gbé wickedness bọ̀, èmi náà gbé wickedness pàdé ẹ̀. Ó pè mí kọjọ kó wa kán tì wá mọ́lé, because tí n bá gbé, tó bá lọ tó dé, a máa wá bùgá bẹ́ẹ̀ tún gbé mi kinní kan kò jù yẹn lọ. Èmi ò fẹ́ sọ̀yàn di hero. Ká ní wọ́n lọ gbé bàbá ní time yẹn ni kán wá tì wọ́n mọ́lé fún 6 months. Ẹ ẹ̀ mọyì àwọn tó ṣì ń support wọn ni. A sì rí àwọn tó yẹ kán ṣì ń wò ó pé nǹkan tí bàbá ń ṣe ó right sẹ́. Opinion dẹ̀ lèmi máa ń respect. So tẹ́ bá ti wò pé ẹni ní fans, ẹ máa jẹ́ kẹ́ni yẹn máa tẹ́ àwọn fans tó máa wò pé wá o, èyí tí bàbá ń ṣe gan, ó dà pé èmi ò lè lọ lọ́nà báyìí o.
Confused. Guys, help me click the like and share.
Ah, kí tiẹ̀ ní gan, bọ́n ṣe máa padà díẹ̀díẹ̀ nìyẹn. Bọ́n ṣe máa sáwá díẹ̀díẹ̀ nìyẹn.
Agboola, where did you go? Agboola Adewumi Temitope.
Bọ́n tẹ́ bá ti gbé tí wọ́n tì wọ́n mọ́lé ókè, ìgbà tó gbé Arífà àti Veron tí wọ́n jáde ń sìn, ṣé wọ́n máa wo ara wọn bíi pé nǹkan táwọn ṣe nǹkan tó right ni, hero làwọn lójú tí wọ́n máa wóra wọn bí hero?
Have you gone? You are no longer there. You just type and run away.
Wọn ò dẹ̀ ṣe hero. Tó bá jókòó dáadáa, tó bá wò pé
After ẹ lọ́ẹ̀dẹ̀ tún jáde láàárọ̀ lọ́tún sì ń bá ṣe ọba yẹn láàárọ̀ yẹn again nígbà tó ti fà wọ́n sílẹ̀.
kúkú ni mò ń sọ fún yín. Wọ́n wò pé ṣé kò ju gbígbé lọ ni?
Hi, Ada Jesus. How are you doing?
Ṣé tó bá wọn ọba, tó bá yá ọba, ọba ò ní sọ pé ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ jọ́?
Good evening. I hope you are doing good.
Ọba máa sọ bẹ́ẹ̀ náà.
How is your weekend?
Ọba ní ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ jọ́, ẹ jẹ́ kó máa ṣe bọ́ yẹn ṣe lọ, àwọn náà lẹ́nu wọn.
Enjoy the weekend or enjoy life.
So èèyàn ẹlòmíì wà, Ọlọ́run ló máa ń kẹ́ ṣáàfà lé ẹ fa ẹlòmíì kí Ọlọ́run dì pẹ̀lú ẹ̀ tó dẹ̀ ṣùọ̀ fún mi pé Ọlọ́run ló máa dì pẹ̀lú ẹlòmíì tó yẹ pé kó èèyàn ń bọ́ nínú ogun Ọlọ́run.
Life is meant for enjoying. Don't have a dull moment in your life. Because when you live this life, you have absolutely nothing to take with you other than the moments, the memories, the good days, the good time you had.
Ó sì lè bọ́ nínú ogun ayé, bọ̀ tọ́lọ́run bá fi lè mú ẹ, èèyàn kì í bọ́ nínú ẹ̀. So ara àwọn nǹkan tí mò ń try láti sọ pé mo yín side tọ̀dọ̀ wa level tá a fi ń operate lọ, ó pè ká máa operate lọ.
Actually, I don't joke with my free time. When I'm free,
Èmi lè sọ fún yín pé ẹnu ní gbogbo pé wọ́n máa attack ẹ̀, wọ́n máa ṣe kinní kan, public figure.
I do pamper myself and my family.
Ìwọ tó o kò síbi tó lè ná fẹ́ wà, ṣé ojú ọ̀run ló wà ní àbójú òfurufú?
Wọn kò sí nǹkan tó máa ṣe fún ní Manchester, kò sí kinní kan.
If I trust you are doing great as well. Oh, I am good.
Ẹjọ́ tó lu
King White
Thank you. I'm happy you are good.
kọ́kọ́ ṣe ya Mohbad léṣe pé wọ́n rán
King White
We thank God.
àwọn èèyàn lọ, wọ́n lọ ṣe ya Mohbad léṣe.
Don't mind me the other time for my outburst.
Kẹ wá wo bóyá ẹni tó náà wà Manchester, bóyá Ọlọ́run fẹ́ mọ àbọ̀ Ọlọ́run ò ní mú.
Somebody just they try to provoke me. I'm usually not like that. Eh?
King White rẹ̀ kálẹ̀.
Oh my.
Yà ẹ kálẹ́ mà, ìyá mi.
Yeah. Yeah, mo fẹ́ sọ̀rọ̀ tó gbọ́.
And the person don't provoke me finish. After I don't these people, eh, God.
Ṣé ní normally ṣe mọ̀ mo fẹ́ ọ̀rọ̀ tí wọ́n máa yẹ Abitosh sọ,
You can't call me my baby. I say, Jesus,
Yusha.
ọ̀rọ̀ tí mọ́mí Abitosh sọ fẹ́ sọ̀rọ̀ lé lórí.
are you for real or for what? After you don't provoke me, eh?
Ṣé mọ̀ pé gbogbo wa yìí ìgbò street everybody wà.
I don't come out, come they curse your mama, curse your entire generation.
Ṣé mọ̀ pé street ò ní memory ṣá?
You can't come the comment section, come type my sweet baby. I say,
Street ò ní, wọn ò ní memory rárá rárá rárá.
is this guy joking?
Ṣé mo ní tó jẹ́ sọ pé street ò ní memory?
Are you for real?
Tẹ bá wo ìgbà tí ọ̀rọ̀ Mohbad yìí ṣẹlẹ̀, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìgbà tí mi ti kọ́kọ́ máa gbọ́ orí Instagram ló ti gbọ́, wọ́n ló ní ear infection.
Okay, thank God that you understand. Because it didn't just provoke me.
Tí from there lóríṣiríṣi kan wá ń jáde tí Ìyábọ̀ Òjó àti Fòdíkì tó ń fara sí ń gbà yẹn pé life ń gbà tí Ìyábọ̀ Òjó ní more than 70,000 people watching her that night tó fara sí
If I was maybe doing analysis and I said something that did not go down well with you, that you don't like, that was why you insulted me. I could even understand. Those days when I did do analysis, they insult me. I know they mind.
Exactly.
tó bá jẹ́ bọ́dí ni àwọn tó gba kíndélé bọ́dí Tóyìn Aimakhu ó bẹ̀rẹ̀ ìrìn yẹn pẹ̀lú wọn nígbà yẹn.
But when I'm not doing anything, you just come to insult me. I'm like, oh, hold on a minute, what's going on here? You just feel like insulting somebody and you pick on me. Oh, no, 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 no.
So ìgbà tó di wáyà everybody bẹ̀rẹ̀ sí ní drop tẹ táwọn everybody ló wá dẹ́mọ̀dẹ̀ já ọ̀nà kan tí gbogbo wa bá kọjú sí báyìí, bá ti lè kọjú sí within a day tí ìdè kan tó kúrò lórí ẹ̀ tí àwọn ẹ̀kí porúkọ Zlatan, everybody tó ń ṣe rally, tó ń ṣe tó ń celebrate legacy ẹ̀, ṣọ̀rọ̀ King White ṣe wà lórí fóònù.
I'm a big, bigger bully. Don't do that. Don't do that. Because sometimes people just push you to honestly to do stuff that ordinarily you would, I swear. We just push you. You get under your skin, gonna do it or no. Huh? As I come ask me, I go sleep.
Mo ń bọ̀, mo ń bọ̀.
This
So
No, torí pé ẹ̀mí.
I dey come for you. I was like, okay, come here.
All right. Ẹ jẹ́ mute.
He said me I need milk. Me, I want bless you with cause.
so ṣe pé everybody àwọn celebrate legacy ẹ̀ gbà yẹn tó yẹ pé àwọn affect everybody,
And what did God even provoke me? Somebody was even telling him in the comment section that I should not mind him, I should forget.
tó yẹ pé affect everybody gbà yẹn.
He said the person should not beg me. Oh, ah, I say sure.
Even èmi gan gbà yẹn, àwọn ọmọ yìí tani bọ̀bọ̀ yìí fine, mo mọ̀ bọ̀ sórí ẹ̀ gbà yẹn Naira Marley mo rò pé ó ń kọ mi ì fi bẹ́ẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ Mohbad ló ń kọ ńgbà yẹn.
This guy really ready for fight you. She may see trouble. I just dey on my own. Okay. Ah, I can't call sweet now. You can't call me sweet baby. I say, hey, which kind of wahala be this now?
So gbà yẹn bẹ̀rẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní gbọ́rin ẹ̀, everybody bẹ̀rẹ̀ sí ní ṣe ṣé mọ̀.
I even regretted even wasting my saliva and my time
So bọ́ ṣe dìde sí ọ̀rọ̀ Mohbad ńgbà yẹn tí gbogbo èèyàn dìde, ẹ lè àwọn celebrity, àwọn Davido, gbogbo tó ń dìde tó ń ṣe gbẹ̀ngbà yẹn.
to answer am. I just laugh. Huh?
Mo ṣe pé there was a night lára fídíò tó jáde tí ọ̀bọ yẹn pariwo pé tó ń mi ẹlẹ́lẹ́ lọ́jọ́ kan, tó fọwọ́ nu ojú, tó tì irun ẹ̀ báyìí ní bí white or something, tó ní wọ́n lé òun ẹ̀ tí nǹkan bá ṣe òun, àwọn Naira Marley nìkan dì wọ́n, àwọn Naira Marley nìkan ṣe àwọn ní àwọn kò síbi tóun lè lọ, wọ́n á mú un, kò síbi tóun lè jẹ̀ sí, wọ́n á ṣe gbá kan torí ẹ̀rù ń bà àwọn ṣe gbá kan.
I went for our tribe meeting. I just looked the message. I just laugh. I said, chai, this is the best way me they plan the wait here. I go fight. I said, ah, na different characters that you be, honestly. I don't say you now weary, so I don't even waste my time for you. I just wasted my time.
Ṣé ọ̀pẹ́ gbà yẹn, àwọn kan sọ pé ó ti ya wèrè, àwọn kan sọ pé kò ní làákàyè, àwọn kan sọ pé wọ́n ṣáà sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn gbà yẹn. So ṣé wá ní ọ̀rọ̀ ti Bukky Jesse tó jẹ́ pé tíyàwó ẹ̀ tuntun jáde tó ń threaten ẹ̀, tó ń sọ pé ẹbí tó bá lọ àwọn máa pa fáìn ọmọ ẹni tó mọ tó ní Nàìjíríà, tó yẹ kí Nàìjíríà ni ọmọ ẹni tó ti dọ́mọ tó ń lọ sí school.
All right, see what this person wrote. This person said, Baba needs to stop by law so that we can bury Mohbad and everyone can also rest. Honestly, it's tiring.
So sọ pé àwọn máa pa, àwọn máa ṣe.
If you see people are lost in zeal, people are no longer interested, people are falling away from the case.
Ṣé rí tí ẹni tí bá ṣẹlẹ̀ sí Wùmí lè ní ariwo náà everybody máa pa, my brother, ọmọ tó ẹni tó bá
There are some people that go say, ah, and I see they do this Mohbad case. I think they don't finish it.
ọ̀rọ̀ tí wọ́n bá dé sọ gbàdá ìjà padà lọ sínú bàbá ara ẹ̀ fúnra ìbọn ló tún ń ṣe bàbá ló tún bí nínú ṣẹ̀kọ́ ló tún bá legacy ẹ̀jẹ̀ fúnra ẹ̀ báyìí.
I'm sure by the time you go say, okay, oh, my people, I don't tire, I want bury Mohbad oh. Everybody don't find their level. They don't go to do their normal thing. Just like people say, every day people die, everybody, every day people born.
Tọ́kílẹ̀sì Wùmí tẹ́lẹ̀ kì í ṣe
They don't move down.
tí bàbá ṣe sọ pé kì í ṣe ìyàwó ọmọ òun, kì í ṣe ọmọ ọmọ òun.
And no come sweet like the way it's supposed to gel, just at the heat of everything.
Tó bá ṣe Wùmí yẹn lé ní, my brother, kò sí kankan náà tẹ́ everybody máa ṣe.
Just bury the body rest. You think Mohbad will get justice?
Wọ́n lè ní kó ti wọ̀ pé Mohbad kan ló lọ́mọ ló ṣe lọ poison ara ẹ̀ tàbí ló
I'm gonna leave that matter. 10 months. You go
Ìyá mi,
ṣe gbá kan àbí.
there 2 years go be.
ìyá mi,
They know how to wọ́n tó manipulate òkú ọmọ yẹn ni.
They don't even get any culprit, no suspects.
mama, ṣé ń gbọ́ mi?
Even the yeye suspect when they see they get, shebi they don't bail them.
Ẹ jẹ́ sáré kí í lẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
They are not even real suspects.
Ṣe rí nǹkan tèmi rí tó ń bà mí lẹ́rù nìyẹn tí mo fi ń pariwo ń gbà yẹn pé kí ọmọ yẹn tètè jáde
They are not shakara suspect they give una. Nothing dey happen, my people. Not be that country. Nothing, nothing.
kó pe conference láwọn people, press conference láwọn people lórí, kó tètè fún wa ní, kó fi weapon tí wọ́n lè fi jálẹ̀, ta lè fi máa wọ́n gọ́ọ̀mẹ̀ntì lẹ̀ pé nǹkan ṣe ní báyìí, ẹni yìí ń pariwo sí i o, ẹ pa wọn tó ń ṣe kinní fún bọ́sì.
So it's a hard tablet and a bitter one to swallow, but you just have to prepare yourself. That is it. That's why they waste the time to kill your morale, to kill your interest. If not for TikTok, since for Mohbad is gone completely.
Ìjọba ò mọ̀ pé ń pariwo báyìí, àwa la mọ̀.
Who is talking about it? Nobody is talking about it now.
Wọn ò wo TikTok, wọn ò wo Instagram, wọn ò wo anything.
I just TikTok people when they insult themselves come right make and still dey relevant.
Tí story tó bá dẹ̀ jáde tí ò bá ti ń sọ̀rọ̀ pé security àbí ọkàn wọn ò ka pépà yẹn.
So it's so tiring. Exactly. That is the word. So tiring, especially with
Tó bá jọ̀rọ̀ Mohbad, wọn ní ṣé ó ti sọmọ ọmọ àgbètì ni.
But that is not
So nǹkan tí mo fẹ́ kí lẹ́yìn
so many different
up.
They just need to get on somebody.
That's what I'm saying. That Baba supposed to be in prison by now, even for what he's been doing online.
Mohbad's death is painful. They need to just hold somebody responsible.
Mọ́mí ò
But hold on, ma, hold on, ma.
So since they couldn't get anybody to hold responsible, they are not holding themselves responsible.
But the government did not want to do anything about this case.
They are not fighting themselves.
Ẹ mọ̀ kan tó ń ṣe Áfíríkà.
They are not bullying themselves.
Wọ́n mọ̀ ni, ṣé wọ́n mọ̀ ni Aristos?
Hi, Jenny Bay. How you doing?
So the
Good evening. It's been a
Wọ́n
security nìyẹn now on media.
while, Jane.
Why tí Nigeria fi wá ní media?
Where have you been hiding?
If they say that government báwo lè ṣe security on media, they should cancel media in Nigeria then.
Ah, that's why I see you, Jane. What's up now? So it's tiring. It's draining.
Ẹ jẹ́ kí n sọ bí gọ́ọ̀mẹ̀ntì ṣe máa ń work fún yín.
Let me use it's so draining.
Ẹ jẹ́ n sọ báyìí máa ń work fún yín.
Some people were so emotional.
Ṣé rí bá ṣe wàásù tèmi àti yín bá ń búra wa, tá bá jà ń bí tá bá lura wa, kò sí anybody tó máa sọ̀rọ̀.
They go come online morning, night. They sleep with their phone. They wake up you before they sleep. Now Mohbad.
But tẹ́ ẹ bá lọ sí police station lọ report mi, tẹ́ petition mi, tẹ́ gbé mi débẹ̀, ìgbà yẹn ni gọ́ọ̀mẹ̀ntì ṣe mọ̀ pé fẹ́ káwọn dá sí.
Last thing they talk about, they think about is Mohbad. They wake up, first thing is Mohbad. They jump on the next available platform. They go to the panelists.
Ṣó ti yé?
They cause, they
So tẹ́ bá ti wá gbé mi débẹ̀, tá bá wá ti fa petition,
Tó fi wá ṣe sẹ́yìn nípa tí Mohbad ń sà, ẹ má bínú sà, inú tẹ̀ ń bí mi lọ́wọ́ àwọn pípọ̀.
they are tired. Everybody has moved on. Everybody has moved on.
Gbogbo eléyìí tó ti wá ṣe nípa ti
Ẹ mọ̀ kan King White.
I just they throw inside by side.
Mohbad sà, kí ló wá ṣe sí?
Go on.
Because ọmọ ẹ̀kọ́ ń bully ọmọ ẹ̀
Ṣé mo kàn tẹ́ sọ lẹ́ẹ̀kan?
So imagine all those energy.
online, wọ́n mọ̀, gọ́ọ̀mẹ̀ntì mọ̀,
It was draining. And at the end of the day, nothing
King White,
bẹ́ẹ̀ kí ló wá ṣe
came out.
ṣé mo kàn tẹ́ sọ
sí?
Absolutely nothing.
lẹ́ẹ̀kan tẹ́ fi sọ pé wọ́n bá arrest bàbá or something ṣẹ́rí.
Nothing. You need to see the way they are fighting the Baba supporters.
Ara nǹkan tó máa tó ń fa Nàìjíríà máa gbọ́ tó ń affect àwọn Áfíríkà nìyẹn.
They are falling on top of each other. They are betraying each other.
definitely.
They are blackmailing each other.
I believe pé àgbàlagbà máa ń fi kan rọ́mọdé jẹ ni.
They are cursing out each other. I'm like, huh, not be meeting they even they fight you now.
Fine. Ó bàbá níbi ṣe sínú anyway, kò lè ṣe sínú family tọ̀dọ̀ mi.
You guys are just fighting. They are so divided within the people supporting Baba.
So ó ríbi ṣe sí ṣẹmọ. Olùkọ́ pẹ̀lú wèrè tiẹ̀ lọ́tọ̀ ló fi lóun ya wèrè tó ń rojọ́ kiri yẹn.
They have three factions now. Three factions.
Àròkùn tó láwọn tó tóbi jù lọ.
There is the group of Guresi, then York Daddy, then Bayo Billion, then Detola, all of those ones, they see themselves as justice.
Bọ̀ ṣé òun pé kíní kan wà jẹ́ pé ó máa dà form of discipline. Ṣé ọ̀kẹ́ bàbá ń ti ọmọ ara ẹ̀ mọ́lé tó bá di kọ́ bẹ̀ fẹ́ ṣe bóyá ó fẹ́ sọ òun lẹ́nu.
They call themselves Justice for Mohbad.
Tani kọ́ bá ń discipline tó bá dé orí ẹ̀ máa pé.
Then they now have the anti-justice
Exactly, bẹ́ẹ̀ ni.
So kí ló dé tí Wùmí àbí anybody, I don't know mi mọ̀ bí àbùkọ́ táwọn family òfin sọ̀rọ̀, I don't know much about them.
inside the Baba supporter. They call not the Wunmi supporters now. Them the same, they are supporting Baba.
Kódé tí wọ́n fi ti bàbá yìí mọ́lé.
They want DNA. They want to know what by Mohbad. They you come for Baba Aloba, we come for you.
Kódé tó fi petition ẹ̀, kó fi petition ẹ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kó wá gbé òótọ́ kó wá gbé jáde.
Now them at the talk. So they now have anti-justice inside their group, which has the Paparianos, the Susie for Justice, the Lady Aries, the IT guy, aristocrats, chessman, just like that.
Tó bá ti ṣe bàbá ìyá dákẹ́. Tó ẹ kó wù tó ẹ kó wọ́n ti mọ́lé ni àbí wọ́n petition ẹ̀ àbí wọ́n tó ẹ bá fẹ́ tẹ̀lé kó ti lọ sílé ẹ̀ kó ti di aṣọ ọmọ lọ́rùn pé ń bolo ti rí àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn. Á dákẹ́ o, ayégun á bá wọn gbọ́ sí i pé àwọn bàbá kí ló dé, kí
Ẹ
They now have those group.
lọmọdé yìí ṣe fún yín.
Adenike. They now have another group again.
ìyá mi, ẹ mọ̀ pé nǹkan tó affect Mohbad.
That is where you now see Bossman, Yeye Kudi,
Ẹ sọ̀rọ̀ díẹ̀ torí mo sùn ni ọ̀rọ̀ yín lẹ́kìn
Okay, let
Joy Reality Talk Show, Lady Rhyme, and the Queen Treasure, and them.
dìde. Ṣé rí nǹkan tí Abistoch ń sọ àti woman yìí ṣẹ̀ṣẹ̀
They now, in fact, there is another group. Let me say they even reach five.
mọ́mí Bùsáyọ̀ tó sọ̀rọ̀ bí ọ̀rọ̀ títí Jòsí mọ́lé àbí wọ́n ti mọ́lé.
You now have the Lenshi group there. That is where you have the Didi Drew and the Lenshi and the whatever.
Ó dà pé àárín yẹn ẹ̀mí understand ẹ̀.
And then you now have the Sele group again. That is where you now have the Sele, the Ayat, the Damba, and even Isabella.
Èmi pé tó kó bí ẹ súnmọ́ àwọn màmá Mohbad àti àbúrò ẹ̀ bí omi ojú tẹ pé ẹ súnmọ́ wọn yẹn ẹ̀bẹ̀ kan ṣe ní ti fún Jòsí.
Where one place, Isabella, I don't even know where you are. You are no longer with the Sele and the rest. Where are you? You are no longer with the boss man.
Ṣe rí gbogbo nǹkan tí gbogbo atrocity tí Jòsí tó ti cause, ó lẹ́tọ̀ọ́ láti jẹ́ pé kí wọ́n arrest ẹ̀, kan gbé sílé, kan arrest ẹ̀, kan gbé sínú cell.
Go, where are you? You are just here, there, there, and all over the place. So they now have fashions, fashions, fashions. They betray each other. They curse at each other. They swear for each other.
Because ẹ jẹ́ sọ fún yín, wọ́n ní àjẹ́ tó máa pa ọmọ wọn rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ o.
This one will not go to this one platform. They will tell this set of people, don't go to this set of people because they are anti-justice.
Evil wà nù Jòsí tó pé tí ò bá ṣe ní ti fún, tí justice bá parí lọ́la, ẹ mọ̀ ọ́ tó lè padà ṣe fún ọmọ ọmọ tó ti tọ́ búlẹ̀ àbí Wùmí.
Then you have the Confi, you have the Latisne, also they are also with the Guresi and Daddy York. I think they are the bigger ones now.
Ẹ̀kọ́ máa bọ̀ torí ẹ̀ sọ ti pé kí wọ́n pe mọ̀lẹ́bí kí wọ́n settle ẹ̀kọ́.
And now that Arifa has come, I want to see whether Arifa is going to fall into this group or Arifa is going to take his own people and pull out of this set of group.
Kí ló dé tí wòye settle ẹ̀ tẹ́lẹ̀ kó dípò kó social media? Bàbá kọ́ lẹ́ ń pè mo ń gbọ́ tẹ̀ ń pè bàbá bàbá bàbá. Ṣé ẹni yẹn wà ẹni yìí tẹ̀ ń sọ pé ẹ̀gbọ́n fẹ́ yín pé bàbá yìí ṣó wà bàbá lójú tẹ̀yìn?
We are going to see in the next coming days. It's going to be drama, drama. I wish Mohbad's dad can just allow his son to be laid to rest finally.
Mo gbọ́ pọ́n ní ẹ ní gbọ́dọ̀ tó bá rẹ̀ pé ẹ̀hún àdúrà ń ké àdúrà ló gbà lé nǹkan kiri kan àwọn kan ní lọ́lẹ̀ pa wọ̀ ẹ̀yin lẹ́ mọ tọrọ.
I swear that Jesus, I swear. That is all I just want.
Wọ́n yóò dàbí dé ọmọ yẹn ṣe ní feelings fún bàbá ẹ̀, but bàbá ò ní feelings fáwọn àwọn ọmọ ẹ̀ àti ẹbí ẹ̀.
Just let this boy rest in peace. He was alive, he was not in peace. In fact, they finished him to pieces.
Tó bá kó ní feelings fún wọn ni kò lè máa ṣe show of shame tó ṣe every Sunday láti
Now, in his death, una can't even finish the final pieces and pieces and they put am
máa
All these bad people for not get chance enter.
Ẹ sọ fún yín kíní kan wà tẹ́ máa kíní kan tó ba àwa Yorùbá jẹ́.
They all these them boss man. You think say they love Baba?
Àwa Yorùbá ìkíní àti máa ń ṣe bí pé bàbá kọ bàbá kọ bàbá kọ bàbá kọ bàbá kọ tó bá gbé bàbá kọ ló fẹ́ bá yé
All these them Guresi, you think say they love? Forget that matter. All of them, Africa TV, you think they love you? They don't love him. I say disheartening. Yes, it's really disheartening.
ìyàwó ọmọ ẹ̀jẹ̀ tọmọ ìyàwó bá tó bá lè sáré ó lè sáré kó náà bá bàbá kọ jẹ́, because
They are just after Mohbad's money. That is why they want to kick the wife, kick the son away to remember Baba,
Lẹ́kì,
ọmọ yìí she young lady tí tó bá in the next 5 years ó yẹ kó ti wà lé ọkọ mi, kó ti bímọ mi, but tó bá ti bá yẹ jẹ́ sìn, kí lè fẹ́ kí ojú kí lè bá lè fẹ́ feel.
and then they will be able to deal with Baba in secret. Right now, they are dealing with Baba is not safe. If you think you really love that man, reach out to him privately, reach out to him in person, or send somebody you know to go to him.
Lẹ́kì,
Baba is not safe.
So nǹkan tó fẹ́ sọ nìyẹn, ojú báyìí lọ màá wà bẹ̀rẹ̀ gbọ́ yín.
Baba is under duress.
Okay, good.
Not gonna they look person eye. Guresi is not a nice person being with him. That is why you see Guresi follow him everywhere you go.
Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan tí ò yé yín fún yín.
Guresi is like a spy on Baba.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Mo ti ní àǹfààní bíi ẹ̀mẹ́ta ń sìn láti bá bàbá yẹn jókòó pọ̀ pẹ̀lú ọ̀gá àwọn ọlọ́pàá nígbà tó pe meeting láàárín àwọn people yìí.
Guresi is the thug that they put behind Baba that Baba will not misbehave. Baba will not go near and pass where he's supposed to near. Baba will not tell the world what is actually going on. It is Guresi. Maybe probably they bully that man, they deal with that man seriously.
Ṣé get? Ṣe rí ọ̀rọ̀ táwa ń sọ lórí TikTok, ó yàtọ̀ sí nǹkan tí wọ́n sọ lórí ìjókòó.
You don't know what he's going through, but I feel that what Mohbad went through in the hands of his bullies, Baba is going through that same thing in the hands of those bullies.
Àbí kò yé? Mo dẹ̀ ti gbọ́ oríṣiríṣi, mo dẹ̀ ń gbọ́ láàárín wọn bẹ̀.
And Baba own is even worse because Baba cannot even speak.
Mo dẹ̀ ń rí nírìí pé ìjọba fẹ́ ṣiṣẹ́, but wọ́n fẹ́ fi ọpọlọ ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń protect àwọn ọmọ yẹn.
In Mohbad case, at least Mohbad was even speaking. Mohbad was crying and Mohbad was showing us video. Baba cannot even speak because they have something against him. But what they have against him, I don't know.
Kò ń ṣe pé bàbá kọjá òfin, òfin ò mọ arúgbó àbí bàbá ọkọ mi àbágbàlagbà.
I don't know. That I don't know. Because they don't have anything against you. I don't know why you cannot really speak out that these guys are bullying you.
Kò sí nǹkan tó kan òfin pẹ̀lú yẹn. Nǹkan tèmi kàn fẹ́ béèrè lọ́wọ́ yín sì ni pé kí wá ló wá dé tí wọ́n wá sí fi gbé bàbá yìí látijọ́ ẹ̀?
The man is tired. They are the one pushing him out, pushing him. Go here. See the rate they are looking for money now.
Almighty Falana ló wà lẹ́yìn Wùnmí náà tó jẹ́ lọ́ọ̀yà.
Because I can feel this case coming to an end.
Ìṣẹ́rò bí Falana crazy ni àbí kò mọ nǹkan tó ń ṣe?
It's just my opinion, so don't come for me.
Ṣé King White lè stop Falana tó bá fẹ́ act?
I can feel this case closing up, coming to an end, and they have realized that this case is coming to an end.
Ṣé Wùnmí ò ti petition bàbá according to mi ò gbọ́? Ṣé ìyá Mohbad ò ti write petition?
So let's just try and get what we can get.
Ó ṣàfly nínú social media pé wọ́n lọ kọ petition gbà yẹn.
Let's make the public one last time, and they are out.
Why tí wọ́n act on that petition?
All the platforms, they are out.
Ìgbà tí bàbá yẹn tún kọ petition tó lọ tó ní àwọn ọmọ yẹn gbé yọ̀ sáwọn ọmọ láyà, wọ́n máa fẹ́ ti àwọn ọmọ yìí mọ́lẹ̀.
Money, money, put in, put in, put in. What are you? All this money, where they go? Even this your shanty, abi shuti, abi shiti, one I carry for 15 million, abi na 10 million.
Ìgbà tí Ẹlẹ́gùṣì tó fẹ́ gbé bàbá ta sọ ní ìgbà yẹn
What is his job?
tí mo wò ó dẹ̀ ní nǹkan kan tá wò, nǹkan tá dẹ̀ wò ju pé àwọn tó ń lérí tí wọ́n attack, tó fẹ́ attack àwọn people yìí, wọ́n pọ̀ ju ẹ̀yin tí àwa tí à ń support ìyá Mohbad àti Wùnmí lọ.
What is he doing? Where is the result? I can't see him doing anything. I thought by now they would have been suing a lot of people. You will see changes. You will see Baba's team having the upper hand.
Wọ́n pọ̀.
Right now, I don't see Baba's team having the upper hand.
Àwọn people yìí dẹ̀ náwó, àwa ò náwó.
Baba's team have been swallowed, have been silent completely.
Àwọn àbí ṣáwọn gba GoFundMe ni?
Don't see them doing anything.
Wọ́n gba GoFundMe.
And they will tell you underground. Forget that matter.
Apart pé wọ́n gba GoFundMe, wọ́n tún gba contribution.
Underground, I will do for 10 months. Nothing they happen. They are not doing anything.
Àwọn èèyàn dẹ̀ ń dáwó.
Nothing. Nothing.
Ṣe understand? Pẹ̀lú bí bàbá yẹn ṣe wrong àti nǹkan tó ń ṣe tó.
So if you really love Joseph Aloba, try and get somebody to reach out to that man.
Ṣùgbọ́n bá a ṣe ń lọ, Ọlọ́run disgrace wọn ní gbogbo ibi tá à ń lọ, wọn ò jẹ́ lọ.
That is why you see Guresi, is he sleeping with Baba? Why are you with him every day, 24/7?
Wọ́n dẹ̀ ní àkọ́dá oró kò dàbí itọ́ máa ń dágbẹ̀yìn.
Do you even go to bed with him? Do you even allow this man to spend time with his family? I don't think you do.
Ọ̀dọ̀ ọlọ́pàá tó lọ ń sìn kán tó débẹ̀, bàbá ti bá wọn sọ̀rọ̀ Fálànà.
I don't think. I just control.
Pépépépépé gbogbo nǹkan tó gbé wá bẹ̀ dídànù ni.
Right now, they say Baba not even do your house. People don't even know where they don't kidnap Baba, go keep her for somewhere where nobody will reach him.
Bàbá tó Fálànà tí wọ́n bully tí ò ti bàbá mọ́lé ní time yẹn, ṣẹ́rù bí bóyá kò mọ nǹkan tó ń ṣe ni.
Right from when Ayamika say Guresi they bully Baba and Guresi have something against Baba.
Anẹ́lòmíì máa kàn fẹ́ di hero ọ̀sán gangan mọ́ yín lọ́wọ́ bọ́.
Since that day, they have rushed this man to unknown location.
Ẹ̀yin tẹ́ bá gbọ́, tẹ́ ẹ wo kíní yẹn dáadáa pé ẹ wá o.
Nobody can be able to even reach him to find out Baba.
Má jẹ́ kó tún fi tiẹ̀ kó bá àwọn ẹni yìí.
How this thing they are saying, are they true?
Ṣáà jẹ́ kí n rọra ṣe kíni jẹ́ fílẹ̀.
Are you sure you are safe?
Àwọn tó lọ sìn tán dé, wọ́n wá bùgà, àwọn ti ṣe kíní kan, wọ́n sì ń sọ̀rọ̀.
Let me even go and stay with Baba. Let me spend time there and let me see how Guresi is relating to him.
Because wọ́n wò pé ẹ ṣèbí kò ju nǹkan báyìí náà lọ, àbí báyìí ni.
You can't do that because you don't even know where he is. They don't carry Baba come on. When they carry the Baba come on, they carry a wife follow him.
So nǹkan tí mò ń try láti sọ, tí mo fẹ́ kó yé wa, òun ni pé kò sẹ́ni tó lè stop èèyàn kan pé kọ́ máa petition èèyàn àbí kọ́ máa arrest èèyàn.
They carry the other children follow him. Why are you doing this to the man? Now he lost the kid. Why are you doing? Why are you maltreating? Why are you pushing him here, there, and there? It's bully. The same thing his son cried that is what you are doing to the father now.
Kò sẹ́ni tó lè stop ẹ̀. Èèyàn tó bá ṣẹ̀, wọ́n petition ẹ̀, wọ́n dẹ̀ máa gbé, wọ́n máa arrest ẹ̀.
He said it's obvious that Mohbad's father is seriously in captivity.
But kí ni reason tí bàbá Fálànà tó dúró as a SAN, tó dẹ̀ náà lọ́ọ̀yà, why tí wọn ò jẹ́ kó ti máa yìí mọ́lé pẹ̀lú bó ṣe ń bully Wùnmí látijọ́ yìí?
Oh, I swear. My spirit strongly, even before I am Yinka said that, I've already talk and say, that they see, look the man eyes, check his eyes.
Kò yẹ kó jẹ́ èmi ni question yẹn máa wá bá. Ó yẹ kó lọ bá wọn. The same thing tí èmi ń rí ní police station yẹn, òun ni ìjìnlẹ̀ tí bàbá yẹn náà rí pé investigation lọ lọ́wọ́,
When the man was happy, when the man was bubbly, I knew then. That was when he was dressing, looking good. And he was really He looks really tired of life.
Òun náà ló tún sọ pé ó pìtì bàbá òun báwọn tó bá mọ̀ kọ́kọ́ kọ́ má ṣe kinní fún wọn.
When I say tired, not be say tired, say he climbs steps or he don't work.
Wọ́n yí mọ́ wa lọ́wọ́ ńgbà yẹn náà ni.
He looks tired of life. There was no life in him.
Just because of pé kí bullying yẹn lórí àwọn ọmọ yẹn kó lè stop.
The way he was even sitting, I was like, man, if you love this man, get him away from Guresi.
Àníṣe tó yẹ kí n ṣe láàrin family yẹn, òun ni mò ń ṣe.
If you love him, get him away from Guresi.
Mi ò ṣáà wọ àárín wọn tó yá ẹgbẹ́ wá fún mi, ẹgbẹ́ kinní kan kò sí tó fún mi ní ₦1 rí.
Guresi is planted in his life. The same people who bullied his son are the same people who planted Guresi in his father's life, so that the father will not go to that direction.
Gbogbo ìtàwọn èèyàn máa ń ní àwọn ní Wùnmí fún ní $200, ó fún $400 yẹn. ₦1 mi ò gbà rí lọ́wọ́ Wùnmí.
I mean, if you see, the papa no dey go that direction at all.
Mi ò lè gba 50 kọ́bọ̀ rí lọ́wọ́ ìyá Mohbad.
Why is everybody crying? Why did the whole nature come together?
But à ń wò pé kí ìyá má jẹ wọ́n, kí bàbá ẹ̀ kó má lágbára lórí wọn.
Was it not the video we saw of the bully?
Gbogbo eré tó dẹ̀ sá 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 lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ gbogbo ẹ̀, ẹjọ́ ẹ̀yìn èèyàn níbo ló já sí?
It was the video. Ah, no, this boy went through all this one, and at the end of the day, he still died. Ah, no, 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 no justice.
Òfo ló já sí.
That was why we came out.
King White, ṣé mọ̀ pé bàbá Mohbad ò lè change?
But who is talking about it today? Everybody is shouting DNA, oh, DNA, oh, DNA, oh, DNA, oh.
Mọ́mí, màmá, ẹ mọ̀ nǹkan ṣe rí, èèyàn tí ò bá lè change gbogbo wa náà la ẹ má sọ ní sọ pé mò ń side bàbá yẹn o.
Not be DNA killer now. DNA na separate case. Another thing, maybe they want come they want come they share property, the estate.
No, mi ní pé ẹ side wọn. No, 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 no. Mi ní pé ẹ
Gbogbo wa la mọ̀
Hey,
side wọn.
tó bá yẹ
Ṣé bàbá nǹkan tó yẹ kó ṣe náà nìyẹn, kó kó family ẹ̀ mọ́ra.
you will bring DNA. Let's leave DNA. Everything gets in time in season.
Exactly.
Right now, let's ask what happened to Mohbad?
Wọ́n ti wà mọ́ get the point yìí. But èèyàn tó ti wà greedy tó yẹ pé ó wí ẹ I don't understand, ẹ kì í fi ẹ wojú olúwo máa yẹn tó bá ti ń wò.
Why is Mohbad under the 6 feet? Not be DNA, because not be DNA by am. So when you now say, if you get DNA, we will get who killer.
Ó ní kankan nínú, there is no way
Ìyá,
What are you talking about?
stand in that man.
ẹ jẹ́ sáré fún
You ẹ mọ̀ láti lẹ́rù sọmọ
What are you? Even if, let's even assume say they can't do the DNA, Mohbad is not the father.
ẹ jẹ́ yín tí yín pẹ̀lú àwọn kankan tó ṣẹlẹ̀. Jẹ́ rí tí bàbá ṣe wà yẹn, wọ́n ti ẹ mọ
So who is the father? Shey na you. You now still need to look for the father, except they will tell una. But even if she can't even tell una the father, you still need to prove say the father not buy Mohbad. So is it not the same thing?
ṣe rí nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o.
Why not just prove it now? Who buy Mohbad? Why go through that route and then you come back and be
Èèyàn tó bá dẹ̀ tún gun igi tó ti gun kọjá ewé, ṣe understand?
why not just start from here? Why do you even have to go to that Israelite journey?
Ọ̀rọ̀ táwọn wò tá a ṣe kínní, ẹ jẹ́ kí n kàn fún yín láṣìírí pé wọ́n máa ń lo statement kan, wọ́n á ní ó deep gan-an.
They can't start from the beginning again. Can't still define who buy Mohbad. Doesn't make sense. I don't work like that. I would rather ask what by Mohbad.
And bọ́rọ̀ yẹn ṣe deep, ṣe understand, bó ṣe deep gan yẹn, òun náà lọ́lọ́run ṣe rọra ń rẹ tó dẹ̀ ń tì wá lọ díẹ̀.
Leave DNA for DNA. When DNA time come, when they want share property, yes, you can now say, oh, the son is not entitled to the property because we believe he's not the son.
Ọlọ́run tì wá lọ díẹ̀ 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 ká tó já sí ìgboro.
And then the wife need to prove if it's the son for the son to inherit the property.
Inú igbó ni gbogbo wa ṣì ń rìn o. Inú igbó la ṣì wà, á rìn bọ̀ inú igbó ni a máa tó já sí ìgboro.
But now we they talk who buy Mohbad, they talk of DNA.
Tá bá wá ti já sí ìgboro, gbogbo àwọn tó ti bú King White, tó ti pè mí lóríṣiríṣi orúkọ, wọ́n ń padà ń rí o.
What are you? We they talk right, you they talk left, we they talk one, you they talk two. Then the whole nature is not divided. We are not divided to the extent we are not fighting ourselves.
Ẹlòmíì ní ọ̀dàlẹ̀ ní ó dà ní bó ti ṣe kinní kan.
We are called you the place, you the mad, your mama, your papa.
Mi ò mọ̀ ìgbà tí mo di Judas táwọn di Jésù tó ń pè mí lọ́dàlẹ̀.
That is what we are now doing.
Ó dà ní bó ti rí kinní kan kinní kan, ó máa tó yé yín láìpẹ́.
Somebody came out and was cursing Liam seriously, an innocent child. 2 days back, a woman was saying Liam will die with your ugly head.
Inú igbó ni gbogbo wa ti ń rìn bọ̀, àtàwọn tó ń support bàbá o, àtàwọn tó wà lẹ́yìn Wùmí o, àtàwọn tó wà lẹ́yìn ìyá Mohbad, gbogbo wa à ń rìn bọ̀ nínú igbó.
That kind of ugly child. I don't even know why Mohbad will even keep that kind of ugly child with his big head in his...
Mohbad ló wá síwájú, ó wá ń gbé gbogbo wa yà, ó ń gbé wa débẹ̀, à ń yà, à ń yà.
Really?
Tá a bá máa já sí ìgboro gbangba báyìí, gbogbo wa náà á wá padà máa wá rí time yẹn.
With his big head. Look at the child with his big head. Eh? In his house. Is that ugly child worth dying for?
Kò sẹ́ni tó máa stop pé ṣọ́kọ́ má mú bàbá àbí kọ́ má ṣe anything.
Really? Who told you that it was the child Mohbad died for?
Ọlọ́pàá yẹn fi ọpọlọ béèrè question kan, wọ́n kàn ti bẹ̀ ní lọ́jọ́ yẹn, wọ́n mọ nǹkan tán ṣe.
Why are you getting your own
Ẹ rò bí ọlọ́pàá ò gbọ́ pé kéèyàn sáré kó lọ sáré sin ọmọ.
news for, information for? And she called herself a mother of two in two times.
Lẹ́yìn tó sáré lọ sin ọmọ, ẹ̀ṣẹ̀ wá competition wá pé wọ́n gbé yọ̀ sọmọ láyà.
You will just notice Liam will die.
Wọ́n dẹ̀ mọ́mọ́ lísìn sí wọn.
I say Liam will die.
Wọ́n náà lọ ṣe private autopsy, wọ́n lọ coroner inquest.
Liam must die. Liam must die. Eh?
Bàbá Fálànà sáà ni wọ́n ò lè stop wọn pé kọ́ má ṣe, wọ́n ní kọ́ lọ ṣe gbogbo nǹkan tó ń fẹ́ lọ ṣe.
I say the pain is getting real.
Àwọn ábílẹ̀ pa àwọn win. Ẹ máa wá wo nǹkan tó máa padà fàyọ, ẹ máa wo nǹkan tó máa padà jáde nígbà tó ń béèrè àwọn question yẹn.
This one don't close, this one don't enter market too. This one don't enter market proper.
Ẹ rush láti lọ sí ọmọ yín, kí ló dé tẹ lọ sí
People are mean. I learned a lot from this Mohbad case.
King White.
ibo lẹ gbé yà?
A lot.
Police station wo lẹ gbé yà?
One, get your family out of social media.
Ọlọ́pàá wo ni ò fún yín kinní? Gbogbo ẹ̀ lọ́sì máa padà béèrè.
No matter what happened, no matter the anger,
Kọ́kọ́ rìnrìn yẹn, kọ́rin lọ, kọ́rin bọ̀. Táwọn ọlọ́pàá bá ráàyè tiwa, wọ́n sì máa sọ eléyìí tó ṣẹlẹ̀ lọ recently.
never. Like me, so as I dey blog so, I not pray for bad thing.
Àṣàmọ̀ pé wọ́n máa pè wọ́n pọ̀. Ọjọ́ tó bá máa gbé ọ̀rọ̀ gidi jáde náà, bó ṣe máa jáde nìyẹn.
Me and my husband can't get misunderstanding. I can't dey craze or I dey mad.
Question tó béèrè lọ bàbá ọ̀hún dáhùn náà, wọ́n ní àwọn ò lè, àwọn ò sí ní mood láti sọ̀rọ̀, kí lọ́ọ̀yà wọn sọ̀rọ̀
I can't come social media. I can't dey talk nonsense for my mouth. I dey mad. I dey craze. Or which one?
tí súnmọ́ hàn lè sọ
Or unless you agree according to una, say na the father of the pikin na him kpai Mohbad.
Wọ́n ti ń rìn lánàá yẹn báyìí báyìí.
Okay, now this baby
Ọlọ́run kàn sọ pé Mohbad lọ.
Ẹ wò ó, láìpẹ́ tèmi, láìpẹ́ èmi ni ẹ̀wọ̀n tí ẹ̀wọ̀n Jòsí pín sóríṣiríṣi, ó dìbẹ̀ lórí nọ́mbà aṣọ tó bá máa fi ṣe.
when be 5 months, now I can't tell that him biological father make he come buy Mohbad. Please help me make sense.
Number one, á ṣe ẹ̀wọ̀n pé ó bully ìyàwó ọmọ ẹ̀.
Why are you cursing out an innocent child? A child that you don't even know if it's for Mohbad or not.
Ẹ̀wọ̀n ó bully Wùmí, ọkùnrin láṣànà, ó fún Bukky Jesse ní power láti máa ṣépè fún ọmọ yẹn.
You don't even know it.
Ọmọ tó ọmọ kékeré yẹn náà, tó ọmọ kékeré náà, ọmọdé náà ní right tiẹ̀ náà.
And you say you love Mohbad so much and you are cursing out this child. So by the time this child turns out to be Mohbad's child,
Wọ́n bẹ̀rẹ̀ sí gbé ṣépè, wọ́n pè lọ́mọ ọmọ ọba, wọ́n pè ní gbogbo ẹ̀. So àdádọ́gbẹ̀ tó bá wá ṣe DNA, tó yẹ pé Mohbad ló ní ọmọ, so aṣẹ́wà pàbẹ yẹn.
you will now withdraw the curse, or how you go do am?
Then ẹ̀wọ̀n kejì, autopsy tó ní wọ́n ṣe, ó ní àwọn gọ́ọ̀mẹ̀ntì wà dáadáa, kò san ₦5 o.
As the person just call, I say, thank God men are not gods. If men were God, especially all of us will don't die finish.
Kápẹ́ntà lásán làṣọ ló ń ṣe o, kò san tax, kò ṣe kankan o.
The child is so innocent.
Ṣé pé àwọn gọ́ọ̀mẹ̀ntì tún gbọ́ràn sí wọn lẹ́nu tó lọ gbé, tó lọ wù, tó ṣe everything.
He's the only innocent child in the whole of this.
Ó ní wọ́n ní inconclusive àbí kíní kan ló ṣe.
Nobody is innocent.
Ó tún ṣe tiẹ̀.
Nobody.
Tó ó sọ yẹn ní pé ó ní ẹ̀ ó sọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì wà ní àìdá lójú gbogbo aráyé.
Everybody is a suspect there. And then you sat down comfortable on Papariano's platform, sent by Tomi, and you were cursing out a child.
Ẹ̀dẹ̀ mọ àwọn team ẹ̀ náà bá ṣe máa sọ nìyẹn. In America, they are not like this. In UK, bí ẹni pé ìjọba sí ọ̀nà gbogbo wájú wa.
I was like, a mother.
Tó wá sọ Nàìjíríà di yẹ̀yẹ́, fine.
Ah, if they tell me, say,
Gọ́ọ̀mẹ̀ntì tí ò ní tiẹ̀ lọ.
Èmi máa sọ̀rọ̀ ọ̀sẹ̀.
man go even curse out
So
Ẹ káàárọ̀.
that pikin, I go say na lie.
bó ṣe deep bẹ́ẹ̀ lọ́pọ̀ deep yẹn tó gbogbo show tó wá
Not even talk say na even woman.
Kò sí
That's why I tell you, say,
nìyẹn.
gọ́ọ̀mẹ̀ntì, kò sí gọ́ọ̀mẹ̀ntì, kò sí state, kò sí country tí ò ní tiẹ̀.
bitter people everywhere. Don't let your matter come social media, because who no reach your slippers, now you go come dey advise you.
But táwọn ti mú tiẹ̀ yẹn tó bá gbé jáde in America, if you want to die, they can hold your neck, they can hold your heart.
You sent by Tomi, if you look at now, maybe your own children are crazy, weary.
What is Wunmi doing? Àwọn olóyìnbó burúkú wọ́n bẹ̀rẹ̀ sí sọ ní pé gọ́ọ̀mẹ̀ntì wa ò dáa.
When not well, maybe she even get disabled child, maybe she gets sick child, and she's angry that God, why did you bless me with a sick child, and Wunmi, who doesn't even deserve a child, has an healthy child, and then she go carry the frustration from the curse Wunmi pikin.
Tí autopsy yẹn bá wá jáde tó jẹ́ the same thing, another number ẹ̀wọ̀n ẹ̀ ọ̀tọ̀ ni àtúgbà yẹn. So owó GoFundMe tó lòun ṣe
Ẹ jọ
Don't even know it.
nǹkan tó fẹ́ fi ṣe
Owó GoFundMe yẹn, àwọn
You don't even know it. Because if you are not a
another number ẹ̀wọ̀n ni. So
àwọn mọ́tà tó
bitter soul,
ẹ̀wọ̀n ẹ̀
Ẹ jọ ṣẹ́rí.
it takes only a bitter soul to curse out an innocent child.
ẹ jẹ́ pé máa ẹ jẹ́ máa lọ mọ́ mi àdúrà jẹ́ kí máa so gbogbo show tó wá ń ṣe jọ Sunday yẹn sìn is a show of shame débi pé òun náà mọ̀ pé òun sì máa jẹyà, òun sì máa jẹ ìyá aláya ìyá ní ọjọ́ iwájú.
It's only you must be very bitter. Something must be eating you up for you to come on social media every day. You be cursing, cursing, serious, heavy, heavy curse.
Ó mọ̀ náà. Yeah, it's true.
Waiting.
Tó wá jẹ show of shame ló wá ṣe, ó jẹ́ pé gbogbo àwọn wèrè tó kó kiri, àwọn ẹ ló ń tì.
Say they want give you trophy. Matter when you don't even know wetin dey go on.
Kò sí ohun tó máa bá gọ́ọ̀mẹ̀ntì kú, ó máa ṣẹ̀wọ̀n ẹ̀.
The person when you even dey think say na him kpai am, maybe not be him kpai am.
Kò sọ́ta gbogbo àwọn làgàtà ń kó gbogbo àwọn wèrè tó kó kiri ẹ̀.
The person when you no even think sef, he just dey one corner, you know.
All right.
Lẹ́kì, Lẹ́kì, ẹ má lọ, ẹ má lọ, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
You don't even know. Me and you, we don't know. So why I go come carry curse on my own?
Nínú tí tẹ bá ń bá mi jà ń sìn, ṣe get
Hey, that dey mad. The problem we get for this life is not too much. We come dey carry another one dey join. Ah, una carry una matter go.
kán wá sọ pé tó bá di December o, wọ́n máa pe kóòtù o, pé ká ṣàti ẹ̀sìn kọ́kọ́ lọ dákẹ́ ná, kí àwọn èèyàn dẹ̀ jọ o, kán má dá sáàárín èmi àti yín o títí tí ọjọ́ yẹn máa fi dé o.
I know Mohbad. The Mohbad estate, if they share am tomorrow, they will give me 5 kobo inside. Wunmi even dey see me, you know they see me. Anytime I do so, they beat me put on top. Wunmi know me. Ah,
Kémi wá dákẹ́, kẹ́yìn máa wá jáde, kẹ́ máa wá sọ nǹkan oríṣiríṣiríṣiríṣi, gbogbo nǹkan tẹ́ wá ń sọ yẹn, kí social media máa wá bá yín document ẹ̀.
they play. Well, me, I will just see what is out there, analyze, say it. And let me say you go put that for inside your heart because of that one you be dragging people. Hey, you come for Baba, I come for you.
Kó wá di ọjọ́ tó wá pè pé ó yá o, kóòtù yá o, gbogbo nǹkan tẹ́yìn sọ yẹn, kémi wá lọ kó jáde as evidence pé ìgbà tẹ́ni ká dákẹ́ ká máa wòran, èmi ò sọ̀rọ̀, but àìsọ̀rọ̀ mi gbogbo kíní rèé o tí wọ́n ṣe nípa mi o.
You come for Wunmi, I come for you. Share na me born Wunmi. Wunmi mama did because you pikin, you not cry. Like na me you come dey cry, say they curse Wunmi. My time. Get out. Now speak like Igbo person. Get away. I not do.
Ọ̀hún tó bá rí tán wo ẹyọ kọ̀ọ̀kan dáadáa, tẹ́ni ẹ̀ dẹ̀ ní good case sílẹ̀ tó tún wá wò pé àkọ́kọ́ nígbà tí wọ́n máa lọ sí, wọn ò sọ fẹ́mi tí mo bí ọmọ, wọn ò sọ fẹ́mi tí mo jẹ́ ìyàwó ọmọ, wọn ò tiẹ̀ pè wá bá family ò báwo la ẹ fẹ́ ṣe, wọ́n lọ dá ṣe ni.
He said, how do they even sleep after the curse? Exactly. There was one they call Golden Seed. Thank God now she don't change completely. Golden Seed every day. Big, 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 big curse. Heavy, heavy curse. Any platform they are fighting, they will be tagging her to come. Yeah, come and fight.
Ìyẹn tún wà ńbẹ̀.
Ah, one Wunmi person is here.
Wọn kì í sílẹ̀ sí Lagos State according to law tẹ́kọ̀ọ́ ṣe, ó níbi tán máa lọ sin èèyàn sí, wọ́n tún sin ẹni yẹn sí ibẹ̀.
Come and fight her. She will come. She will curse, curse. Papariano was doing that thing. I think somebody now had to advise Golden Seed, say, come.
Offence míì tún nìyẹn lọ́tọ̀.
You be woman, oh. People are streaming this thing, putting it on YouTube, putting it on Facebook.
Ah, yàtọ̀ sí yẹn again,
You think say you just dey your house.
bàbá tí ó dúró as SAN for the family, tí ó ṣe pé bóyá fún Fálànà, ò dúró fún Wùnmí, ó dúró fún Alọ́ba family ni.
Your voice there everywhere. Anytime they hear that voice, now curse. Go, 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 big, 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 big. You don't know where you go tomorrow.
Tẹ bá lọ wò láti ilẹ̀, bàbá yẹn wọ́n bully ẹ̀, wọ́n fẹ́ borúkọ ẹ̀ jẹ́, orúkọ tó ti ń bí for long.
You don't even know where you go meet all these people tomorrow. Say, hey, this man. You don't even know whether these people, tomorrow somebody go come say, one come seek your
Ìyẹn náà dúró, ó dákẹ́, kò sọ̀rọ̀, ó In 2 weeks time, kàn fi ṣe everybody wọn ló kó Ṣé mo lè sọ̀rọ̀?
Now he come say, no go dey go panelists, go dey talk again, go dey just dey type. So somebody saw him and just say, say, bros, your voice is all over the whole place.
King White, àwa ti gbọ́ kinní kan, ó ti yé àwọn ọlọ́gbọ́n, àwọn àgọ̀ bíi tiwọn ni ò lè yé.
See my voice. Say, ah, no be for TikTok. Ah, they see you for YouTube, I they see you for here.
So ẹ.
You can say, eh, all those yama
Ṣé mo lè sọ̀rọ̀?
King White, ẹ ti wà mí látẹ̀kọ̀.
yama talk when they talk. You don't know where your voice don't go far.
Anjọlá Olúwa.
What you
Ah, wà mí látẹ̀kọ̀.
Abiyamọ, ẹ má bínú mà.
Àwọn èèyàn ti
I was when go this
Abiyamọ, ẹ sọ̀rọ̀.
sọ̀rọ̀ wọ́n lọ.
now stop. Say, is there is life after Mohbad.
Ẹ wo, ẹ jọ̀ọ́ má bínú. Nǹkan tí nǹkan fẹ́ sọ ni pé ṣe rí, from all indication, Josie ló kùnà àwọn family ẹ̀ sí Bukky.
All these people that you are fighting with, cursing, you don't even know them. You don't even know whether na the husband family when you marry into or when you go marry into tomorrow.
Ó dẹ̀ ń ká mi lára. Ṣé ìgbà míì tí bá join, tí bá wà lórí TV platform, tó bá ń pè àwọn
You don't know. You don't even know whether na your husband friend you just dey curse, you don't know. You don't even know whether the teacher when you carry your pikin go school tomorrow, wey go take care of your daughter and your son.
tó bá ń save àwọn èèyàn tó ń ṣe fídíò tó ń yàrá sọ̀rọ̀ lórí platform and all that.
You don't even know.
At a point, ó ní nǹkan tí mo gbọ́, mi mọ̀ bóyá òru àná ni or something like that, mo wà níbi iṣẹ́.
And you are just releasing curses. But tomorrow when you call, say, ah, this voice.
Mo ṣáà gbọ́ tí ẹnìkan ń sọ̀rọ̀ pé tó fi tara sọ̀rọ̀ Wùmí ni tó bá rí ká lóun ní òun máa pariwo mọ́ ṣe mo ń wò pé ṣé wọ́n ṣépè fún ẹ ni?
You know, say voice not the air. Voice they always represent. I know this voice. Are you got this to say? Say I am this. Now me, you just curse your papa, curse your mama. You can't define where you want to put your face.
Number one, family ẹ mọ̀ wọ́n from nowhere.
If you flog people too for your school, you go give your pikin times 3 flogging.
Ẹ mọ̀ Wùmí, ẹ mọ̀ Mohbad, ẹ mọ̀ anybody nínú ẹ mọ̀ bó ṣe bẹ̀rẹ̀, ẹ mọ̀ bí Wùmí àti Mohbad bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fẹ́ wọn títí débi pé wọ́n fẹ́ra wọn sílé, wọ́n bímọ fúnra wọn.
Your useless mama, make you take her extra. So you don't know. You don't know where you're going to meet people. That's why you have to be very careful what you do online.
Ẹ kàn ṣàyà gbangba torí pé ẹ ti gbọ́ information dẹ̀dẹ̀ run pẹ̀lú ẹ̀.
Very, very careful. You know, see some people, they misbehave. I say, even if not for you, what about your children?
Ẹ lè bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ oríṣiríṣi, ẹ bẹ̀rẹ̀ sí máa tarnish image ọmọ yẹn, sọ oríṣiríṣi lórí social media.
What about your family?
Bàbá Mohbad ó dẹ̀ jókòó síbẹ̀, òun enjoy ẹ̀ because owó wọlé fún ẹ, owó wọlé fún ẹ.
Because this thing don't learn, I know they curse again. Now I was surprised. This sent by Tomi, Nashi, now everywhere. Big, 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 everywhere.
Bukky, ó gbé ọyàn 100 kg wá gbé sórí table, wá máa fẹ́ fún wa, máa fẹ́ yà pẹ̀lú orí ẹ̀ tó
Go, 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 go. Waiting. Waiting happen.
You understand?
The Baba Mohbad, when they say they must do DNA for Liam, he's not even cursing out to the child.
Bukky, bàbá Mohbad ló fún Bukky ní power of attorney láti run our family ẹ̀ down lórí social media. I won't deceive you because okay, nígbà tí Bukky bá sọ̀rọ̀, ẹ wà àwọn èèyàn ṣe pé Bukky wọ́n pera wọn ní blogger ni.
The Baba Mohbad is not even, now he lost pikin, now he said they go do DNA. He's not even bitter like you. Why are you not bitter than the person wey get this pain?
Oh, ó ṣe blogger. You're just a speaker on Facebook.
I mean, you want tell me say now you the Mohbad death the pain pass the parents?
Tó bá mọ what it takes to be a blogger, wọ́n mọ̀ pé àwọn ó yẹ káwọn máa censor àwọn nǹkan míì táwọn máa sọ.
You lie. Like somebody was calling, was crying after 8 months, 8, 9 months.
You don't just talk anyhow. Bukky máa lanu, á kàn sọ̀rọ̀ gbàù, á sọ̀rọ̀ gbàù.
You are calling into somebody's show, you see them crying.
Tó bá yẹ kó ti slam ẹ̀ pẹ̀lú lawsuit ni.
I said, I get out from here, my friend. The Chris.
Bí Kúdí ṣe wà yẹn, ẹni tó slam ẹ̀ pẹ̀lú tó wá tó slam ẹ̀ pẹ̀lú lawsuit ńgbà yẹn, owó ṣé kó sórí social media kó máa sọ anything nípa ẹni yẹn mọ́.
After the Mohbad die. Yes, Mohbad death is but not be say now you can't call, you can't cry. Leave that matter. According to Papa Rano, Papa Rano said, you never lap your pio.
Wọn ò bí dá ó padà sórí social media láti wá retract gbogbo nǹkan tó ti sọ ni.
Say, I cannot sleep, I cannot do anything.
Ẹ understand?
My life is just on the hold.
Bí Bukky bó ṣe sọ̀rọ̀ bó ṣe máa bú ọgbà bó ṣe ń bú tẹ́lẹ̀.
Now you can't answer. Say, you never lap your pio. Swear, since when Mohbad died, you never lap your pio.
Táyé ò bá fẹ́ bá kó lọ rọ́tì sínú jail ní Manchester.
Now I say, no, that one too far. You never eat. You never laugh.
Ẹ understand?
You never go party.
Okay, ọmọ yìí wà ní Nàìjíríà.
Ah, get out from here.
Ẹbẹ̀rẹ̀ o ò mọ̀ rí just because bàbá ẹ Josie bá ti bọ́ sórí kinní náà tó ti wá sọ pérépéré, tó ti ṣe bẹ́ẹ̀ pé pity party, tó ti sọ̀rọ̀ kan, gbogbo yín máa ti believe ẹ̀ pa ẹni tó máa sáré pẹ̀lú pẹ̀lú
I pretend. You say, imagine being known as someone who they call just to come curse other person who has a different opinion. Exactly. That is even the painful one. If it's on your platform, like I did today, somebody was cursing me and I came out and I cursed the person.
You understand? Ìwọ náà ló bọ́ síta ẹ ó sì alámàlà.
It's different that somebody go like me now.
Meanwhile, ẹ̀dẹ̀ lè jà fún Mohbad, ẹ̀ ń jà fún Mohbad, Mohbad tẹ́ ẹ̀ mọ̀ rí, ìyá tó gbé Mohbad sínú fún oṣù 9, tó gbé ọmọ ẹ̀ tó fún lọ́yàn,
Now have, as I get that person, they curse me. I will now call, send by Tomi Abeg, come call this person is cursing, come and curse the person, and I bring you up. And you too, when you not get shame, you just come. Hey, and you couldn't, you go just the curse, they go.
ọyàn ayọ̀ ẹ̀ ló mú. Ó dẹ̀ ní court láti la ẹnu gutter mouth ẹ̀ láti máa speak rubbish, láti máa sọ̀rọ̀ sí ẹni lẹ́nu.
Why should they know you for cursing? No.
Ẹ understand? Jòsí inú ẹ̀ dẹ̀ ń dùn, ó jókòó, ní kò lè fìdí ìgò kò lè fìdí ìgò, kò lè fi ìdí kò like kò mọ̀ where she is illiterate.
They should know you for peacemaking. You should be a peacemaker. While other people are cursing you, they should know you that if you come and you come say no, may they not fight.
Ẹ jẹ́ ẹ bá mi bèrè lọ́wọ́ Jòsí, ẹ jẹ́ kó spell general lásán, ẹ jẹ́ kí Jòsí spell ẹ̀.
That it's okay. We can both have different opinions.
The nasty idiot man yẹn.
We must not curse each other out. We all want justice for Mohbad.
Anytime, kì ní parọ́ fún yín, anytime tí bá ti ń gbọ́ Jòsí, wọ́n dàbí pé kí tí in fact ó yẹ kí èèyàn yọ orí ẹnu ni kí èèyàn gbá ẹnu ẹ̀ dànù gbogbo ẹgbẹ́ ló ṣe sọ̀rọ̀ jèrè.
It's just that we are going it a different way. You say that the wife, me say not be the wife. So we must not curse ourselves. After us, we were not there when it happened.
Irú ọkùnrin òṣìwò nìyẹn?
We are only trying to help the situation.
Kò sí ní kò sí bó ṣe lè kó rí tó bá tiẹ̀ fẹ́ra tẹ̀ fẹ́ra mọ́, but the fact pé ó gbọ́ ọmọ mẹ́ta lára ẹ̀, ẹni tó ti bímọ fúnra wọn, tó dẹ̀ tó fẹ́ra wọn rí ọ̀dẹ̀ fẹ́ra wọn mọ́, respect yẹn sì máa wà bẹ́ẹ̀.
If our government good, our police know what they do. Now TikTok, they're supposed to come, they debate waiting how they want to solve Mohbad death. I blame the government. When I kept saying at the beginning, go after the government, go after the government.
Gùrẹ́sì náà wá jáde, ìwọ ní gut, ìwọ tó ajá dúdú yẹn, ajá dúdú tí ò mọ̀ wọ́n rí fún mọ́ ẹ̀ tó kàn fẹ́ bọ́ sórí òun á bọ́ síta, òun sọ̀rọ̀ kíní kan lérí bàbá ọkọ ẹ̀ kíní kan, òun sọ̀rọ̀
They didn't. They didn't listen to me. At the end of the day, if Mohbad will even get justice, if you people will even know what happened to Mohbad, your mouth go open. E no go close. I swe
Tó bọ́ sórí ibẹ̀ tó ń sọ̀rọ̀ tó ní ẹ ń sọ̀rọ̀ sí anytime tó bá ti gbọ́ voice note yẹn wípé Wùmí pé Jòsí ó ṣépè fún ó ní lẹ́yìn Jòsí kó má ra gbá kó má dà fún Jòsí, orí ẹ̀ ti burú.
The same people that are fighting for Baba, are they not the ones that are carrying Baba leg, dragging Baba leg out every day? The other day when Bukky vex for him because he not gree come in classroom, Shebi Bukky insulted him, call him all kinds of names, disgrace the same Baba.
Nígbà tí ìwé ìbò kan jáde lórí social media tó ń gbé Liam, ẹjọ́ má bínú, gbogbo wa la bí amọ́, ta ló máa wà ta ló máa wà ní right senses tó máa jẹ́ kó máa gbé ọmọ òun kó máa gbé ṣépè tó lè mọ̀ pé òun support Jòsí?
Today, the same people that are supporting Baba, today, Adenike go drag Baba because next tomorrow, Baba Papariano go drag him throat. These are people. Next, the other day, na Aries, the other day, na Susie.
Of course, tó bá lè lọ fún ẹni tó ń sọ̀rọ̀ yẹn, wá lọ fún ẹni tó ń support.
These are people that were once in his team.
Kí ló fa owó nonsense yẹn? Ẹ fọwọ́ lọ́mọ sílẹ̀ náà.
These are people that were cursing Wunmi on a daily basis, supporting Baba.
Ipa ló máa ń pa òkè pa àwọn gbogbo nǹkan tó bá dẹ̀ ń ṣe yẹn orí ara wọn.
But today they are dragging Baba, and I'm asking, what is going on?
Ẹni tó bá dẹ̀ ṣe pè fún ìgbà bó ṣe pè fún Liam, èpè yóò lè kúrò nílé wọn.
When I'm saying now bitter so, bitter so, now they attracted to this case.
Kí ló ṣẹlẹ̀?
Àtànà wọ́n sì jáde.
But this year they lie.
Gòrẹ́sì yẹn sì jáde lánàá pé Jòsí pé ọmọ ẹ̀wùn mi àwọn máa pa níṣẹ́, tó bá jẹ́ òun òun máa ti pa.
They can turn, switch, switch their switch anytime. No, because you are not bitter.
Kò síbi tó lè wà, wọ́n máa pa níṣẹ́.
I don't see how you be cursing out somebody.
Ó dẹ̀ wà ní Nàìjíríà, ó
Or
Asátàná
dẹ̀ kú mì,
those ones,
kí
ó dẹ̀
somebody like Bayo, when
ló ṣẹlẹ̀?
òní five and six Jòsí.
every given
Yes,
Tó
opportunity, she just cuss out
tó bá ṣe pé
bá jẹ́ òun Jòsí
Mohbad's
Jòsí
tó bá ti lọ
mother.
ló gbé wọn jáde, kí ló ṣẹlẹ̀ tó máa fi jáde lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ yìí tàbí rántí tu ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ tó wá ń jáde lánàá?
Every opportunity Bayo have. Boss Yamala, boss the way even they call the boss as if with an
tọ́gbọ́n ọmọ bá
Wípé àwọn
mate.
jáde,
máa pa níṣẹ́, kò síbi tó fẹ́ lọ.
Ah, death.
wọn tiẹ̀ wọn lè rí pa
Kí ló dé? Kí ló dé?
Don't blame una na death.
Kí lọmọ yẹn ṣe fún yín?
If death
àbí.
Ṣe bọ́lọ́pàá tí ní kí Jòsí dákẹ́ áfítà yìí ti jáde láìmọye ìgbà náà.
not take Mohbad, wetin concern Mohbad mama and una before.
Ara ẹ̀ lẹ́sọ̀ sí kó sọ pé ìyá Jòsí, ìyá Mohbad ló fìdí ìgò kọwó 2 weeks ago ló sì sọ yẹn.
Na no even know who be Mohbad. Well, nothing for concern una concern Mohbad family.
Last week ló sì sọ
Ló sọ.
Unfortunately,
pé ọmọ fi orúkọ.
Ẹjọ́ máa, ẹ jẹ́ kí sáré parí. Ẹjọ́ máa, ẹ ṣe máa for that. Yes, mo dúpẹ́ máa, ẹ má bínú máa. Okay, so nǹkan tí mo try láti nǹkan tí mo ń tẹ̀ wá ń sọ ni pé kí n sáré round up.
we not let the government do their thing. No one come out, come give us police briefing once.
Nǹkan tí mo try láti sọ ni pé ṣé mo ká ní pé Jòsí tí gbogbo àwọn ajá burúkú tó kó sẹ́yìn, ṣé understand, tó kó sẹ́yìn tó ń pè ní kinní àwọn yẹn dẹ̀ ní pé wọ́n ti pick chance, wọ́n ti jókòó, ti rí pé ọ̀rọ̀ Mohbad, wọ́n ti ṣí ṣọ́ọ̀bù lé lórí.
We don't let the hey, oh, we poke hole inside the briefing. We drag police. We bring the briefing. We tear am to pieces. Yaka, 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 throw am. Then we call the same they come give us another briefing.
Ẹ bẹ̀rẹ̀ sí máa pa owó tó máa pa yín, owó tó jẹ́ pé tẹ bá owó tó jẹ́ pé in fact ẹ máa fi wo àrùn ni, because I see no sense in pé ẹ ń pawó, ẹ mọ̀ pé ẹ rí jẹ nínú kinní, ẹ dẹ̀ ń ba family jẹ́.
They not now when they not come, we not rest. Shall we rest? They not give us briefing again now. Now the same thing. Wunmi come and talk. Wunmi come and talk. Wunmi not come. Some people say, ah, her silence is killing me.
Ọmọ ẹ̀ number one, ẹ mọ̀ Wùmí ìkan náà jáde lóhùn kọ̀ọ̀kan ohun tó ti àwọn tí arúgbó ti ṣe, àwọn tí arúgbó ti kékeré yẹ tó sọ pé ẹ Wùmí ẹ kíní kan kìnìún kan, oyún ke ló gbé, oyún kíní kan ló gbé, ó lọ jí ọmọ ni.
Oh, ah, the worst part is that he's not even talking. If only she would just come and talk, Wunmi can't talk small. Hey, Wunmi said this. Then carry on. Then turn her upside down, turn her right.
Àwọn ṣáà fún wrong narratives, wọ́n dẹ̀ máa run pẹ̀lú ẹ̀.
Go. I say, nah, make you talk. She quiet. Now she don't talk.
Ẹ dẹ̀ mọ̀ pé tó bá dẹ̀ ti spill orí social media, ẹ mọ̀ bá ayé ni tó bá ti gbé sórí ibi táwọn ní ẹsẹ̀ òdédè tó bá ti rọjò sórí social media báyìí, oníkálukú ẹlòmíì náà ẹ àwọn kan náà, àwọn stark illiterate kan náà, àwọn kékeré kan, àwọn náà tún gbọ́dọ̀ wá máa sọ oríṣiríṣi mọ́ pé kí ló ń ṣe kúrò God.
Somebody when your husband die, you don't know say he dey in pains. She's angry, she's bitter. She will come, they smile with you. But na bad word go they come out for her mouth now. She don't talk now. You can't dey cry. My sister Ada is a very sad situation.
Kò sẹ́ mi bẹ́ẹ̀ mi kò sẹ́ni tí èèyàn dá lẹ́bi. Mi ò sẹ́ni tó fọmọ lọ́kọ lóru tí ò jẹ́ kílẹ̀ òun Jòsí lèèyàn orí dá lẹ́bi.
The same thing what they are doing to Mohbad, that was what they wanted to do to Junior Pope's family.
I'm serious.
If not for Junior Pope, Mama when come and come put a stop to it.
Wa o tún wá ní àwọn kan máa sọ pé sue sue bàbá Mohbad, sue ìyá Mohbad, sue àdúrà, sue kìíní kan.
Hey, ah, no come here. Come on and go out. Come on, go that side.
Wọ́n dẹ̀ àbórí ti balẹ̀ ni.
They don't already they drag the wife. They don't already start. Say the children is not for Junior Pope.
Ìwọ ò ṣe sọ fún ìwọ ò ṣe lọ bá ò ṣe sọ ò ṣe lọ sue ìyá ẹ àti bàbá ẹ tó sue gbogbo àwọn ọmọ ẹ àbẹ̀ràn dìrun ẹ.
Say na him money get the children. In fact, now the woman him money conspire together to buy. They don't already start.
Jòsí tó bá wà tó bá ọjọ́ alẹ́ ló fi ṣeré.
They don't start. First narrative was already out there.
Èmi lè sọ pẹ̀lú àtìlẹ́yìn gbogbo àwọn abiyamọ, Jòsí, ọjọ́ alẹ́ ò lè sùn wá kọ́wọ́ bójú ẹ̀ ò ní rómi pẹ̀lú gbogbo tó ti fojú àwọn ọlọ́mọ orí lórí social media.
And that first narrative was gathering momentum until the family came out to debunk it. If Baba Mohbad, as he was just hearing this rumor, they were just putting it in his ear that this child is not for Mohbad, oh.
Kí ló ṣẹlẹ̀? Wunmi is a young girl, ó dẹ̀ ṣì ní promising future. Kí ló dé?
It's not for Mohbad, oh. Baba, let her go and do DNA.
Blessing wà bẹ́ẹ̀, gbogbo wọn àwọn tí àwọn ìyá Mohbad rí fún ẹ, wọn kà àwọn ọmọ ológun, àwọn tó yẹ pé ògo wọn máa bọ̀ dọ́jọ́ alẹ́ ni.
Oh. Baba just said for Wunmi, Mabo, they come. Wunmi go come. If Wunmi not come, you just go there, you carry the pikin, not be your grand pikin.
Ìyá Mohbad ẹ ní rí ibi mọ́ lórúkọ Jésù.
Say you were carrying the child before.
Gbogbo àwọn tó kù fún yín, wọ́n máa di wọ́n máa digbá fún yín.
You carry the child, you go do the DNA. Eh?
Kí ló ṣẹlẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀?
But now you don't cause enmity between the two of you.
Táwọn ọmọ yẹn jáde, ok, láti ìjọ ìjọsí ó lọ sí ó lọ sí gbogbo ibi tó ń lọ, ó ń ṣe fine boy.
You can't even go to Wunmi. Wunmi can't even come to you. You can't even get close to this child, close enough to even say you want the DNA. Now it has to be through court.
Ọ̀tọ̀ ìjọ tí kọ́kọ́ ṣẹlẹ̀, ẹjọ́ máa ẹ bá wa mute, ẹjọ́ máa ẹjọ́ máa ẹ bá wa mute.
And the court don't grant you, give you the court order. Wunmi go do the DNA now. She go do her last time.
Ṣẹlẹ̀ tí kọ́kọ́ ìgbà tí kíní ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n ti gbé
If she not do her, now we go still drag her. Wunmi go do her, but there is time for everything.
balance yèyé, ẹ bá wa ẹ ṣe mà,
If you can't do at that time, He said that was exactly what Mohbad dad would have done.
Èèyàn kọ́kọ́ ni
Exactly, because who is Wunmi? Wunmi is your wife. Wife when you go pay bride price for. So who is she to tell you say she no go follow you? Wunmi was one time respecting you. Wunmi was so afraid of you. Wunmi no fit carry mouth talk to you. But since una don bring this matter come social media, you don dirty, una don beat una self, bring una nakedness outside. Wunmi don see you as her foot mat now, una don become mates. That's what it come be. So that's why Wunmi, oya, let's go to lab. They say no be Wunmi. In fact, you that is where your wisdom will come. You no go even do am with force. Ah, Wunmi, I believe you. Ah, shebi you be my wife now. I believe you. But these people are now saying that the child is not for Mohbad. So let's go and do test to disgrace them. Wunmi, I will disgrace them and I will come back and beat them for you. Wunmi will foolishly follow you now. I can't do am. Wunmi go think say even if you know say the result even prove say no be Mohbad, say you will not talk. No, that is where wisdom come, maturity. When you come do am, you come say, eh, you come cut rope follow am. Eh, omo, we die here today. Who is the father? You carry cutlass follow am. Oh yeah, begin to confess. And because of what you have in your hand, go vomit everything. But right now, you don do am like war. And so e don become war. Your lawyer is writing, the lawyer is writing back and front. 2 years now, go dey for DNA matter. 2 years. You don kuku say you no go bury your son.
Ṣùgbọ́n ní Liam kì í ṣe Liam kì í ṣe ọmọ ọmọ ẹ̀yìn.
Na my pikin. Baba, na your pikin. All these people that are telling you, ah, don't bury him for what?
Àwíkàwé ń pọ́ ọmọ ẹ lọ́mọ àlè ọmọ àlè.
For what? If na them, Baba, if I don go bury, if I don go bury their loved ones since, since they play.
Ẹ̀yin olórí burúkú dédé yìí. Bẹ́ẹ̀ sọ bàbá yìí ti sọ̀rọ̀ láti 1840 ẹ̀rí bàbá yìí.
This is another matter, another man matter.
Josie 50 something years, bóyá 52 or 53 náà gbà bí kíní kan.
E easy. That is why if you see somebody, I dey beat my pikin, I come tell you say help me beat am. You go beat am well well. So say me myself, I come dey vex say sure. I say help me beat am, no make me say make you come kill am for me. Yeah. You dey beat am with hatred because it's not your own. But if na your own, you no go beat am like that. Even me, I wan beat my son. E make me angry. I was looking for what to hit him with. I carry floater slippers. I say no, this slippers no get weight, e no go kill am. I carry shoe. I say, ah, this shoe, the sole is too heavy. I go carry Tony Gary. I say, ah, but this one is wood that will break his head now. Imagine I'm angry, oh. Even in that my anger state, my subconscious still tell me say if you use this wood knack your head, the head go burst. I put the thing down. I kuku go tell her, yeah, kneel down, close your eye, carry your hand up, because I loved him. Even as I dey vex. But if na somebody I dey vex, help me beat this big bastard and nonsense, and that person mumu just still carry, go just carry Tony Gari, dey beat am gbagba. I come, na me go call police. I say, you sure you wan kill am for me? Sure you wan kill am for me? So that is it, Baba. So you bring your una nakedness come out. I go help you dance the shame of dance, a dance of shame. These same people that I tell you, Baba, don't bury him, oh. Baba, leave him there to rot him. He's a dead body, he doesn't have feeling. Leave him there, Baba. Let him rot away, no problem. If na their own, Baba, they will not leave it there. You will not even have the opportunity to even come put mouth for their matter. They'll tell you, say, carry your mouth, they go.
Tó bá ti experience, ọlọ́mọ ẹ̀ mú mi mọ̀ bóyá àwọn ẹlòmíì ti experience pé kí bàbá wọn kú, kó jẹ́ bàbá wọn lórí ilé àbẹ̀ni tó lówó nínú ẹbí, wọ́n ṣe máa ń ṣe àwọn ìyàwó wọn.
Baba, you know, say Mohbad, this girl na Mohbad wife. You know, say you follow Mohbad go pay bride price. Now they are not calling the girl girlfriend. They dey say na girlfriend, and you are looking at them.
Most especially àwọn tó bá níṣẹ́ lọ́wọ́ àwọn.
Then can't you see how wicked they are?
Lọ sí two thousand.
How can it be girlfriend?
Wọ́n á wá mú wọn
Girlfriend when they pay bride price for head, you are still referring to her as girlfriend.
Tó bá lé wọn síta tán, wọ́n á ní ẹ bọ̀dá àwọn sọ pé but mi ò tí ì rí ibi tí bàbá tó ti ń ṣe yẹn.
Even person when they live, when they not pay bride price, they are living together, get belle, born for the same house, they dey for the same house. People still call them husband and wife.
Mo rí ibi táwọn àbúrò ọkọ tó ti ń fojú ìyàwó ẹ̀gbọ́n wọn rí tó bá kú.
Not to talk of when they pay bride price. Well, people they learn every day.
Àwọn ẹ̀gbọ́n ọkọ tó ti ń fojú ìyàwó àbúrò wọn rí tó bá kú.
One important one, this one when I say my family matter must never come out on social media.
Kò yé yín. Mi ò tí ì rí ibi tí bàbá
That na one.
ti ń fojú ọmọ ìyàwó ọmọ ẹ̀ rírìkúrì.
Then secondly, girls, I don't marry finish, I don't go marry again. My children.
Ṣẹ́rí Jòsí, Yorùbá bọ̀, ó ní ẹni tó bá kọ́ níkà tó bá ṣe ìkà.
I not kuma get younger sister. Maybe my nephew, niece.
Bọ̀dá mi, ìkà tó wà náà ló ṣe.
Now let any man do traditional marriage with you alone.
Wọ́n kàn bá ẹ fẹ́ náà sí ni o.
Mba, no, we will not accept it.
Mi ò ń ṣẹgbẹ́ Jòsí, àbúrò mi kẹta ò kì í ṣẹgbẹ́ Jòsí.
You will do court marriage. You will do white wedding.
First of all, gbogbo wa ẹni tí ò tí ì bímọ, téèyàn bá ẹni tó bímọ ọmọ ní ó pa ẹ̀ lọ́rọ̀ obìnrin, èyí tí ò bímọ ìrònú ọmọ náà ló máa pa á.
Yes, so shey na wife you wan marry because they say only traditional marriage is nothing. They say na customary, na Mohbad case we come tell you say traditional marriage is nothing.
Ṣẹ́gẹ́ nǹkan tí mò ń sọ? Now, ìwọ tó ò tí ì bímọ tó ń gbàdúrà kọ́ ló ń ṣe tiẹ̀.
You are still a girlfriend until you do court marriage.
Ìwọ tó ò tí ì níyàwó tó ń gbàdúrà kọ́ ló ń ṣe tiẹ̀.
Yes, and you do white wedding according to Tomi sent, sent by Tomi.
Kí la ṣe ń fẹ́ra wa gan-an ṣèbí torí ká lè reproduce ni. Now, ìwọ tó wá ní wọ́n gbélé ẹ lọ́wọ́
He said, I did it three. My husband married me three times.
That be Wunmi wey be girlfriend.
Ó deny yẹn.
You just carry yourself cheaply give Mohbad.
Tí nǹkan kan bá tiẹ̀ wá kó tọ́mọ bá kó timely, àdúrà tí gbogbo òbí máa ń gbà ni pé kó jọ kọ́lọ̀ ń jọ kó ní kó má kàkúrun.
That was what she said. So let them marry you three times. So that is my advice for our youngest. That is my one another sense I picked out.
Torí ẹ̀ tẹ́ bá rà àwọn ọmọ ìtọ́kàwé tó ṣe kankan, àwọn ìyá wọn yẹn tọ́mọ wọn bá lọ dóyàn lóyún wọn lè sábà sílẹ̀.
For you women, when you know say na only bride price they pay for you, you are not a wife, oh, you are a girlfriend.
Òun àgbà bó bá tiẹ̀ fẹ́ yàwó ẹ̀ sábà ń bọ́ wọn. Ṣé nǹkan mò ń sọ ti yé yín? Now, for the life of me, I don't know how somebody, woman, men, whatever tó bá jẹ́, will sit down under somebody tó ń ṣẹ́ ìpè fún ìpín àìṣe.
Yes. And most of all these women that are coming say, Wunmi, you are not a wife. You are not a wife. They don't even pay traditional. They don't even pay bride price for their head. That is it. Another man matter, they switch to analyze am. But these simple people that are talking, if you see them, their pants is smelling.
Àwọn tó ń pè ní ìpín àìṣe ni àwọn ọmọ òkókó títí dórí Liam tí ò tí mọ what is right from wrong.
They are smelling.
Tó ẹ pé tó bá sọ pé ṣé mo fine, tẹ́ ẹ bá fine, á sòótọ́ fún yín pé ẹ fine.
But you can't talk for your own. He said, even if he's doubting Liam's paternity, it should be within the family and not a public.
Ṣé you understand nǹkan tí mo sọ? And you sat down there.
I swear, Baba shouldn't have just brought this out because he just attracted wicked people.
Wọ́n dẹ̀ ṣẹ́ èpè, wọ́n ṣẹ́ èpè, wọ́n ṣẹ́ èpè, wọ́n dẹ̀ ṣẹ́ èpè. Now, àmì ṣẹ́rí ẹ̀ ń bèrè àwọn ìyá wa máa pariwo pọ́n bèrè DNA.
People are now shouting DNA, DNA, DNA. They are not even asking what kill Mohbad again.
Ṣé rántí pé the first time tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, what happened was Josie ní ó fẹ́ lọ sin ọmọ yẹn immediately, ó lóun gbé lọ síbì kan, gbé lọ bì kan, gbogbo yẹn, I know it was a lie.
Now DNA. Shey na, I can't ask myself, shey na DNA kill Mohbad? Shey na DNA kill Mohbad? You don't need the DNA to find out what kill Mohbad. You need DNA to share property.
Now, ó wá débẹ̀, ó wá fẹ́ sin ọmọ lálẹ́, bó ṣe fẹ́ sin ọmọ yẹn lálẹ́ ní bàbá àdúgbò sọ pé ṣé kò mọ́rọ̀ ọmọ tó bí ní òní sí mọ́ ọmọ lálẹ́ ń bìbà, àwọn yẹn ní ò jẹ́ kó sin ọmọ yẹn lálẹ́ ń jọ yẹn.
So nobody is talking about property now. Mohbad account estate is on hold. It's on hold. Everything get time.
Now, ó fẹ́ sáré lọ sin ọmọ, number one, did you take a permit kó fẹ́ sin ọmọ yẹn sórí ilẹ̀ tó ní?
That leaves us though. Thank you for being here with me.
No. You did all this nonsense.
Oh, listen to
Now, ẹ wá dé, àwọn èèyàn wá rí bó ṣe gbé ọmọ yẹn, because nígbà tó gbọ́ ọmọ yẹn sí pósí, mo ní why tẹ bẹ́ẹ̀ di ọrùn ẹ̀, ṣé ló ní pósí?
Maybe I'm not.
And I think that's what gbé èrò wá jáde pé ẹ wá, kí ló ń ṣẹlẹ̀?
Maybe they are really paying them to come and curse people because me, I don't understand.
As much as bàbá yìí àtàwọn tó ń tẹ̀lé mọ nǹkan tó pa Mohbad.
Person will just come on TikTok, they just be cursing.
Ṣó ti yé yín?
Bukky Jesse is cursing me. I know say that one not just well already.
Everything point towards the kind of medication, the route of medication, and the reaction to those medications.
But she's not happy. Ah, I won't go there for prison. You, your own day, okay. No, that is why she's cursing now.
Ó ń pa anybody.
So I can understand her pain.
And because of the bullying, he has an underlying issue tó ń fọ ara ò mọ̀ pé òun ní high blood pressure. If you are going to administer these things, you have to have a heart monitor. Ṣẹ́gẹ́ nǹkan tí mo sọ?
They want Wunmi to die so that the same people that bullied Mohbad, they are the same people.
So all these things is
Some that are even paying some bloggers, paying people to come and be cursing Wunmi so that she will die.
a compilation of so many things. Josie ò lè sọ pé òun ò mọ̀. How do you sit?
It was this sent by Tomi, said this same sent by Tomi that insulted Liam, that caused Liam.
Kẹ́ lè mọ̀ pé Josie èṣù ni.
Was he say, Wunmi, why have you not died?
Ọlọ́run dáríjì tó bá jẹ́ ṣẹ̀mí ni èṣù ẹ̀dá òun ni ẹ́.
Wunmi, you need to die. Wunmi, you must die. You.
Àtàwọn tó ń tẹ̀lé ẹ, ọpọlọ wọn jò.
Why are you still alive? You need to just die. It is only when you die that I will have peace.
How do you sit under somebody? Ó gbé ìyá, ó gbé ọba tó ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ tún ṣẹ́rí Josie fúnra rẹ̀ bá ẹ̀yìn ojú ọkọ ẹ̀, ó bójú ẹ̀jẹ̀, ó bẹ̀ ẹ̀yìn ọmọ ẹ̀jẹ̀.
I'm like, eh? She should die. Okay, she die. How will she not tell you what happened? Since you are saying Wunmi come and tell me what happened. This is the one she tell you before.
You sat down, the first word tó jáde lẹ́nu ẹ̀ wo bí sílé bàbá Stan gbé.
You say you don't want that one. No, my people, bro. I say I'm not going to analyze again.
Òun ò jẹ́ 50,000 rí. You are a motherfucking liar. We all know that. Until ìgbà táwọn ẹgbẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí ju oríṣiríṣi oríṣiríṣi síta, kò ṣe ń ju òun.
Right?
Why on earth lẹgbẹ́ ẹjọ́ lọ síbì kan tó ń sọ fún yín pé okay, we are looking into it, and you call Bukky Jesse and brought your family into social media?
Media.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, responsible father wo ló ń ṣe?
Not even responsible blogger sef you go meet Bukky Jesse.
Ẹ dá mi lò.
Come turn Mohbad death issue to fracas.
Bàbá tó rí ẹ̀ pé tọpọlọ ẹ̀ pé wo ló ń ṣe yẹn?
Na fracas they come dey do now.
Ìyẹn ìkíní o, ẹ dì mú náà èkejì Bukky Jesse.
Now you can say justice. Who is fighting for it? That matter.
Wọ́n ní ẹni tó bá máa dáṣọ fún yẹn, ẹ bá mi wo tọrùn ẹ̀.
I don't forget say I upload since. Oh, I don't upload finish.
Ọlọ́mọ kan kóhùn kí ló bìlà. Ó rọ́mọ yẹ ọkàn ṣo tó bí tọ́ nítorí èpè tó ń jà ẹ̀.
I don't upload finish. I have like 3 videos to upload.
Now, ó wá lọ bá Bukky Jesse, ó wá lọ sí ẹ wá bẹ̀rẹ̀, wọ́n kọ́ accuse ẹ pé ó bá Blessing sùn.
My phone no just get space again. I'm done. iPhone 15 is the most useless iPhone so far.
You didn't come out.
My iPhone 14 is far, far better.
Wọ́n accuse, ó wá bẹ̀rẹ̀ sí iṣẹ́ ìpè fọmọ. The moment tó bá jẹ́ bàbá torí ẹ̀ pè ní Josie, which I don't think it is. Tó ti mú ẹrù ọmọ yẹn sẹ́nu báyìí wá ní ọ̀rọ̀ ọlọ́mọdé ẹ̀jẹ̀ tó rọ náà gbé kún bẹ̀ máa ń bá màá ọmọ mi mọ. Ẹni tí mo fẹ́, nǹkan tí mo fẹ́ ni mo fẹ́, ẹ bá mi béèrè fún justice ni mo fẹ́. He never did that. He did not. And I asked myself, now what kind of justice do you want? Ẹ wo Gùrẹ́sì tó jẹ́ pé deportee ni, ìyẹn dé. Ó dé, ó bẹ̀rẹ̀ sí ṣẹ́ ìpè fún Wùmí. Ọ̀nà ẹni tí ò nírú ẹni kò lè mọ yẹni, kò lè mọ o. Láyé láyé kò lè mọ̀. Torí Gùrẹ́sì ò níyàwó débi tó fi máa bímọ. So báwo ló ṣe fẹ́ mọ bó ṣe ń ṣe wọ́n? Baba Mohbad is a user. He has always been and will always be.
See the way they don't use people, use people, use and dump, use and dump.
Now I always ask people tó ń tẹ̀lé Baba Mohbad.
Láàárín ìyá Mohbad, bàbá Mohbad, Wùnmí, ẹ jọ̀ọ́, ta ló lose important person láyé ẹ̀?
Andy, they don't use and dump am.
Ìyá Mohbad, ẹ̀ lè bá sọ̀rọ̀ kó pé kó pé 5 minutes tó bá ti mú orúkọ Mohbad sẹ́nu báwo mi máa bọ̀ ni.
Crush Eco, they don't use and dump am. Shema, they don't use and dump am. Even Yeye Kudi, they don't use and dump am. They not even they give Yeye Kudi info.
Wunmi is quietly going through it by herself.
Yeye Kudi was knocking the other time. I am the one bringing the content now for you.
Ojoojúmọ́ ló ń wojú ọmọ yẹn pé wọ́n lọ́run lè ṣàánú mi.
Yeye Kudi, now Lagata and Bossman, they even they give an info self of where did they go.
Ẹ tí wọ́n nífẹ̀ẹ́ ni mo nífẹ̀ẹ́, ṣé bóbìnrin gbogbo wa. Bàbá Mohbad lórí ọ̀rọ̀ yìí, ó ti ra mọ́tò.
They don't use Papariano, they don't dump am.
Bàbá Mohbad lórí ọ̀rọ̀ yìí, ó ń gba salary, wọ́n ń ṣe ń welfare kínní kan.
Papariano is not barking like a dog there, dragging Baba. They don't use Lady Aries and Susie dump them.
Bàbá Mohbad lórí ọ̀rọ̀, ó ti lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ti lọ sí kinní, ó ti lọ bí ti gbẹ̀ tán. Nínú ọ̀rọ̀ yìí náà, ó ti ń ṣe two some and four some.
Remember Lady Ryan and Bossman.
Nínú ọ̀rọ̀ yìí náà ló ti fẹ́ fi pọ́ọ̀pù náà tí ìgbà ẹ lórí òkú rẹ̀ sì máa nà ẹ́, ó sì máa nà ẹ́, wọ́n máa look.
They don't first use them, dump them before they come bring them back, and they will still dump them again. Because Gogbesi, nobody will share go share this position with him.
I am telling you this. Ẹ wo guy tó ń pè Susi àbí Susan àbí kinní kan, that stupid idiot. Mi ṣó bímọ? That's the question. Ó sọ pé kí Wùmí lọ ṣe DNA títí ẹ̀ àti tọmọ tó gbé sínú, torí òun ò mọbi tó bímọ sí. Kò ní dá fún bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tó bí ẹ tí ò kọ ẹ̀. Ò ní jèrè.
Wow.
Torí tó má máa jèrè.
Oh,
In fact, ó yẹ kó gbé fọ́tò ẹ, kó gbé sórí ẹkùnrin ẹ má bó bá lọ́kọ́ lẹ́kan tọkọ ẹ bá rí fọ́tò yẹn, ó yẹ kó file fún divorce. Olórí burúkú, má ṣàǹfààní ni ẹ. You're a wicked motherfucker. Ó dẹ̀ lọ́pọlọ. Nígbà tó bá lẹ́ni tó lóyún sínú, kó jọ kó lọ ṣe DNA ọmọ tó gbé sínú àti tiẹ̀. Ó rí pé olórí burúkú ni ẹ. Ọpọlọ ẹ ti wà lẹ́sẹ̀. Èèlò ló ń sọ fún ẹ tó ń ba yí ara ẹ jẹ́? Èèlò ló ń gbà? Torí mo bá pé gbogbo wọn ló ń gba salary lórí òkú ọmọ 26 years old. Ẹ̀ ń gbowó èpè, ẹ̀ ń gbowó ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ expect kí àtúbọ̀tán yín dá. Èmi ń sọ, kì í ṣẹni tó ń ṣe wá, gọ́ọ̀mẹ̀ntì òkùnkùn ṣe wá. Àwa lọ̀tá ara wa, àwa kìíní burúkú yìí, àwa láláì dá, àwa lẹni kejì tó ń pè ní èṣù. Ọlọ́run dá wa tó tún wá sọ pé kí ni mo ṣe lè fún. Yes, some of us are wicked. Kò ní da fún ìyá yẹ Amishi. Màá pè Jòsí anytime tí bá fẹ́ pè. Tó bá kú bàbá bálà bàbá kú bàbá ẹ níbi tó wà yẹn, kó lọ gbọ́ ọlọ́pàá kó amú mi ò ní ṣe oríire ó lò.
King White, ẹ jọ̀ọ́, ẹ bá wa block Amish àbí whatever yẹn jọ.
Ò ní jèrè. Bàbá tiẹ̀ ò ṣe ṣe yẹn fún ẹ. Bàbá tiẹ̀ ò ṣe ní kí bàbá tiẹ̀ ṣe DNA tiẹ̀. Ó sọ pé bàbá tiẹ̀ ló bí ẹ. Ìdájà àwọn people tó ń béèrè DNA, you have no right to it. Ṣẹ́yìn lẹ fẹ́ tán ẹni tẹ́ bá sùn? Torí kò yé mi.
Ẹ má dán lórí burúkú yẹn lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo ti block ẹ.
Now people come over here and start asking for stupidity. Suzy yẹn náà bọ́ síta, ẹ wo believe ẹ, òun á pa wọn bí yàrá yẹ ẹ tó bá pípọ̀ ní lápọ̀kú yàrá yẹ ẹ tó bá kó ó tẹ̀lé dé ìta gan kó má mọ Wùnmí. Àwọn tá à ń jà fún Wùnmí, ń jà fún ìyá Mohbad, jà fún àwọn ọmọ yẹn, kò sẹ́ni tó mọ̀ wọ́n bó ti tara ìtara wípé ẹ máa ń victimize widow jù ní Nàìjíríà, ó ti pọ̀ jù. Ṣé nígbà tí gbogbo wa wáyé ayé, ṣọ́lọ́hún sọ wípé bus stop kan náà la máa ti bọ́lẹ̀ ni? Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún wa o, kò sọ bẹ́ẹ̀ o. Ọkọ àti ìyàwó are two different people living together as one, right? Torí ẹ̀ ní ìkọ̀kan nínú wa ò ṣe jọ jẹ́ ẹgbẹ́ ní ìkọ̀kan nínú wa ò ṣe jọ jẹ́ kí ẹ̀gbọ́n gan jù àbúrò lọ. Ẹ̀tún wá rí pé ẹ̀gbọ́n gan wà ń bẹ̀, Ọlọ́run á mú àbúrò. Ta ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Ọmọ yẹn ké tó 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 tó, wọ́n bully wọn, wọ́n bully wọn, wọ́n bully wọn. Lórí burúkú, má ṣàǹfààní ìtajà àwọn tó ń tẹ̀lé bàbá Mohbad àti bàbá ẹ̀. They didn't do anything. They did not do anything. Ó tún wá kú tó, the same thing tí ọmọ yìí go through tá à ń torí ẹ̀ béèrè justice, same thing lẹ́yìn kíní burúkú yìí náà wá ń ṣe fún. Kí ló ṣe fún yín gangan? Look at all these women. Bukky Jesse ò gbádùn. Kọfí ìyẹn ò tiẹ̀ rórí ṣe náà ṣèbọ́ kọ́ Kọfí kú ni ló ṣe dèrò ibi tó wà yẹn nígbà tó fẹ́ victimize ẹ̀ ń bí lọ́gbórí olórí fún tó fi lọ́jọ́ adúró àmọ̀tọ́ ẹ̀ náà. Ẹ wo gbogbo àwọn tó ń tẹ̀lé Jòsí, ẹ wo, ẹ lọ wo history wọn. Ẹ wo Suzy, ẹ wo gbogbo àwọn rádaràda tọkùnrin àwọn ọjọ́ tó náà. Àìníṣẹ́ ló ń ṣe wọn. Ṣé wàá lọ bíṣẹ́ látàárọ̀ ń sìn wàá dé ìwọ̀nba wákàtí kan àbí méjì tó ní láti lò tó fi ń gbọ́ kínní, wàá bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa borúkọ èèyàn kan jẹ́? For what? Kí ló fẹ́ gbà nídìí ẹ̀? Ẹ wo Làtí Ògúnfe náà, bí yẹn ṣe máa jókòó bẹ́ẹ̀ tọ́ fún lóògùn ṣe ni Ògúnfe wọ́n á kọ̀ jókòó, á máa rojú orí burúkú. Conspiracy theory wo ni gbogbo yín ń try láti build? Conspiracy theory wo? These people bully this But to an extent tó jẹ́ pé kò like láti máa lọ sí hospital because of what he went through. Supposing ìjọ tí EFCC dé tó fẹ́ ní wọ́n fẹ́ gbà báwọn kí ló ń pa àwọn wèrè yẹn tí Wùmí ń wọnú ibẹ̀ yẹn pẹ̀lú oyún nínú, supposing wọ́n ti pa ọmọ yẹn, ṣé Jòsí àwa ṣe justice for Wùmí ni? Ṣé Kùrẹ́sì á sọ̀rọ̀? Ẹ tún wá disgrace Nigerians. Ẹ lọ sí lab. Ẹ ṣé òjèrè ìyá mi ní MTN lè mímọ ọkọ tó ń pa àwọn wèrè. Ẹ mú ẹ lọ sí lab l'Amẹ́ríkà. Do you know what they call HIPAA? Tí ọmọ ẹ bá ti 14 lọ́mọbìnrin tó bá tẹ̀lé dọ́dọ̀ dọ́kítọ̀, wá ní kó bọ́ta ni. Yes, àwọn tó bá jáde àmọ́bì wọn mọ̀, wọ́n ní o bọ́ta pé kò kọ̀ ẹ́. 14 mo ń sọ, is still an underage, but wọ́n believe pé at that point ọmọ ti ní sexuality tiẹ̀, and wọ́n believe pé ọmọ ti ní sexuality tiẹ̀ and he has a privacy. Tí ọmọ yẹn bá fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan, òun ló máa sọ fún doctor pé you can tell my mom. I dey call release of information, I sign it. Why are you so stupid? The lab tó gbé kinní yẹn lọ, Mohbad is just a number. Don't you get it? And they can never tell you bóyá àwọn ní contract pẹ̀lú Nigeria or not. What is your problem? Ìyẹn gbé eyín, gbogbo eyín gbogbo wọn náà ní òdà nínú ẹ̀ náà. Kúdí ìyẹn lọ Mẹ́kà, ó tún ra mọ́tò. Gbogbo yín tẹ fi owó Mohbad yìí tẹ́ ń pawó lórí ẹ̀, tẹ́ dẹ̀ ń bully nǹkan tó fi sílẹ̀, tẹ́ ń ba ẹ̀yìn àtọjú ẹ̀jẹ̀, ẹ̀yìn àtọjú gbogbo yín máa bàjẹ́ ni. Ojú yín máa bàjẹ́ ní ayé yín kẹ́ tó kúrò. Ẹ̀ tí ẹ̀ dẹ̀ jẹ́ kíjọba ṣiṣẹ́ ẹ̀ lọ́lọ́pàá òṣè o, ọlọ́pàá òṣè. Tẹ́ bá mọye petition tó wà níwájú ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí. Are you fucking crazy? Wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ yín, bàbá Mohbad, how many people have you sued? Nobody. Ó dé gbogbo ibi tó ń lọ, wọ́n sọ fẹ́ pé you cannot ask for the DNA of a child that is not yours. Kò sí òfin, they call it a child protective law. Tó bá jẹ́ social worker, you will know. Tó bá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ nínú kíní court system, you will know. Tó bá jẹ́ àwọn tó ń protect ọmọ, you will know. Kí ló ṣe yín tọpọlọ yín jòrò? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ mọ iye èèyàn tí wọ́n ti máa ba ayé ẹ̀jẹ̀. Àwọn èèyàn kò wo àwọn ọmọ yẹn ṣuṣù, wá ní òjọbọ ọ̀dà mi wá lọ ṣe DNA. Tell me, ọkọ èèyàn méjì ló lè bẹ̀rẹ̀ DNA àbí èèyàn mẹ́ta? And the reason I will tell you, bàbá ọmọ tó bá fẹ́ mọ̀, á sọ fún ìyàwó ẹ̀, ìyàwó á dẹ̀ ní kó nìṣó. Maybe there's a trust issue. Number two, according to the law, ìyá ọmọ. Number three, aráàta tó petition pé òun lòun lọmọ yìí o, ẹ̀ ń jà bàbá, ok, já lọ ṣe DNA káfí proof pé kì í ṣe tiẹ̀. The only condition clause tó wà bẹ́ẹ̀ tí family lè béèrè DNA òun ni pé kó bá yẹ pé Mohbad bó ṣe kú yìí, èèyàn kan wá dé after 8 or 9 months, kó ní, "Ah, mo bímọ fọmọ yín o, Mohbad ló lọmọ yìí o," nǹkan kan bẹ́ẹ̀. Ṣọ́ọ̀ mi ti yé yín? Wọn á ní òkè, àwọn ò sọ pé kò ń kọ́ lónìí, jẹ́ ká ṣe DNA kó proof pé tiwa ni. Bàbá ọmọ yẹn á dẹ̀ lọ síbi, àbí ìyá ọmọ yẹn á tẹ̀lé ọmọ kékeré yẹn lọ, wọ́n á dẹ̀ ṣe DNA, àbíkọ́ má búrò ẹ̀, wọ́n á gbé sample lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ ṣe. That is the only condition tí ẹ fi lè sọ pé I want to check a DNA of another person's child. Now let's talk about responsibility. Láti ìjọ́ tí Mohbad ti kú, gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín lábíamọ, tẹ̀ ń tẹ̀lé Jòsí, as Jòsí, the only time tó ní Jòsí rí ọmọ yẹn nígbà tó petition àdúrà, kí ló ṣe ń pè é, àti kí ló ń porú ọmọ àbúrò Mohbad, gbogbo wọn tó lọ zone 2, that was the first time tí wọ́n ní Jòsí, wọ́n sọ pé Jòsí fi ojú rí ọmọ ọmọ ẹ̀ lẹ́yìn tí Mohbad ti kú. Ẹ jọ̀ọ́, nínú yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform àtẹ̀yin wèrè tẹ́ ń béèrè DNA ọmọ ìyálà yá yín tó ti kú o, ẹ jọ̀ọ́, èwo nínú yín ló ń ra diaper fún wọn? Ta ló mọ nǹkan tọmọ yẹn jẹ sùn lánàá? Èwo nínú yín ló mọ bó ṣe ìyá ẹ̀ ṣe ń sùn, bọ́mọ yẹn ṣe ń jí, yàtọ̀ sí ìyá Mohbad tó máa pè tó ń lọ wò wọ́n, àbí tó ń gbọ́mọ lọ tó lọ ń wòra wọn? Èwo nínú yín ló ń fún ọmọ yẹn ní nǹkan kan, ló máa sọ pé diaper ẹ̀ dọ̀ àti ẹ̀gbá 30,000 yóò diaper? How many of you have done that? Ẹ̀yin jèrè ọ̀hún ọmọ tiyín náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń da ọmọ yẹn láàmú pẹ̀lú gbogbo nǹkan tó ń go through yìí, ah, lágbára lọ́dọ̀ náà, ọmọ yín máa korú ẹ̀.
Torí wọ́n èsì kì í máa ṣépè fáwọn ọmọ. Every time tí bá ń sọ̀rọ̀ yìí, ó máa ń bí mi nínú. I hate to curse the kids. Ṣẹlẹ́yìn ìyá tẹ fìdí yín jókòó, ẹ̀yin bàbá tẹ gbókó sílẹ̀, tẹ jókòó bíi ti wèrè, gbogbo yín ẹ máa jẹ̀yà yẹn. Ẹ ní kúrò nínú láyé yìí láì jẹ̀yà. Ẹ máa jẹ̀yà yẹn. Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbé, ó máa máa dún, kò ní dún mọ́. Lẹ́yìn bàbá òfò, ẹ̀yin ìyá òfò, ẹ̀yin ọmọ òṣì tẹ jókòó tẹ ń sọ wípé ẹ kó ṣe DNA, kó dẹ DNA yálà ìyá bàbá yìí. Kí ni dé tí Jòsí ń bèrè DNA ọmọ tó gbé lọ sórí òkè tó lọ ṣàdúrà fún? Ẹ dá mi lò, because jẹ́jẹ́ la jókòó àbèrè lọ́wọ́ ẹnu ẹ ló fi sọ. She's just 23 nígbà tó mú lọ náà. Àbó lọ bá sùn ní lóṣòro pọ́nmọ́ tiẹ̀, torí à láti bèrè lọ́wọ́ ẹ̀ bóyá o ti lògùn òróró fún. Torí gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin ṣe pásítọ̀, ẹ̀yin ṣe àáfà, ẹ̀yin ṣe gbogbo kínní, atrocity ọwọ́ yín pọ̀ gan, because kò ní problem at 23, kò ní problem, wọ́n ń jáyé orí wọn nìyà. But you must have seen something, you must have heard something tó fi insist pé kó bímọ. Ó ṣe gbogbo ìyẹn tó ọmọ náà wá bímọ tó ìwọ ló wá di ọ̀tá ọmọ ọmọ ẹ̀. Kí ni ìdí ẹ̀? Jẹ́ ká béèrè lọ́wọ́ Jòsí. Torí owó Jòsí, o torí àtẹnujẹ, ó bà nǹkan tó máa jẹ́jẹ́, o torí òde, o bọ̀dẹ̀ ẹ jẹ́. Àánú ẹ ṣe mí, Jòsí. My advice to Iya Mohbad, like I always say, àdúrà àti blessing kan sá fún Jòsí. Wọn ò ní bàbá o. Just assume pé bàbá wọn ti kú, because at this point, if somebody says, ẹ jọ nítorí Ọlọ́run, kéèyàn kan tẹ sọ pé mo lọ́mọbìnrin, ọkùnrin kan sọ fún mi pé, "Ah, bàbá ẹ̀ bá sùn," màá tọ́kọ́ yọ̀kan tí wọ́n náà kí n tó lọ pa bàbá gan. Yes, I'm telling you the truth. That is on that ground, and you never defeated it. Ìkànnì ẹ̀ Jòsí, ó kì í ṣèyàn tó dáa. Ẹni tó bá rí ẹ tí ò bá sásòbí á máa gbé e. When somebody mentions something about that girl, ilé ọkọ ló wà nítorí Ọlọ́run náà. Jòsí, ó fẹ́ bá yí ọmọ yìí jẹ́ tán ni. Ṣé ó sọ pé gbogbo nǹkan tó bá ti ara ìyá Mohbad wá kó bàjẹ́ ni? Nítorí tí ò bá ṣe bẹ́ẹ̀, ah, ọ̀dájú abiyamọ ni ẹ o. Èèyàn á sọ̀rọ̀ ń pọ̀ ọmọ mi, èmi kíní burúkú yìí. Mo ti máa ń sọ ọmọ ní kó máa dúpẹ́ sórí irú èmi burúkú yìí. Ọlọ́run tí mi ò ń ṣe family ìyá Mohbad, mi dẹ̀ ń ṣe family mi, màá ti ṣe wèrè fún ẹ, gbogbo ṣòkòtò àti bọ́ sórí gbogbo èmi làwọn arífáì torí ẹ̀ ń dán bí tẹ̀ńtọ́ tí òrówó ṣe yẹn. Màá ṣe wèrè fún gbogbo yín láyé yín, ní ilé ayé yín. Tó bá sọ pé mò ń bọ̀ wá túlẹ̀ ni, kò ní dáa fún olè aláìmọ̀ ètò kan, àgbà òfò, àgbà ìyà, stupid ass motherfucker. Orí ò pé, orí ò pé. Àgbálẹ̀ fọ́tò àgbálẹ̀ yín ti fọ́. Stupid ass man. Ṣó yẹ kí wọ́n ní wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì? Ṣó yẹ kí wọ́n ní wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì? Olóṣì aláìmọ̀ tó kàn. Kérúbù ní ìyá tèmi. Tí kérúbù ayọ̀ mi bá gbà lọ́wọ́ ẹ̀, à wàá mọ ọkọ tó máa fojú wọn rí. Kí ló ṣe ẹ́? Olè, olè, olè ní ẹ́, olè ní ẹ́. Ìwọ fẹ́ lọ kọ́ ṣọ́ọ̀ṣì? Ṣé wọ́n ní kó pa ọmọ yẹn kó fi kọ́ ṣọ́ọ̀ṣì nítorí kò yé mi? Àbọ̀ ní kó fi ṣàfọ́ àfàrò, àbí kí wọ́n ṣe máa ń pè é tó máa fi ń wá èrò, àbí whatever tẹ́ ń pè Nàìjíríà. What the heck is wrong with you? You have no single emotion. I'm sure you are not Mohbad's father. Mi ò rò pé bàbá Mohbad ní ẹ. Kò sẹ́ni tó lè máa bá mi fà á mọ́ ò believe pé bàbá Mohbad ní ẹ. Ìkànnì ẹ. Ẹ wo ọkùnrin kùnrin, mo sọ́ọ̀rì láti sọ eléyìí o, àwọn ọkùnrin míì, wọ́n á gbé ọmọ wọn sórí bẹ́ẹ̀ ni pé kò sí rẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ojóbìnrin ojókùnrin, wọn rán yín pátá olókùn o. Ìwọ sọ̀rọ̀ against ọmọ wọn, wàá rí wèrè. Bú ọmọ wọn, pọ̀ ọmọ wọn lọ́dárí ọmọ àlè, wàá rí wọn á ṣe wèrè fún ẹ. And ó dẹ̀ jókòó comfortably. Wọ́n ṣe tẹ̀kínní, ó sọ̀rọ̀. Wọ́n ṣe tẹ̀ǹkejì, ó sọ̀rọ̀. Wùmí wá fún ẹ lésì pé nǹkan ò gbọ́dọ̀ ṣọmọ òun. Olórí burúkú gùrẹ́sì, aláìmọ̀ ìtókùn, alátẹnujẹ, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́. Ṣèbọn ní ẹ̀yìn eris bẹ́ẹ̀ wáṣẹ, ìwọ sọ pé ó sì ń ṣe justice for Mohbad. Kò ní da fún bàbá ńlá bàbá ẹ̀ ní agbára lọ́dọ̀ lóun máa kúkú òfò tọ́jà máa wá justice fún kú ẹ̀, ajáde ló máa jẹ́. I don't care bóyá ó dẹ̀ wá pọ́kọ ẹ̀, bóyá ò pọ́kọ ẹ̀. Yín olórí burúkú tẹ̀ ní ẹ̀ náyọ̀ nínú ilé yín. You don't have love in your life. If you have ever witnessed love, either of a child, of a parent, of a father, of anything, you will never point a finger without a proof. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo lé. Thank you, the gift. Ẹ ṣé gan ni o.
I just drop my glass already. Guys, help me click like and share now.
King White, ó tiẹ̀ ní nǹkan tó fẹ́ béèrè. King White, ó ní Nǹkan tó fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ṣé ibi tí Josie sin Mohbad sí yẹn?
God bless you, ìyá mi, ẹ ṣé gan. Ẹ ní kí lẹ wí mà?
Nígbà ibi tí Josie sin Mohbad sí yẹn, tó kọ́ tó lọ exhume yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló tún fẹ́ kọ́ chọ́ọ̀chì sí ni? Ṣó fẹ́ ó kọ́ fẹ́ máa wo káwọn èèyàn wá lọ máa kó máa rí òkú Mohbad bí àmì kó máa rí ibi tó sin Mohbad sí, kó dẹ̀ tún máa worship nínú ibẹ̀ ni, àbí báwo? Because we understand.
Anjola, Anjola, ẹ understand, ẹ understand bọ́rọ̀ yẹn ṣe jẹ́.
Yes, ma'am.
Ṣe rí nǹkan kọ́kọ́ tó kọ́kọ́ fàjà ní tèmi ni màá ó lọlẹ̀ yìí ni o.
I said make it like like and share.
Èmi bìrì pé kọ́kọ́ tó kọ́kọ́ fàjà placenta nìyẹn.
Share on.
Josie ti rí àwọn kan wà kẹ́kọ̀ọ́ máa kó wọn ní arógo ṣáájú ológo. Ó ṣe jẹ́ pé Mohbad, Mohbad, Mohbad nìkan ni Josie máa ń tẹnu mọ́. Ọmọ yòókù báyìí kú, kò sẹ́yìn tó kàn án because orí kan tó rí gbà lọ́wọ́ ọmọ yẹn. So bóyá ó ti wá lọ tún wo ọmọ tí Mohbad fẹ́ bí, bí wọ́n tún lọ́mọ yẹn náà máa jẹ́ ọmọ ológo. Ẹ mọ̀ wá bá wọ pé òkè tó o bá lè rí placenta ọmọ yẹn tó lọ rè mọ́ ilẹ̀ yẹn kó wá kọ́ ṣọ́ọ̀ṣì sí, á jẹ́ bí awọ́, á máa jẹ́ bí awọ́rò fóun. So placenta tí ò rí gbàǹgbà yẹn, òun ló ṣe wá fẹ́ lọ sí Mohbad síbẹ̀ pé tá a bá ṣàrí tọlọ́mọ àárẹ̀ tó ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Wait, when is your father closing?
Mo kàn sọ ni o, ẹnu mi o.
Yeah, because for me.
Ayé ìyá.
Yeah, because
Ẹ̀yin náà ti dà wàhálà bàbá.
Ìfọ̀mọ́ yóò rí ṣe èmi o, èmi bá mi mo rí fọ́ mi.
Abeg, this thing is too cool. Make we look for whether anywhere woto woto dey. Ah, boss man don dey host now. Boss man don dey come live.
Where every information that we have need to be kept among ourselves.
Eh, see boss man dey host too. Eh,
But we don't know who is who. Now we have the team with me inflating into our needs.
See boss man.
We don't know. They are bringing money to people to come and act like justice for MOHBAD. They will come to make a friend with you. They will come to our platform. And see, I have formed an indoor group.
Really? Hi, Yemi, how you doing? Say Goresi is the new what slang for for houseboy in Lagos.
I have had a snitch. At this point, we don't even trust nobody, even myself.
I saw vacancy for a Goresi.
The reason why I create, during the time of Ryan Whispers platform, those people that always come to Prime Whisperer and all that, we decided to create a back room to assist and to help out in some sort, whatever, whatever.
Yemi don't come again, Yemi. Ah, Yemi. Is the new slang what?
They're able to come in where we share ideas.
Oh God, what?
In fact, I was even able to divulge what I heard, what we heard for spending, Prime Boy, whatever, to these people.
What is it?
Only for me to see some of those people going to Team Wunmi now, apologizing to Wunmi. Can you imagine that? They asked the person, can you apologize to Wunmi? The person apologized to Wunmi. Oh, with the little information that they got from then to Wunmi. That's why I said that we need to be very careful how we give information out to the people, because you don't even know. The next day, you will see that those people that you have your information, they will have decamped to Wunmi because you don't know who is who at this point. That's exactly what we are doing is going on right now. So, but they are peddling lies to make the
I'm not worried. I'm not worried about those ones. I'm worried about the ones in our midst still pretending.
Yes, I mean, I'm talking. That's what I'm talking about. People are still here, still pretending. And some people are here now because they have no information. It does not give anybody the right to be bashing Baba Mohbad. So, like I said, I'm not a member of the legal team. I am just like every other person. Like, I do not have this information that I have is there. The legal team said that, okay, for peace to reign, for them to be able to be free or not to be closer to any other person like that, they decided to be doing press release. Every information that they think they need, the public needs to know, they do press release and they put it on the newspaper for everyone to see, or everyone to hear. But today, because of a lot of rumors have been people have been spreading lies. We've been saying to Wunmi, coming to some of the hosts here, telling them lies that Wunmi is doing autopsy. It is a lie. She's not doing no autopsy or toxicology. No, Wunmi does not have access to Mohbad's body as of today. Oh,
That's just a distraction. They be doing all of that.
yes.
Yep.
And let's do more of debunking all these distractions as soon as they come up. You did a very good one with this. So thank you very much. Appreciate it.
Even this guy J4 Imola was talking about the Amen guy. I don't really trust him because I mean he says some nice stuff and stuff like that, but you know you never know who is who, as one said.
I mean, he says some stuff that makes sense and all of these things. Who knows what he undercover for a woman?
Yeah, you're correct, but it's the information we need. Let's just collect all if it's useful. Intelligent people in that field will analyze it and decide what they want to do with it.
Cause yeah, like the FBI, when FBI go undercover, like they can even have kids by you. You don't even know they're watching you. They can come and get married to you.
Yeah.
You guys can have kids, but when they get whatever they want, they're out.
See, I'm actually aware
I'm telling you.
That's deep cover.
that yeah,
Yeah.
like I said, we have a lot of the government, the people on the high places, they are really working hard to frustrate all the effort of the legal team or even our own effort.
Exactly.
And at the same time, we are also frustrating theirs too. They've never seen the kind of generation of this set of people before. We have been using, they said we must not come out to the public to protest. We are actually doing our protest on the internet. While we are right here, we are protesting too. They do not like it. Don't be surprised when Bossman comes live, the police, they are streaming, they are listening to all those things. The government, they are also listening too. So we can't bring all our missiles on social media because they are streaming. You can go and ask Arifa. When Arifa was arrested, they came up with a laptop and a flash drive. They show him videos of last year. He said this, he said this, he said that. They've been recording. I said I knew that they started recording us since January when regarding to spending, when we're doing a lot of that goes regarding to money raised for spending. You know, because of the whatever that was going on, the police got to know that there was money in spending's account. When Prime Boy was rearrested, and then I went on Yekudi's platform. They showed it to Prime Boy that they're still talking about you on Yekudi, and they were listening. So since January, I know the police right from Panti, they listen to Yekudi. They listen when I come live. They know. I don't know. They did that to Papariano, which I know. Yekudi, Buki Jesse, Papariano. And when I come live, they look out to when the boss man come live for them to come and record on to see if it's just been crazy. So whatever you say, they want to see if you're going to mention or give them any clue to whatever they can work on so they can come up. So we have to be very careful too. And that's just the way it is. We cannot come on social media to display all our missiles. We have to be very, very careful. Me talking to you right now, we have a lot of people here trying to checkmate what I say too. I can say them here. So they checkmate me on what I say. So it is what it is. Now let's talk about the phone of Mohbad that they talk about. Well, the phone of Mohbad that has been in circulation right now that was found, that was that they said Mama Mohbad took. Anyway, I have actually privy to that information 2.5 months ago. So okay, before I go there, somebody said, Lizzie said, did you all hear that Nigerian police listen to Papariano? Yes, they listen to Papariano and they get a lot of information from Papariano on what next to go and blocked because Papariano is one that gave them clue, almost giving them clue to every aspect for them to get unblocked. How about that? That's why I said it's not everything you bring out there. If you want to go to meet your enemy, all right, you want to go to a war with an enemy, you don't display all your strategy to them. Let me give you a case study right now. Remember when Nigeria went to go to war with Niger Republic? So you should now take all your bazooka and everything, you display it at the borderline of Niger Republic. You do not know whatever strategy they're also going to come to you. So you have to be very careful on whatever target or whatever you are targeting because if you give them clue, they might actually counter attack you.
Yeah. I seen. Yeah, we should definitely have a secret weapon, somewhere hiding.
And that's what they do. Exactly.
Yeah.
They don't bring it out to the public, and that so that is it.
They say there are some team with me that come there to Papariano. You give them clues. Now, let me give you a case study of what happened. Let me give you a very good example of this. I am not saying this to bash anyone. I'm just making mention of this as a case study for us to talk about. Because I know that there are some people of Papariano that are here, and I don't want you to misinterpret whatever I'm saying. Because people give wrong narratives and they spread it and they peddle it around. There was a time that they did a petition to petition Darosha. It was supposed to be secret. But before the petition was even done and all stuff like that, they were already screaming about it. Oh, we carried Darosha. Oh, we just petitioned Darosha. The police are about to arrest Darosha. Whenever they see him, they will pick him up. Blah, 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 blah. Maybe 3 months or two, I mean, maybe a month later, the police decided to carry up the operation. See, you're already giving Darosha the chance to pre-plan on what to say. Because you're already giving him, you are giving him clue on why they wanted to petition him, what they want to ask him. So you are giving him enough room to prepare. And his law, he will go and get his lawyer, and his lawyer will have to come in his defense.
I agree by that thing now.
So that is why I was not surprised when I heard that Darosha decided to deny that he was not the one that actually that he did not. Can you mute, please? So I was not surprised to hear that Darosha came out to the public and to, I mean, to deny that he was one that embalmed Mohbad. Why? Because we actually gave him room. We gave him clue on that they're coming for you. It's like an armed robber came to your house to come and rob, and you were not telling the armed robber, ah, you came to rob in my house. This evening, the police are coming to come and arrest you. Do you expect the armed robber to still stay in his house, waiting for you to come and arrest him? Even if you want to come and stay there, you will have gone to hide all the stuff he stole and try to really, really prepare for how to defend himself. That is exactly what happened in time of Darosha. Reason he said he was sick for almost 10 days. Let me read that. To come out with evidence, with defense. Yes. Yes. So we have to be very careful on what we say on social media. There are some people that when they have information, they do not have rooms in their body, I mean, in their heart, to hold that information. They just want to come out to the public and they want to display it to tell the people because they want to be the first to break the news to the people. There are some information you give to people, if you get to their hands, they won't be able to hold it. They will be dancing like this, shaking like this, all because they want to break it to the public. Can you see what I'm saying now? So we have to be very careful on who we give information to. Now, we single-handedly gave a clue to Darosha, and he went to go and get a lawyer, and they came in his defense. And now they are denying, he's naturally denying now that he did not embalm Mohbad. So I wasn't surprised. So you shouldn't be surprised because we gave him a clue. So that's what we're saying. Don't let them to know. You know, the law, the rule of this game is do not let them know your next move. That's how it's supposed to be. Do not let them know your next move. Put them on the blind spot. Take them by surprise. That is the rule of this game. It's a game of chess. Don't let your player know your next move. Now you coming out here and displaying, oh, petition Mama Mohbad. They will not start going out there looking at, okay, they say that we hearing that you think they want to petition Mama Mohbad. Okay, on what ground? On what ground? Do you know how many people from Team Wunmi come to our camp to come and be? Don't be surprised, we have about 55 people listening now and millions on the FYP. Maybe 20 out of the 35, 45 people here are from Justice, 24 out of those here are from anti-justice. Only here is screen recording Getting information. Do you also, let me also shock you. We are told that there are even some of the legal team always come here to listen to our information. Yes, they come here. They are silent listener. They don't talk. They don't communicate. I mean, they don't engage. They just come on the platform. They just stay there on the window listening. And then whatever their mind did not even go to, it is from us that they learn it from, and they will go and block it. Titus, stop now. Why you unmute your mic? Let us engage now. Because people are trying to brainwash their people on their platform, trying to peddle lies to them. Oh, they heard information. They are coming for Bossman. I am not Baba Mohbad. I'm not a legal team. I am not part of the legal team.
Yeah. And I think you've done very well anyway. You shouldn't have to explain any more than you've already done.
Exactly. So I'm only trying to give people the reason why they have to go, reason why they have to shut people up, because some people are giving people, they are trying to brainwash the audience, and they give them wrong information just to make them to instigating them against the legal team or against subset of people.
I don't have any more questions to ask.
Which is
That's why what you've just done here is very important. So we need to carry on, the tradition, to keep debunking.
So like I said, there are some information I do not know.
And
I am not part of a legal team. I do not know some things. Like I said, watch out to every publication coming up on Punch newspapers. The legal team are going to be throwing every information that's supposed to go to the public to the newspapers. Like I said, I just read. I'm going to read again. We are almost reaching to 70, and we have to, if you have two more people to get to 70, I'm going to read another publication that came on Tuesday. Maybe I will read about the were you here, Titus, when we read it?
I don't think so.
So you've never heard about the pathology that just came out on Tuesday?
No.
I read it like an hour ago, or 2 minutes ago. Anyway. So we have Psalm 23. Psalm 23, how you doing today? You can mute your mic. I don't know if you have something to say. To say.
I'm kind of driving. I'm gonna have noise in my background. I'm just listening.
Oh, okay.
Yeah, but yeah, actually, I'm just gonna say something real quick. As you said, we need to be careful giving our information out there and saying some important stuff. Again, one thing Papa Rowdy, I really love him to death, but sometimes I think he get overwhelming and he give out some key point, and they use that against the Justice for Mo. So people got to be careful giving out, like, saying some important thing. And like you educating it and then they go and use it against us. So we just got to be careful. That's what I have to say for now.
Exactly. Paparano brings some Paparano brings Summer as who and how did the Paparano know Summer before and she came to justice? I said like okay. Anyway, so like I said, I think Paparano is actually cool. Cool, yes, well.
Too many private investigators, man.
Is that what?
I said too many private investigators.
Yeah. So let me give people a little bit of clue. You can't be rude to me and you expect me to engage you. That's one thing. All right. Like I said, Mr. Miwa goes to different platforms to listen to what people have to say. He listens to what people are saying. Okay, you can't be abusing me or calling me out or instigating the crowd or the public against me, and you say that you want to so also talk to me. Like I said, I get to where I am today because I did not stay in one place. I decided to move. I went. I did something. Okay, why would you? We said okay, there was a need for us to do a peaceful demonstration. We decided to do peaceful demonstration. Only for me to hear that there are some people who were actually criticizing, saying that we went to the bush. You are criticizing those that went to the NMS lab. Okay, if we think that we went to the wrong place, at least we've done something. Why are you criticizing those that actually did something? You haven't done nothing, and you criticizing people that actually did something. Do you know the impact of going to the NMS? Oh, you're saying that. So I heard some people saying, "Oh, going to NMS is a it's a waste of time." Do you know that the NMS going to the NMS is also what actually facilitated the autopsy, private autopsy that we just did? Okay, if we think that They went to the wrong place. You can also decide to go to the third party, the ITSI lab. If you do that, if I think I'm going to be available, I will also come and join you. It's not about boss man. It's not about anything. It's about justice for Mohbad. It's not about who did it. So if you think we went to the wrong place, if you that you know the right place to go to, then organize one so we can all go there. If I'm available, I will come and join you there. So why the hatred? Why are you everything you cannot? You okay? Some of you are in the US. They came to the NMS. You never joined them, but you are there criticizing those that went there. Oh, they went to the wrong place. Okay, why can't you just organize another rally so they can go to the right place? And those that are available, even if I'm available, I also come and join you.
Yeah, boss man, why are you even explaining this? I say, yeah,
No, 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 no. I just want to talk about it because I know that people are recording, but I wanted to go to the right channel so we can have a conversation. So it's not about that. So stop criticizing those that are actually working. I'm not talking about myself. I'm talking about those that are actually working. And let everybody put all hands on deck. We can work and make all good things together for us to get justice for Mohbad. I think I should reread the press release that came out regarding the pathology again.
yeah, Yeah, go on, please.
Because we have new more people coming in. All right, so it's
Okay, boss, thank Boss, thank you very much.
all right.
I really appreciate for you giving us a listening ear today to also stick our question and all those steps, so get some good information. We also that can also give us some peace of mind. And I also was in the music platform today, and he played some music for me from this guy C Black and C Black.
Titus.
But you say we should not bring out some information because so that they will not have some attack, get some attack way to defend. But I would love to say this one. This guy C Black, this guy, maybe you will go and check his page, do a music for Mohbad. And that music is very strong. There's a strong sound. He dropped the music before the death of Mohbad. And that guy, I think all those guys, they have to go for bully or maybe he can also be a suspect because that music is summer. If it was to be like maybe UK, someplace like UK, that song, that guy, they suppose not jail that guy for real because the threat of life and I think you guys have to work on that because everybody is a suspect at this case now, as it be now, because nobody knows who is you. I don't know what problem he have with Mohbad. So, but that guy, that sound is very bad. It's really not good. C Black. You guys can also check that. You guys can also check something from there.
So can you tell us what is the song all about?
This over. And I was working, I was busy working, but I think the song, when I see girl to my house, she play the song, but that song is really not good. It's really not good. It's just a threat song for Mo. And they also like putting someone in a place and someone is already there, he can't come out. It's a place where he deserve, where he want to be. I think the song is really not good.
Do you have the song?
Just check it.
Is it the song was the song?
Can you share the song with Bossman? Can you share the song with him? Maybe he can play it here for us.
Okay, I will go and play the song maybe in 30 minutes time when I get home.
The song was after. Now the song was Was the song before or after his demise?
I think before the demise, I think so because this guy was the one playing the song today.
I think there was a little bit of I guess there was a little bit of rift between both of them.
Yes, but it doesn't require to say somebody is already there and you deserve this place where you can have some peace of mind and relax yourself. The guy talk about a lot of stuff in the song. It's really not good. But just I will go and get the song. I will share it for you from Facebook, TikTok. I will go and listen to the song I share.
Is this
I know that Titus, you have the song, right? I know you have the song. You keep all those kind of stuff.
No, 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 I don't. I don't. I'm just waiting for the track name. Maybe I can find it on YouTube.
Or if maybe you have other phone, you can check for C Black and song for Mohbad, maybe something like that. Or you can test music.
Okay.
The music was playing the song for like doing the song for almost 1 hour. It was just like explaining things about the song, and I was really not happy with that kind of song for Mohbad. It's really not good.
Even the one that this guy do, Naira Marley do for Mohbad was not dangerous as that. Eh? You guys have to try that song. Just check that song. You will see it's not really not good. And the voice also looks same with that voice for Naira Marley say your station settle. The voice is your same when this guy was just like doing some stuff with C Black. So just check. You guys should try and check the song.
Okay. Yeah, tap, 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 tap. Like this, like, can we take the live to 10,000 so we don't get threatened? I mean, they don't have a threatened.
Was it released 1 year ago?
I said I have not checked the song.
Was it?
I have not checked because I was on live when it was playing the song.
Okay. I'm gonna play something. It's about 1 minute 24 seconds. It's not full track. I don't think it's a full track. It's just a little. It says a C Black Mohbad Diss or something on YouTube.
You want to play it right now?
Yeah.
Lyrical, Fia, Malians, Oche. Wọ́n ní sí mi ò jà. Wọ́n ní black mi ò bad. Wọ́n ní black mi ò bad. Manager mi ò jà. Àdìsá mi ò sá. Radical mi ò ká. Radical mi ò ká. Wọ́n ní sí mi ò jà. Wọ́n ní sí mi ò jà. Wọ́n ní black mi ò bad. Wọ́n ní black mi ò bad. You switch sides straight there. No coming back. No manners for life. You made a diss track for who helped you. You've been an ingrate with so-called truth. Now who born you? Who taught you? Mouth where they feed you, fit bite you. Oche, tó bá ti lè ta kókó jẹ́tẹ̀, tó bá ti lè ta kojú jẹ́sẹ̀, o ti tẹ́sẹ̀ ọmọọba o ti lẹ́tẹ̀, ọ̀dẹ ọdẹ tó ń ṣọdẹ lọ sẹ́jẹ̀, àti Mo, àti Bella, àti supporters yìí, àti lọ́ọ̀yà. Tọ́wọ́ bàbá yìí yẹn máa sóbà, orí nǹkan jẹ tán, this our corners. Ọmọ malam na malam, even if you spell am from back. Wọ́n ní sí mi ò jà, wọ́n ní black mi ò bad, wọ́n ní black mi ò bad. Manager mi ò jà, Àdìsá mi ò sá, Radical mi ò ká, Radical mi ò ká. Wọ́n ní sí mi ò jà, wọ́n ní sí mi ò jà, wọ́n ní black mi ò bad, wọ́n ní black mi ò bad. You switch sides straight there, no coming back, no manners for life. Hallelujah.
Was that it?
This is the song. This is the song.
Okay. Hearing it for the first time.
Okay.
Yeah, I believe we're all hearing it for the first time. Just like Justice for Mohbad said, there's a lot of suspects in this, Mohbad fight, but according to what we all know, we don't have good working system in Nigeria. And even we do, all these people, they should have been arrested and questioned, for releasing such song. And after that, that person died. So there is more to this. There is more to this. But who is going to do it? Who is going to do the work? Who is going to arrest them? When they can't even arrest all the ones that were in the house when he died. It's just so sad. Very sad.
Is the song on YouTube?
Yeah, yeah, my sister.
Is the song on TikTok?
Yeah. See, my sister, this is where we have the legal team. You understand? There are some things Papa Mohbad have a lot already. Papa Mohbad is thinking a lot already. The man is passing through. Why will I say it? Even me, I'm not close to Mohbad. I know what I'm passing through for this Mohbad case. I sleep all the time. I don't sleep for complete. I don't get 8 hours sleep because of Mohbad. Okay, what of Papa Mohbad? What do you expect for Papa Mohbad? So I really feel for that man. So this is why we need this legal team. So this is where legal team have to do their work. So I'm really happy. Fine, yeah, boss man, you said you are not the legal team, but you are close to legal team. So you are the eyes of the public.
I am not close. No,
No, I'm sorry to say this, boss.
I'm not going to accept. I'm not going to accept. I am not going to accept that.
Okay. See, okay, see.
I only talk to Muyiwa.
If you don't, okay, yeah.
All right.
But meanwhile, okay, you are now the third.
Muyiwa is not a legal team.
For example, now, for example, you are the third in command now.
Yeah.
You are closer to Muyiwa than me.
I am not in third. I'm not in any. I am not in any command. Okay. You're just trying to put in no.
Okay, I accept. I accept. No, no, bro, I don't want to force things to you, bro.
I am not in any command. There are a lot of people. There are some hosts that have access. I just become a host now. There are some hosts that have access to me, Samira, that don't know what to really record in command.
I don't understand.
Yeah. You know why I say that? You know why I say that? But like me now, the place where I am now, I'm not closer to those people. I don't even have their number, but I know you told me the last time if I can be close.
You have to work for you to do that. You have to keep trying. You have to do things. Like, okay, let me give you a case study right now.
Yeah.
All right. Like I have a personal see, you just everyone else we have one or two things. We have a role to play in Justice for Mohbad, right? All right. The reason why the legal team I decided to go on the low is because of information. They just they don't know who is who. And instead of you, since you know that you have information, you have to work to earn it. You have to approach. Like I said, when the rally that was done in Abuja, I was the one with Lady Ryan that took that and went to Baba Mohbad and Mr. Muyiwa. Because I don't go to Baba. When I want to speak to Baba Mohbad, I have to go to Mr. Muyiwa. I have access to Baba Mohbad, but I don't call him. I don't talk to him. All right. And for my own personal reason, I just don't want to talk to him. So I rather go through Mr. Muyiwa. Mr. Muyiwa, can you please reach out to Mr. Baba Mohbad if you can, if he's going to be available to do three-way call, and if he's available, he's going to do three-way call, and I get him out, and I will tell him, like I said, the rally in Abuja, I told him about the rally that, hey, can we, do you, can you give us the approval? I asked for him. I told him about the NMS lab and all stuff like that, the whatever protest. I asked for permission from him about the press conference that did. See, you have to do something. You have to call to get Mr. Muyiwa. If I ask you, I mean, do you have Mr. Muyiwa's number? You will say me no. Do you have you reached out to people that can connect you to Muyiwa so you can have you be able to speak with him? He's gonna pick up your call because sometimes my call too sometimes. And whenever it because he's also he has his family, he has his life to do to attend to, and he has just mobile. And at the moment, I know that he's really, really busy because there's a lot of work behind the scene regarding the pathology and all stuff like that that he's doing. And that's just the way it is. You can reach out yourself. Don't depend on bossman or whatever. You can also reach out to Mr. Muyiwa. Look at Soma now. Look at whatever. They did not just wait there. They decided to go and meet him. If not, Muhammad does not go to the one thing, one thing we go to the Muhammad. And that's just the way it is. Do something. Don't just stay idle there and expect whatever. No, you have to go keep trying and do things on your own. Do some investigation on my I did myself. Sometimes when I have information, I bring it to them. I heard that they were planning to arrest Baba Mohbad, to petition Baba Mohbad and whatever. I came to them, I gave to Mr. Noah, they called the legal team. I gave them information. You can, every one of us can do the same thing. The only person that I talk to is Muyiwa. And Muyiwa is not a member, is not a legal team. So like, if you're not saying that because I talk to Muyiwa, I'm a member of the legal team, then you must be Johnson. Like that's just the way it is. So you can also do something. Every one of us can do one or two things. There's a lot of things we can do to assist the justice for Mohbad instead of us just waiting without doing nothing. Waiting without
Bossman, bossman, if Titus can get the music over to me, I'll send it to Mr. Muyiwa. If I can have the music, I'll send it to him.
All right. Exactly. Let's do something instead of us. So
It's on YouTube. It's titled C Black Mohbad Dis. Mohbad DIS. DIS.
Okay, all right. I'll search for it then.
All right. So let me just read out the supplication since people are asking me to read it again. I will read it again. So can we have all of us to mute while I read the this thing up as in it is press release. I'm just going to read it again. People do not just take a note of it because it came out and there was a lot of bad bills going on and people do not, they just ignore it. Anyway, Mohbad's family conduct fresh autopsy, await results. This came out on the 24th of July, 2024. The family of the late singer Ilerioluwa Aloba, aka Mohbad, has conducted a fresh autopsy seeking to determine the cause of his death. Punch Metro reported that the magistrate of the coroner court sitting in the Ikorodu area of Lagos State, T.A. Shotobi, on June 26, granted an order to the father of the deceased, Mr. Joseph Aloba, to engage a licensed and certified pathologist for a completely independent autopsy on the late singer.
The court also ordered that the applicant Aloba should bear all costs associated with the examination, evaluation, and autopsy. A member of the family's legal team, Monisola Odumosu, in a statement on Tuesday, said the autopsy was conducted on Friday, July 19 and Saturday, July 20. Odumosu noted that the family would proceed to carry out toxicology and histology tests on the necessary sample already obtained if the postmortem procedure failed to reveal the cause of death. The second autopsy, as requested by the Aloba's family and ordered by the magistrate of the coroner inquest and the coroner court, pardon me, Mr. A. Shotobi, was conducted on Friday, July 19 and Saturday, July 20, 2024. This autopsy is a two-part exercise with the first part now completed. If the cause of death cannot be determined from this initial examination, the second part will proceed, involving a toxicology and histology test on the necessary samples already obtained. The statement read in part. The legal team further disclosed that the procedure was witnessed by Mohbad's father and two separate pathologists appointed by him and Mohbad's wife, Wunmi. This comprehensive procedure, conducted last Friday, was witnessed only by Mr. Joseph Aloba, the forensic pathologist appointed by Mr. Joseph Aloba and his team. Legal representative of both Mr. Joseph Aloba and the pathologist appointed by Wunmi Aloba to observe the procedure. The statement added. Mohbad died at the age of 27 on September 12, 2023, with circumstances surrounding his death sparking controversies on social media. Being a former record label signing of Marlian Record, sorry, sorry for that. Being a former record label signing of Marlian Music, owned by Naira Marley, Mohbad left the label in February 2022. The Lagos State Police Command had on September 18, 2023, inaugurated a 13-man special investigation team to probe the singer's death. His death also led to the arrest of Naira Marley and controversial Lagos socialite Balogun Eletu, also known as Sam Larry, among others. The singer body was on September 21, 2023, exhumed for autopsy to unravel the cause of his death. However, a pathologist, while testifying before the court, the coroner court on May 15, revealed that an autopsy couldn't determine the death, could not determine Mohbad's cause of death due to the decomposition of his body. Following the disclosure, Punch Metro exclusively reported that the US-based lab refuted the claim by the Lagos state government that the toxicology test was conducted at its facility. The revelation was in response to inquiries made by our correspondent who embarked on a fact-finding mission to ascertain the musician's cause of death. Responding to Punch Metro inquiries on May 17th, the Client Services Associate, Forensics Division, NMS Lab, Esther Dede, stated, "Unfortunately, we do not have a case for that patient." So that's all for the autopsy that just came out on Tuesday. So, J for Imole. So I've read it out, and then Titus, I read it out to
Thanks, man. Nice one. Thank you. Thank you.
So you can see that well, with me,
Thank you very much. Thank you.
did not really know how to.
I also, I'm sorry to say, I also record it when we were reading it because I'm driving. I'm not. I will not hear you. But when I get home, I will try to play it later.
Okay.
But everything is okay.
All right. So that's just the way it is.
No problem.
So the lead lawyer is SAN Shittu. Lawyer. The lead lawyer is SAN Shittu. SAN Shittu is the lead lawyer. So now let me now tell you, there's this story that has been out there regarding to the mobile phone that was found by his widow. I was actually privy to that information 2 months. Yeah, it's gonna be like 3 months now, almost 3 months now. Maybe in 2 days it'll be 3 months. So there was a time that they celebrated a phone. There was a celebration on Team Wumi's side, according to where her. So 2 months ago, I decided to tell Mr. I gave it to. I told Mr. Miwa about, but since it's already out, I said I guess Puki just to talk about it. So the past 2 days, since it's already out here now. And let me tell you about what I heard. That was 2 months and 2 and 3 months ago. I was told that when the day Mohbad died, that Baba Mohbad went to the house, a phone was missing in Mohbad's house. So after the whole brouhaha in the house, the wife of the deceased has been looking for the phone. So I was told that the wife, I mean, the mother of Mohbad took the phone. So I'm not sure if Darosha was aware of it, but she was the one in the mother of Mohbad was the one in possession of the phone. So now, so the phone, that phone was the phone that has all the evidence of Mohbad, his iCloud, the footage of the CCTV was also up there on the phone. How you doing, Kate Fashion? How you doing? It's been a long time. I hope you're good. Up, you can send me a request too. So that phone is actually the phone that has the footage, all the evidences of Mohbad, information and about Mohbad was actually in the phone. So my mom Mohbad took the phone according to what we heard, and then I guess they got her a house, and then she took the phone along with her. So they've been looking for that phone. Everyone in the house of Mohbad, they've been looking for the phone. They couldn't find the phone. So since I guess in the iPhone, Mama Mohbad don't know nothing about iPhone. So I guess one day the wife of the deceased decided to do use Find My iPhone, and then she switched on the Find My iPhone. You know, Mohbad has multiple phones. You don't know how many phones he have. There was a recording that came out where he said, "Where is my phone? Where is my other phone?" Blah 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 blah. So Mohbad has multiple phones, maybe three or four phones. So she did a Find My iPhone, and which she showed her the location where the phone was. So she knew that the phone was actually in the possession of Mama Mohbad's house. So she called Mama Mohbad and said, "Oh, Liam is missing you. That William we like to come to you to spend the weekend." So they went to pay a visit to Mama Mohbad. I mean, probably maybe on a Friday night, and Mama Mohbad went to a vigil while she was out. She decided to find my iPhone again, and the phone started ringing for her where she kept the phone. So she went inside the house, picked the phone, and then left. So later on, anyway, top towing. All right. Like I said, I'm not sure if the Darosha or Mama Mohbad. All right, thank you for that information.
So that Baba Darosha gave it to Baba Mohbad to keep, or Baba Mohbad picked the phone. But what I heard was that Baba Mohbad was the one who picked the phone. So I know that for Mama Mohbad to be in that possession of that phone, that means Darosha is also on the known of that phone as well. So now, Mama Mohbad realizing that the phone was missing, she got mad and then decided having cold war between themselves in the camp. Highland girl, you said Baba Mohbad said they did not petition anyone. Are you aware? What do you mean petition anyone? I don't understand. Petition anywhere, anyone as how? You need to expatiate that. And if you need to come up here so you to expatiate more, so better, so I can answer you. So anyway, there was a cold war between Mama Mohbad and the wife of this deceased. And at the point, we heard that there were a cold war between the two. Okay, there was not even a cold war between the two groups. There was one group of Wunmi that was supporting Wunmi, and there was another group that was supporting Mama Mohbad, that was supporting Mama Mohbad, and they were both having, they were doing bad good for themselves. She's trying to say that Baba say in Arise TV that they no petition anyone. Okay, I'm gonna talk about the petition after this, after what I'm saying. She meant when Baba Mohbad was on the Arise TV. Okay, I'm gonna talk about that. There is a difference between suing and petition. There's two different. It's a two different. So, and there was a jubilation of the retrieving of the phone on the platform. They were jubilating. Oh, now we're on top of the game. We're one head ahead of them because they were able to retrieve the phone. There was a massive jubilation. So it's not actually what baffles me now is that are they actually hiding evidences of the Mohbad, or I don't understand why they have to be jubilating on their side for retrieving the phone, because are they also fighting as a second justice for Mohbad, or they are doing justice for the wife of Mohbad? Because why are they jubilating that they retrieved the phone? Because if they are truly justice seeker, then they should be able to, I don't know, because I don't understand. I do not really understand that part. So Mama Mohbad was so mad.
They are not fighting for justice. That's why they are happy.
Yeah.
They understand, yeah. They understand what they're doing.
Mama Mohbad was so mad that she wanted to come out to the public to let the public know about it. But she was being threatened that if you go back to this public, it's the same public that will bash you because they will know that, oh, so you are here and abating this, so you have access to, you were in possession of this phone, and you know that this is the phone that actually have evidence of your persona, blah, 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 blah. And then now because they stolen the phone from you now, you don't want to come out. And then she kept quiet. Ah, I told them to cut out people you so the public will drag me. So she kept quiet about it. So she kept quiet about it and they started having Cold War. So at that period of time again, her also got to know that Darosha was having a cold war with the wife of Mohbad. So only for me to hear it this year, maybe in Monday, that it's already out. But that thing has happened. It's not now. Now it has happened 2 months or yeah, 3 months ago. Is it 2 months, 2.5 months ago? The phone thing, the retrieving of the phone happened 2 months ago.
Okay. Okay. Sorry, boss. Sorry, boss. Sorry, boss. I want to ask you maybe question and also give some wish, ask for some wish. Boss, what do you think Papa Mohbad believed that that phone there is a strong evidence in that phone?
So what makes Baba Mohbad to believe that there's strong evidence in that phone? It's from the people from the other camp, because on the last 2 months ago, I heard that That's the phone because okay, if there was no evidence on that phone, why would she risk to go to Mama Mohbad's house to go and retrieve it? Why did they jubilate it on their platform?
Okay. So it shows that Baba Mohbad believed that there is evidence in that phone, right?
It's not Baba Mohbad.
So why would Baba not?
It is what we heard.
No, no, okay, it's what you are.
It is what we heard.
My question goes like this: Do you believe?
It is what happened. It is what happened.
Do you believe?
I have to.
No, me, I'm asking, do you believe that evidence in that?
Yeah, I believe because yes, I know that. I told you that.
Okay,
I told you that they said there was a CCTV camera as at last year, November. We were told that there was a CCTV camera in that house by the people that was detained in Panti. That's what they told us. And I still stand on that part.
okay.
They said the CCTV camera in that house.
Okay, now,
Now they told us the CCTV camera was working. And then we were aware that there's a phone, the DVR was working, that there was a phone that every footage of events that the CCTV camera captures goes to a phone of Mohbad. Yeah.
Okay, boss. Okay, boss. Okay, now, can we please, there's any way we can reach Mr. Muyiwa to also ask Baba to ask for a lawyer and the legal team to ask for that very phone?
No, he's aware. He's aware of that too. Because I told him 3 months ago.
Because we have some strong evidence there then.
When I heard this, I told him they are aware of it. Don't worry, they are on it. All right. But because it's
And Bossman, there's even a picture that shows Mohbad house outside as a CCTV camera. When people were going in and coming out when Mohbad died, there was a picture all over. So the legal team needs to work on those pictures and say why the CCTV camera. If they can't find what happened inside, there should be a one outside that will show them when Mohbad, everybody coming in, what happened 72 hours before Mohbad died, how Mohbad was taken out of the building and everything. They should be able to have that one. And there's a lot of pictures that was flying around that shows the Yaba and everybody when they are going inside the compound and how they are going out. And there was a CCTV camera outside. So the legal team needs to fight for that so that we can get that and they can be questioned.
In the CTC, it's already said that they said it there in the CTC multiple times that they said there's a CCTV camera in the house. But one thing that we're saying is that they said, but the CCTV camera was not working because it doesn't have no DVR. Well, I know that's a big lie. The CCTV has a DVR.
But Bossman, there is no way, there is no way you can buy a CCTV.
They get that video. How did they not get that video of people coming in and going out?
If they said it has no memory card, different. But there is no way you can buy a CCTV, whatever camera that won't have a DVI. You might have to go buy my memory from America too, everywhere. So they are lying. We are not hopeful. So legal team needs to work on it.
You know that? Yeah, they're actually working on it too.
If they say there is no memory card to add it to it, okay, but there will be one. And Mohbad will not be that stupid not to have himself secured. I'm telling you 100%.
Bossman, can I quickly say something?
Yeah, ma'am.
I just want to say this regarding the phone, because I believe someone, I was away from my phone and I think I heard someone saying, does Baba believe or does Baba think the phone has some information on it, you know? Even if Baba doesn't have knowledge of that, what is, sorry about that. Why did Wunmi went back for the phone? What is so important about the phone that she has to track the phone? That means the phone has some information in it. Is that correct? Because if not, if it's just an ordinary phone, she won't have to put on Find My Phone and then track the phone from Lekki to Sango.
Yes.
So that means the phone carries some information. That's the reason why she went back for it. Baba doesn't need to know if the phone has anything in it. What does Baba know about phone anyway? He doesn't know anything.
Exactly.
But for Wunmi to go back for that phone, there's a reason for that.
So let me tell you something. I'm going to be speaking in parables, okay? You can't tell me that I'm going to speak in parables. I hope anyone that can decode or the wise are is not only for the wise. Because I know I'm being recorded by they're all streaming from the other side as well. You can't tell me that it's been almost 3 months or 3 months now that she has been in possession of that phone. And she knows that that phone is the only one that can save her. So you can't tell me that at this time she would have wiped out the phone to factory setting. All right? Because that's any sensible person would have done. So if you tell me that at this point in time that she had not wiped out phone, all the information on that phone, then she must be a dumb ass idiot. Now, what I want to let you know is this, and I'm trying to pass a message to them as well. No matter how or whatever you delete on that phone, we're gonna come for you. Delete anything, we're gonna come for you. Everything you deleted can still be retrieved. And that's just the way it is. It is.
Yeah, that is it because we we come out with a parable.
Everything you delete, we do not need the phone. Put the phone to factory setting. We are going to retrieve the phone. I mean, the information in the phone without even getting to the phone. And that's just the way it is. So you can't tell me that for 3 months that you have been in possession of that phone, you're not going to be doing it.
God bless you for that. God bless you for that.
Let's see, we are in 2024. There's a lot of things we can do. And for so I guess something just came to my mind, but which I it has been on my mind before, but because of some people that always been out of 12 disciples there were always going to be a Judas. I know some people are having a little bit of issues. Oh, Mr. Miwa is not picking their calls, or they don't have no information. If you think that you have what it takes to have to bring you have something to bring to the table when it comes to justice for Mohbad.
So, boss man, I thought you were sensible among them.
Mr. Miwa should be able to conduct.
I don't know say you sef na Orugbere.
If you cannot, if you don't want to do a phone call and all that, maybe you should do a Zoom call, a Zoom meeting with some set of people, and then see what people have to talk about.
Market. Who are these market people that listen to these people sef? Eh? Who are these people?
And I know that in the Zoom meeting that we have some people that's going to be recorded as well.
Titus, you are there. Titus, you that I thought you are sensible.
You know, I think there should be a way forward.
Eh? Wunmi, Wunmi has the phone.
We should need to try different means where Mr.
She went to take it from Mohbad, Mama Mohbad's house, and Mama Mohbad was angry.
Miwa could reach out. I mean, people can reach out.
That was why they were having cold war.
Maybe Mr. Miwa could reach out to people, or people can reach out to him to have a conversation regarding the justice for Mohbad team.
Really? So yeah, you people are privileged to this information, and you came to TikTok.
Yeah, so that's just the way it is.
Eh, Wunmi, even if you delete it, we know. Eh, Ode, ode.
So we get into the phone. I believe that she will have deleted everything by now.
An investigation, an ongoing investigation into the buying of Mohbad, and the police did not ask for phone.
It's been 3 months, so she'll have deleted everything on the phone by now. All right. And I know that the legal team are aware of that, and I know they are working on that.
The police did not look for the phone. You want to tell me the police sef papa no get the brain?
But yeah, that doesn't mean that the other people that are out there that you think you have a better means of how to get things that's going to be faster.
They don't even have an IT police among them to tell them that an iPhone, you have to use my find my phone to look for the phone.
You can also be doing your own thing behind the scene too.
Eh. So we mean I can't get sense pass all of una gbogbo yẹn join tigbo tigbo na all of una no get sense.
Yeah, there are some things that I do that I don't involve the legal team. I do by myself, because I have my own set of people that I work with too. So that's just the way it is.
No problem. Now when we say Wunmi is the sensible one and she has been able to retrieve the phone from where the phone is.
Somebody asked a question back then.
So who do you think needs this information? Is it your platform? Why don't you go and give the information to the police?
Yeah, like I said, if there's nothing in that phone, we will not lie and have to go and spend the whole weekend with Mama Mohbad and Mama will put the phone.
Why don't you give it to your legal team that you are paying 10 million to do nothing? You didn't give them the information, but you came to your platform.
So if there's nothing important in that phone, they won't be jubilating on their platform.
Boss man suddenly is now a presenter. Una don't take job for our hand finish.
That's what I'm saying. I mean, for her to leave Lekki and to go to, I mean, Sango for the weekend, there's a lot in that phone.
We when they blog, una don't take work for. You now became a presenter, and then you came on TikTok and you have gullible
There is a lot.
Now, the fact is this.
followers there with you. The phone is with mommy.
This is what I want to bring out why I was narrating all those stories.
If you like, go and put it on factory reset, blah, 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 blah.
Number one, so that Mohbad has multiple phones.
What is he talking about?
Which phone did they give it to the police? I'm very sure that the police are listening now and they are aware that of what is really going on.
Oh, so they even give police a particular phone. No wonder. So that is where you are going.
They probably didn't give any phone to the police. The police probably didn't
No wonder he was saying Mohbad has multiple phone, multiple phone.
They gave a phone to the police.
You don't even know
Y'all know they've been lying from the beginning anyway.
They gave a phone to the police.
what is the name of the phone. How many phone Mohbad has?
Was there another phone that we do not know that maybe Mohbad has more than one phones?
You don't even know. And you are saying multiple phone.
So Mohbad phone dey with police, and yet you people could not get anything from the phone.
The phone they gave to them belongs to Mohbad. How can they prove it?
But the one wey not dey with police, you think there is something.
Thank you. Maybe it's the one and only phone. Yeah, how can they prove that?
You just came with this bullshit story.
Yeah. They told so many lies.
They don't go their WhatsApp group, don't decide, say it's like, you know what, people are bashing Baba too much.
So nothing that you can believe. Because Wunmi that knows what happened in the house, you think it's so stupid to give them Mohbad's phone?
This morning we are asking for, people are bashing you. We need to return this bashing back to Wunmi.
I doubt it.
We need to distract them. So let's come.
Wow. It's actually true.
And they came up with this bullshit.
Wunmi killed this boy. Oh, yeah.
Lagata was the first person to say it on the Yekudi's platform day before yesterday.
Can you imagine? Like, you don't even have to question her. You don't even have to investigate her. Just by her actions, you should know that she actually killed him.
And Yekudi was saying, eh, so you mean she did this?
Wow.
Mm-hmm. Lagata, are you sure?
Chasing his phone to get the phone.
And I'm surprised.
Yes. And the mother too, she's so fucking dumb.
Boss man is repeating it here too. Ah, people, oh, my
I'm sorry. She's a stupid woman.
The woman is being protected and guided. They are following her. Everything she says, they are monitoring it. Every other people, there are a lot of people
So why Mama Mohbad, when they give the phone, why not come go march go meet Wunmi to take the phone back?
Like, let's stop that narrative of being protected and guided. This is a mother. You said you gave birth to this boy. You gave birth to the boy.
And see, Anna, they want to drag Mama Mohbad.
And you actually left the boy when the boy was 7 years old. You came back into the boy's life 15 years after.
People are so gullible.
I don't care. I don't care whatever they might have promised you.
I don't care. I don't care.
This is your son.
Who see how they talk now?
This is the boy you carried for 9 good months.
Go say e get sense. I mean to speak English, oh, use your brain.
You carried this boy for 9 months, and something happened to him.
That brain when God give you.
Were you supposed to stand with the people that hurt him or to stand with your son to make sure the boy got justice?
So why you not to say Mama Mohbad? So why did Mama Mohbad not go and collect the phone from Wunmi? Are you people not the ones still saying Mama Mohbad has secret against Wunmi?
Isn't that what she's supposed to do? Even if she has to even lay her own life down, she can't do that for him.
That they are begging Mama Mohbad not to expose Wunmi? So this would have been opportunity for Mama Mohbad
You're right.
Come on.
to expose her. Okay, to expose her. So Mama Mohbad can actually go and collect it from Wunmi, and Wunmi, they're not born aware not to give the phone to Mohbad according to you people, that she has something against Wunmi.
Can you imagine? She did the right thing. She did the right thing by taking the phone. And then instead of her talking to somebody,
What you they talk?
What I'm just happy about
and
Ah,
is
Wunmi can't stole the phone from her.
they go just come meet una today and say, ah, Mohbad, Wunmi don carry Mohbad dead body.
they doing the they think they are only going to do the toxicology of the body.
In fact, use and cook banga soup.
Now they will go deeper.
Una go gree, hey, Wunmi is a cannibal.
We will get to the bottom of it. I just want to know the time and the date Mohbad died.
Wunmi dey chop person. Wunmi, you even cook banga soup, you no even use and cook ogbono soup.
If it's different from what the wife have been crying all over, we will know where we are coming from and where we are going.
You people will just begin to deliberate stupidly without somebody even thinking, say, how is that possible? Say, wetin, what will she do with dead body?
Just the time and the dead, then the history is solved.
And how did she get it? What is the government? You not go even ask question.
That is what I'm saying.
You just follow like mumu or dead.
And they going all the way to the bone marrow.
I say I no go dey analyze.
So every time Mohbad got an injury,
I be like that.
That's what they
Enjoy the lies.
the time, the year, and everything we show, we will get there. It's because they say, oh, we are happy.
Now wow, these people now they tire.
You see now, they pay 1 million for somebody just to go and be an observer.
Yeah.
And they are screaming on our own.
Now not be Wunmi stab am again. We are not this stabbing don't they go down.
Who are the losers? And Wunmi has lied to them that they took some part too, which our own they do.
We not they hear that one again now. Now iPhone now. Tomorrow now, what will you come back with the bed sheet?
Our own pathologist are just an observer for 1 million.
Now come next month say the bed sheet when Baba saw with blood, full with blood like Kampala.
And ours are whatever we pay our own is going to go deeper, deeper, deeper.
Do you know that?
And Wunmi gave it to the father
We are the lucky ones.
Do you know that Mama Mohbad can actually be arrested for her role regarding to that phone?
so that he will not have chance, opportunity to drag the father.
Of course.
So I guess the legal team are also on that part as well. So they are listening.
Like, he should have been arrested long
They are
So if the legal team is on that part, why are you
time ago.
Because they are, and too, if they find out about the phone and it's true, they can actually and
not exposing it? That be underground now they do everything. Why are you not coming to expose when the legal team no they want retrieve the phone?
then the phone has been deleted.
I'm not give me.
They've deleted a lot of information on that phone.
Jesus.
Even the wife of the deceased can be arrested for messing with the evidence.
When the public will ask you for something important, you people will not give because people are not doing anything. When they will ask you, how many people have you petitioned?
The case and all these things. And I know the legal team are aware of this.
Petition this, petition that.
So I'm just trying to let the public to know.
You will say it's underground.
See, I'm actually bringing out clue.
Why will you come out and tell us? But you can come out and tell us how the legal team is working on the phone to retrieve the phone.
I think this is a joke. This is not a joke, Wunmi. This is not a joke. Mohbad is coming for you. He's coming for you. Even if it's going to take 2 years, 3 years to solve this case, we will wait.
Ah, yeah. God don't give us brain, may we use the brain. How can this taxi driver be using not me to speak English?
And that boy will not be buried. He is coming for you, whether you like it or not.
I according to Wunmi
And I
He's coming for you.
supporter go say English is for me.
keep telling people that don't believe that. See, for us to, we might actually spend 1.5 years in the coroner inquest.
Yeah, we're ready for it.
What you another year, so we are they are not even ready to go to court sef.
All right. And for the real court, they might spend 2 years there.
Make this matter go court.
So see,
Make they go. No, we are ready for coroner inquest.
Will not be buried.
this is
Coroner inquest when you can come and you can decide not to say
He will not be buried until they get He will get justice.
They have come out with another narrative again. Phone is with Wunmi. And you did not go and meet the police or tell police, say, police, come and collect the phone back.
If I may ask you now, do you actually think we make it Mohbad, fight Mohbad?
Oh, there is evidence. Share the phone, the record.
Yes, she did. There's no doubt about she did.
Was the phone on record? Maybe when they were buying, according to now, when Wunmi was stabbing Mohbad on his neck, the phone was recording on his own.
She did. And I'm not going to say allegedly. She did. Because if you look at this case from the beginning, from everything she has been telling us, and from everything that happened in that house, every finger is pointing to this girl.
So that is why the evidence is inside that phone. Ah, wahala, not too much like this.
She knows something. She did something to that.
See this 91 when they talk, when I think say this one still get sense.
If nothing happens to the boy, what warrants them to call the nurse? Why call for the nurse to come home? If Mohbad get injured at the show, why wasn't he taken to the hospital? How come we didn't see any video or anything? Mohbad grew up in Ikorodu. He had a show in Ikorodu, and you think Mohbad will get hurt in Ikorodu and the Ikorodu boys will not do anything?
Are we still on this one?
Boss man, come on. What is Wunmi hiding? What is she hiding? What did she do to Mohbad in the house after the boy got back from the show?
Ask the people that is in their house now.
What makes her call the nurse?
Since Wunmi has refused, after us, why do you think Wunmi will tell you?
She needs to come out and tell us.
Since you said Wunmi is responsible for the buying of Mohbad, I agree.
And at this point, she doesn't even need to come out anymore. With everything that is happening underneath now, don't worry.
So why do you think she will tell you? She will not tell you now. Maybe she will protect herself.
Everything is coming out soon.
That makes her a smart person.
Wunmi, we're coming for you.
She's not foolish. So ask the other people that is in the house to tell you what Wunmi did. Shey there are 15 people living in that house.
So now, I like I said,
So ask the other people. That is how you should show that you are really smart. You are using your dumb brain.
there's a lot of it's just that it seems there are a lot of the governments, they're not helping out at all.
Go and ask the other people. Not asking the person who committed the crime to come and implicate herself again.
The police are really frustrating.
Does it make sense?
We're actually frustrating them too as well.
Omo, even my 6 years old pikin self can even decode this.
All right, but they are not doing their jobs. The police are not doing their job at all. You can see the body language of the police right from the first contemporary,
To say, don't ask the person who you think committed the crime. Go and ask the other people in the house. After all, una say Wunmi, they fight for hours.
I mean, during the
For 2 hours they were fighting.
press release of, I mean, press conference of the police, contemporarily speech of the police, or what's it called, police statement that says that Mohbad bled profusely.
Wow. I don't say people fool like this, sha. Just take English accent, they deceive una. So I can't talk on talk finish on for nose.
And till now, it's almost a year now. They have not done any proper forensics on to the house of Mohbad, to the vehicle of Mohbad.
Una go follow am.
I mean, the driver's, the rental car.
The rental car that was in the police station for a very long time.
They've not done that. They're supposed to do proper full forensic. They have not done that.
The rental car that was in the police station for a very long time.
So because they know that by the time they do this, they're going to be it's likely they're going to find
Only una na police, only una detective, only una judge, only una lawyer,
Excuse me, can I
a lot of
only una prosecutor, una
say something, please?
Go ahead, please.
Yeah, I want to continue what you're saying.
what do they call that? Toxicologist sef, una be. Yeah.
Because I've had
That's why this case no go get head.
conversation with Wunmi supporters, and I asked them, why did Wunmi employ San Falana?
Jack of all trades, master of none.
And they said because they want San Falana to write petition for the commissioner of police so they can do thoroughly investigation.
Hey, are we going back? Abi we dey go forward? I don't know.
Because I want to add to what you said. Then I said, can you give me the investigation that the police have done?
Wahala do. Wahala, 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 wahala.
And they talk about the press conference, about Mohbad bleed profusely.
Thank you for whoever is clicking the love on YouTube.
And I said, okay.
God bless you, bro. God bless you.
Apart from that, what else have they come out and tell the whole world or the public that this is part of the investigation they have?
I beg, help me click the love. This kind of wahala, not too much like this. Somebody write for you, say, I don't believe Muyiwa even knows Mohbad. Of course, he doesn't know Mohbad now.
They cannot answer it. So if Wunmi employ, what's his name, Mr. Falana, to write petition for to these people, Commissioner of Police, for thoroughly investigation.
Una go write petition, tire. And when they pay una no dey even dey write petition against the people when they the house when Mohbad buy you.
There's something that we need to be calling out all these police officer or the whoever the prosecutors, because if prosecutors, if they are doing their job, we are not going to be contribute any money on GoFundMe or Access Bank,
Now Mama Mohbad, na what petition Mama Mohbad now they hear since. Eh? Wahala. Wahala. Abeg help me like and share, bro. Make I come up for here, make I for no dey talk.
because they're supposed to be
Bro. Enjoy the analysis of Boss Man.
the one standing for Mohbad. And whoever they arrest as suspect, they have to get the lawyer by themselves.
Wahala.
The Lagos State prosecutor supposed to stand for Mohbad. But it's another way round. But all that, you know what I always said? I know that we are going to get the justice. I don't care if it is 10 years. I always prepare my mind. I always tell people, don't be anxious that, oh, we have to get the justice this year. It cannot be possible with this corona inquest.
Prepare your mind for 5 years, then you won't be worried. Then it's like we are fighting the war.
As long as we don't relent, the boy will get
Exactly. Exactly. Like what the boss man said. Let me tell you something. This Lagos State government or all the politicians, because I will call them politicians. This is not about the police, because it's like they are the one that are tightening, holding their hands. So they Exactly, exactly.
Are being controlled. They're controlling.
But they know that they don't know how to do this case, how to sweep it under the carpet. It's already hooked them. So they are looking for the way. And let me tell you something. Anytime these supporters of Wunmi come to any platform, oh, but what Baba Mohbad is doing? What about your autopsy that you want to do? They want to hear information. That is the stupid thing the other side are doing before. Once you open your mouth and trying to say something, they're already waiting for us where we are coming, where we are going. I've seen the way they ask question. Then I said, okay, if Wunmi said this, that's fine. I agree with their lies. Instead of us to debunk their lies, we know that at the court or high court or coroner inquest, the legal team, Mohbad legal team will meet them there. We don't need to debunk their lies. Yes, it's true. We just say, yes, it's true. Because they want to know the next step. They want to hear what is coming out from our mouth. That is the way I see it when I'm having conversation with them, like, asking question.
Well, that's in the past now.
And
We've said a lot in the past, but now, right now, nobody is getting information from anywhere. Nothing is coming out anymore.
Okay.
Yeah, they don't need to know what's happening.
All right. So, like I said, I know the legal team are working. I know some people are actually mad right now because of the belief. You see, I don't know. Any information that the legal team wants the public to know is going to be coming out on the publication, on the newspaper, and we can actually. I'm actually going to see if the Mr. Mira could come up with. I don't know if he's going to accept that. I don't know. Like Zoom meetings with some set of people that you think if you have ideas, so you can maybe it's going to maybe give a day to listen to people's opinion on Zoom. I guess it doesn't. I'm very sure we want to have, and I know that the problem that we're having is that people still want to be recording thing, and that's not what it doesn't really want because we don't even know who is who.
But that's the reason why it doesn't need to come out to bring out any vital information or anything regarding the case going forward.
Yeah, it is just going to be for those that also want to contribute their ideas, like J4, I mean, just J4 Imole that want to, and this other guy, what's his name again, that want to give opinion, their own ideas and all stuff like that. So we can actually make things happen, and that's just the way it is. We can make things happen. It is. So for people that are actually thinking that just for awareness to prepare your mind, it's not going to be justice for Mohbad. The case of this case of justice for Mohbad, it's not going to come that easy. It might take 3 years, so we should get prepared for that. So don't be surprised. But we're only praying that we get justice early enough for that. So, and that's just what it is.
Bossman, can I say something? About Mr. Muyiwa going to have like a Zoom or team meeting with anybody.
I'm not just saying that. I'm not saying that
Mr. Muyiwa should not even, I know, I'm just saying something. Can I say my own opinion? He should not even say anything. Whoever wants to bring their opinion, they should just deliver it. He should not add to anything. He should just keep quiet because of recording.
No more.
Because of the recording. Like me now, okay, I want to give you some information, my opinion, what the legal team, whatever have to do.
I can submit my opinion, but I don't think Mr. Muyiwa doesn't have to add anything. He just kept quiet instead of whoever going to record and record his voice. This is what I'm trying to say. You want to bring your opinion, deliver your opinion, that's it. Because people are so dangerous now. I'm sorry to say this, especially we adults. You're on conference call, you'll be recording, like what you're going to use in future. That's my own submission.
Yeah, anyway, that is it. So it is what it is. It's like I said, it's just a suggestion if it's going to do that because a lot of people have been complaining, but they have to be, you have to come meet them in the middle, you know? You have to meet them in the middle. There's some people are, that's why they're coming here creating a lot of fracas and all stuff like that, and we can't continue to do that. So it is a suggestion, and if you think he likes it, he will do it. If he doesn't, like I said, I am not the one peddling the boat. He is the one that will rock it. And if you want think he want to do that, he will give it a try and see if it's going to work out. So it is what it is. It is what it is. Are we sure we're going to get justice? Yeah, it's possible that we get justice, but we have to work for it. And those are saying that Wunmi got the best lawyer and all stuff like that. I want you to know something right now today that number one, we're dealing with different set of people. Number one, you're dealing with the anti-justice of those that are supporting Wunmi. Number two, you're dealing with a man in the palace. You're dealing with the state. We're dealing with a man in the Pedra. You're dealing with a whole record label. You're dealing with people, even the police are not even supporting anything at all right. So these are the people that are actually sabotaging every effort.
Do Wunmi was the one that got the lawyer for herself? Do they even think she's the one that got the lawyer? Please.
I don't think we may get any best lawyer. There's nothing best in Falana.
Oh, yeah, no lawyer. Lawyer Falana wasn't employed by
Everybody is not. It was do I look at Falana record? What? How many? Is Falana is just lawyer Shitu is a criminal lawyer. Falana is not a criminal lawyer. I don't believe.
Thank you.
Falana for
I don't believe Falana is the best lawyer.
When it comes to criminal law, Falana cannot stand.
How many cases has he won? Let's go and see how many cases has he won.
Falana lost many cases last year.
So it's just like everybody just say Falana, Falana, Falana. A single lawyer, if he has a good case and they can talk more than Falana, I have a lot of evidence to back it up.
That's the thing.
We beat Falana hands down. It has nothing to do with being getting a best lawyer. It has everything to do with having your best, I mean, defense, have a good evidence and have a good backup. And let's see what Falana bring to the table and what you bring to the table. I'm not going to think Falana is the best lawyer.
That's why Falana is going down for it. He will.
And he has already went down. He has already gone down. Because everybody just looking at him as if he's the one trying to block justice for Mohbad. Because Falana knows Wunmi has, I won't say Wunmi is the one that killed Mohbad. Like I keep saying, I think they are fighting and it's an accident. Something must have happened that Wunmi is trying to hide.
Me, I'm saying it. She's the reason why Mohbad is not alive anymore. She is the reason. Because if she's
Now, I want to tell us something.
not involved,
For us to know something is that Falana is a very good lawyer. Shitu is not a bad lawyer as well because he his major is actually a criminal law, and this is his case. This is his more his case. Shitu is his major is a criminal lawyer, and he has been. Everybody knows that he's a dogged person, a lawyer. And he's good at his job. He currently is the lawyer of EFCC. Anything that has to do with criminal, that is where he belongs. That is his major. He can do better than Falana on this case. Falana is only here to defend Wunmi, and that's all. He doesn't care. So, and I'm telling you today that any door in Nigeria that Falana can open, Shitu can open the same door. The only thing that is here is that common enemy, and the police are not doing good job. So why is it that the police that we our police, Nigerian police are one of the best in Africa? Now they've not done proper forensic to the house of Mohbad and to the car. You think doesn't have not any political notion hands in it? Of course.
So we are dealing with a lot of principalities and power. That even okay, what okay, look at what they said at the Berekete. What the minister of Information said. He said the government told the police that the police, I mean, they took the, I mean, who said that? That is the PR of police. He said the governor of Lagos State have taken, they've taken, the state have taken the case of Mohbad from them. He did not give that to the government. So the police cannot really investigate into the Mohbad matter of Mohbad. It's not the government that is handling the case.
What? There was an incident I heard that happened in Osun State, I believe maybe last month or early this month. A guy died. Guess the first person that was arrested? Guess who? Just guess. The wife.
Oh, yeah.
They arrested the wife. They did the autopsy of the guy. They did forensic. And at the end of the day, they found out that the wife was actually involved. She was the one that asked one of his lovers, one of her lovers, to kill the guy. So if they can do that in Osun State, what makes Lagos State to be different? Is it not the same Nigerian police, Osun State Police, Lagos State Police? So what's the difference? Why is Mohbad case different? Why?
No, is that a question? Or I don't understand. Was that a question?
No, it's not. It's not a question. I'm just saying it's not a question.
Like I said, they're trying to give us, if you go through the CTC and all the, see, there's a lot of things that's actually happening, and I know that the legal team are actually handling some stuff as well. Like, there's the son, the new son, I mean, the lead son, I mean, the lead counsel of Baba Mohbad's lawyer, that they've said that they should bring in new evidences, I mean, new witnesses, even the old one, like Wunmi, but because probably because he missed the last corona inquest, so we hope that the next inquest is going to give it a fight again and also give tell the judge magistrate to consider to invite Wunmi, Mama Mohbad, DJ Bami, and Adura back to the inquest because he has one or two questions to ask them. Okay, so and that's just the way it is. So we can't say because he missed, the sun did not go down just one time does not mean that we have to just cut off his head and all stuff like that. No, I know that there are some people that are trying to spread that whatever. Oh, why this the sun did not go? People just trying to. They're always holding on to negativity, and we need to put that aside. We should give more rooms to mistakes, and then we talk about it because I believe that Mr. Miwa and all the others will have tried to let the son to know that okay, that we will need him at every inquest if it's not necessary, and that's just the way it is. So yes, ma'am.
Bossman, on that one, I won't blame SAN Shittu. I will blame the representative that didn't do a good job. The reason why I will blame the person is if they are sending you to, I mean, to go and represent, you have to ask your boss. If this question comes up, what are my backup that I need to present? He didn't ask and he didn't do his homework. You are a representative of a big firm, law firm, and you want to promote and you want people to recognize you and you want to be in the best position. You can as well do your own homework. The guy didn't do his homework, so the guy is, to me, that is the guy I will blame that is not fit to be in Lush and SAN Shittu's farm if you cannot do your homework.
I need to Shitu
If SAN Shittu, he could have just, all he has to do is the reason why they call all these people, he could have just go and do a research on them and put some jot, I mean, jot some notes down. That these are the reason. This is, I mean, he could have listened to what Spendy said at the last inquest and what Prime Boy said. That these are the new evidence that we want to bring. But they were asking him question. He wasn't doing anything. I'm not going to put everything on SAN Shittu. I'm going to put it on his representative. To me, that's the way I feel. I don't know about anybody else.
Anything that the representative also carries the SAN Shittu because SAN Shittu is the one that's supposed to be at the inquest, and he was the one that knows that okay, if he's not going to be there, he should be able to put on someone that is actually capable, that's going to actually act just like him.
But the person that went there to represent him did not do enough job, according to those that went there. And they said that no, he didn't do it. So SAN Shittu should be responsible for that because he's supposed to train to brief that guy or the representative to be able to stand and write questions because the guy even though is he act because the way we when they asked him a question, the way he responded, he did not he had like he did not even have any idea of how many people are living in the house or how the house looks like. So and that's just the way. So she should be blamed for that. But because of that, shouldn't mean that we should not like, oh, we need another lawyer, we need another lawyer, or they are not doing the job. It's just one day, one time that they missed the coroner inquest. That doesn't mean that we should throw him away. And that's just the way it is. So the next coroner inquest, I believe that is going to do the needful, and that's just the way it is.
Bossman, in the comment section, someone said they heard Baba was at Brekete today.
I'm not aware of that. Oh.
I'm not aware either. So
I'm not aware of that. So you see now, if it actually happens that he's a Brekete, you see that I don't know anything. So those people that say that Bossman is member of the legal team, I'm not aware of things. You guys are some people are the one peddling you lies because they just want to be they're hungry because they did not have any information, and that's just the way it is. So it is what it is. We're gonna get justice, but we just have to abide by the rules. But it is what it is. What I'm trying to say in essence is that just know that we're actually fighting against principalities and power. It's not easy. This is Nigeria. The law of America is totally different from Nigeria. If you are in Nigeria, you know this is Nigeria. Like I said, if they could deal with Omoyele Sowore, with the Sahara reporters, with all his friends in the United States and all stuff like that, Buhari government dealt with him. They held him down for more than 6 years. And he just won the case and he was able to reunite with his family maybe 3 or 4 months ago. And that's just the way it is. This is Nigeria. All right. So you have to, even though you do you know how much they're trying to frustrate us? If I ask, that's why I keep saying that some of the people that are saying that the lawyer, the legal team are not doing anything. I saw African TV here the other time. I was expecting him that he's going to send in a I mean request or to engage me, but he did not. He left. He didn't. So some of you that always think that, oh, you know everything, you don't understand. Okay, come, let's engage, let's rub minds, let's do this thing because some of the things that you guys are talking about, they've done it. They say, okay, I'm aware that they've written at least five petitions 3 months ago. 3 months ago, they've settled three. They've settled the written and a petition, five petitions, even before the palace petition Baba Mohbad, and they're able to do Baba Mohbad's I mean the palace petition. They did not do the one for us. So when they saw that, okay, they did not do that, they kept on revisiting the petition thing. When they saw that it was blocked, they took it out from the another that department. They went to another department. As at 3 weeks ago, I was told that at least two out of five have been approved. I'm still expecting them to do action right now. I do not know what is going on right now because they're supposed to have done something. So everything is just slow. They're trying to frustrate everything, but I know that they've complained to the right channel regarding to what has been going on or the treatment of the police so far. So if they try other means and they say they did not do that, they will come out to the public to let the public, because the public is going to be the last resort. To let them know that, yeah, you guys come and scream against the whatever, to let you people know that, okay, these are the things they do not do. But let the legal team explore every channel to make sure that to checkmate the police to make sure that they are doing the job. So we shouldn't just come easy. This is an homicide case. So it's not just easy for you to just get justice like that. The government, the people are also giving a fight. The people that are shielding Wunmi, they're also giving a fight, and they are powerful people. You guys have idea of what we are talking about now. And that's it. And this is Nigeria. Always put Nigeria in that our thinking, our mind, to let them know this is Nigeria. There's no law here. But we can fight it, and that's just the way it is. So the legal team are working. They're just any information that they need to get to the public, they will let you guys know, and that's just the way it is.
African TV, since you're welcome back. Do you want to come up? You want to engage before I round up?
Bossman, I'm going to take my leave now. Thank you.
All right, all right, all right, man. All right, thanks for coming.
Thank you. Thank you. TB Kenny, 8070. Bye, guys.
All right. So it is what it is. So anyone that thinks that the legal team are not doing the best, you can come up here and let us have a let's rub minds. There's nothing bad about it. We have to be respectful and respect is reciprocal. You can rub minds. So if you think they're not doing the best, or you have better idea, you can come and engage. And let me see. I guess okay. Yes, they might actually be here listening. I know that there was a time that Mr. Mira was here with his other account and I was listening. I guess it's gone now. I know that someone here is also listening too. So if you think you would love to engage, or you think the legal team are not doing what they're supposed to do, and you have a better idea, you can come up here and let us talk. Rather than ranting, you can engage me. And then, oh, okay, African TV, I got you. All right. So it is what it is. So that recording that they said Sikat, that C is it Sikat? Is it T Black? I be C Black did. I guess I would love to have my hands on that
Yes, C Black and the music and his own.
recording and play.
There's a word. It says something in his own song.
Yeah.
Yeah, I think, yeah.
No.
Because there's a lot of message you can, when you listen, you see, you can digest it. Because he mentioned Mohbad and Bella, relating to some quarrel or something like that. And then we want to know maybe he's the one that talking to Sam Larry. When you compare the voice when he was doing the interview and the voice of the person talking to Sam Larry as well. If you can do that.
Okay, can you hear me?
Yeah?
Okay, I just want to know. So like I said, I would love to see the lead San Shitu, prosecute the lawyer of Mohbad, the lawyer of Mohbad, and I will say it again and again and again. I would love to see SAN Shittu prosecute the lawyer of Mohbad. Like I said, I'm saying this in one or two platforms.
Yeah, because everything is about that lawyer.
Yes.
It's been coming out everywhere.
So yeah, in the CTC,
And I think yeah, go on.
in the CTC, according to the Wumi said they asked Wumi that when did Mohbad died? And she said Mohbad died something around 3 p.m. So now, according to me, I decided to help her out since she sounded like she was not even aware of the time that Mohbad pied, the exact time he pied. He says something sometime around 3 p.m. Okay, so I decided to give her 2 hours earlier, which is going to be 1 p.m., and then 2 hours backward, it's going to be 5 p.m. So, and I said, okay, according to my own story, I said, okay, let's help her out that Mohbad pipe between 1 p.m. to 5 p.m. So you guys took Mohbad back home. They took Mohbad back home. All right. So when they took Mohbad back home, and according to Baba Mohbad in the CTC, Baba Mohbad said he arrived at the house around 10:30 p.m. So there was no record of the time that the lawyer of Mohbad, Baba Mohbad said when he got to the house, he met over 100 of people in the house, including Zlatan, the lawyer, the Alafa, Davido's representative. Now, this is where I'm talking about right now. This is where I'm going to. So now, there was no record of the time of the arrival of Mohbad's lawyer. And we all know that Mohbad's lawyer, he should be Protecting Mohbad lives, his life and death of Mohbad. So what are the things did he do? What step did they do when they got to the house? What time did they call him? What time did they get to the venue of Mohbad's house? When you got to the Mohbad's house at 10:30 p.m. and Mohbad passed around between 1 p.m. to 5 p.m., but Wunmi said 3 something p.m., sometime 3 p.m., but I said between 1 p.m. to 5 p.m. That means that Baba Mohbad arrived at the house at 10:30 p.m. That means 5 hours, 30 minutes after Baba Mohbad got to the house, he met the lawyer of Mohbad in the house. So what did the lawyer of the Mohbad did, seeing Mohbad laying in the state? Did he ask questions on what happened to my client? Did he ask questions? Did he go to the room? If Baba Mohbad said that he saw blood, did he so go to the room to investigate according to a learned person supposed to do?
Guys, I'm sorry.
The lawyer of Mohbad.
Please bear with me.
Did he ask questions?
I want to restart it because it's 2.5 hours going to 3 hours.
What made him to come to the house? What was he doing prior to the time that Baba Mohbad arrived at the house?
Please.
What was he doing with them?
I'm just going to stop it and restart. It's going to be quick.
Did he, this is where I'm going to now.
Just one second. So help me click the like button while I do that, okay?
Why didn't he advise these people
I'm here. Don't go away.
if they got a doctor's report
Please come back.